ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، وأفضل الصلاة وأتم التسليم على المبعوث رحمة للعالمين، نبينا وحبيبنا محمد وعلى آله وصحبه ومن صار على نهجهم إلى يوم الدين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Agbé títóbi fún Ọlọ́run. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba elétò tí máa ń tò gbogbo nǹkan bó ti ṣe fẹ́, ọba tó ní àkókò tó sì máa ń tò àkókò kọ̀ọ̀kan bó ti ṣe fẹ́. A wà nínú ìkan nínú àwọn àkókò tó ṣe pé fi ní àlùbáríkà jù náà ní oṣù Ramadan. A ní nǹkan kan ju pé ká dú ọpẹ́ fún Ọlọ́run ọba lọ la fi bẹ̀rẹ̀ pé AlhamduliLlahi rabbil alamin. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run náà. Àwa náà ní léṣì, àwa náà tún ní lónìí. Ọpẹ́ ni fún Ọlọ́run. A tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún olólùfẹ́ wa, aṣíwájú wa, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, fún àwọn ará ilé rẹ̀, àwọn sàhábà rẹ̀, fi wá kárí gbogbo wa tí Ọlọ́run ní ká wà lórí ìlànà wọn tá ń tẹ̀lé súnà wọn lọ fi dijọ́ kẹyìn. Akíra wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, níbi tí ẹnìkọ̀ọ̀kan wa wà tá ti ń jàǹfààní Sunna TV Yorùbá. Àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run kó máa wà pẹ̀lú ra. A kí wa pàtàkì jùlọ fún oṣù Ramadan tí a wà nù rẹ̀ yìí, oṣù albarka, oṣù àánú, oṣù àforíjì, oṣù Alquran, oṣù gbígbàdúrà ni. Àwa bẹ̀ Ọlọ́run ọba, Ọlọ́run má ṣe gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. A tọrọ fún iléeṣẹ́ wa Sunna TV Yorùbá, àti ń ṣàdúrà bọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n oṣù tá a wà yìí, oṣù gbígbàdúrà ni, tá a tún gbẹ́dọ̀ lékún àdúrà yìí. Gbogbo bí a bá ṣe wí fún Ọlọ́run, bá a ṣe kéré mọ́ yìí, a bẹ̀ Ọlọ́run, Ọlọ́run má ṣe ṣàlékún àlùbáríkà iléeṣẹ́ náà. Iléeṣẹ́ náà, Ọlọ́run jẹ́ máa dàgbà sí, jẹ́ máa lòkè sí ni. Láti ibi tó ti bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn ọ̀gá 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 fi wá débi tó dé, a bẹ̀ Ọlọ́run fún ẹnì kọ̀ọ̀kan wọn. Ọlọ́run má ṣe bá ní san wọ́n lẹ́san rẹ̀ o. A tọrọ fún àwọn olóòtú wa, Dr. wa Abdulrahim Shitu Thani, Ọlọ́run kó bá ní wà pẹ̀lú wọn. A tọrọ fún gbogbo àwọn ọmọ ìyá tó ṣe pé àwọn ni wọ́n wà ń dí ètò yìí ní òfin yẹgẹ lọ́sàn-án lóru, àwọn náà ni. Ọlọ́run lọ́ba ẹlẹ́san, Ọlọ́run bá ní san wọ́n lẹ́san rẹ̀ o. Gbogbo wa náà tí a wá ń jòkó tá à ń wo Sunna TV Yorùbá, Ọlọ́run má ṣe dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Àwa ní lénìí lórí ètò kan tó pàtàkì púpọ̀, ṣùgbọ́n kí n tó máa lọ, èmi nìkan kọ́ mo wà ní jòkó ń bí.
Ń bẹ pẹ̀lú ìkan nínú àwọn àfáà wa, àwọn ẹni ọ̀wọ̀ wa, àwọn alápọ̀nlé wa tí gbogbo wa ti mọ̀ lórí ètò yìí. A sì mọ̀ wọ́n nígboro Àjàṣẹ́, a mọ̀ wọ́n nílùú Kétu, a mọ̀ wọ́n nílùú Kútọ́nù, a mọ̀ wọ́n káàkiri pẹ̀lú gbìyànjú wọn. Wọ́n tíráì púpọ̀ fún ẹ̀sìn Islam. Àwọn ni àwọn sheikh wa, Sheikh Abdul Muhaimin Sanusi, Ọlọ́run kó járí wọn pẹ́. Á tọrọ lọ́dọ̀ àwọn àfáà wa pé kí wọ́n sálámà sáwọn ará ilé, kí wọ́n gbọ́ ohùn wọn. Falyatafaddal mashkura.
Bismillah, alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa man walahum bi ihsan ila yawmiddin. Ayyuhal mustami'un al-kiram, a kí gbogbo àwọn olólùfẹ́ Sunna TV Yorùbá ní gbogbo ibikíbi tí a ti wà, tí a ti ń jàǹfààní ọ̀kan òjọ̀kan ètò tí wọ́n mú wá fún wa. A kíra wa ní kíkí Islam tí ó sí kíkí kan tí ó tún tó nínú àwọn kíkí tá ń kíra wa láyé, tó kún fún ìkẹ́, àánú, ìgẹ̀, ìbùkún láti ọ̀dọ̀ Ọlọ́run Ọba, pàtàkì lọ nínú àkókò ọ̀wọ̀ tí a wà yìí tí Dr. ṣàlàyé fún wa nínú oṣù Ramadan. A kíra wa ní kíkí ọlá kíkí ọlá pé assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. A kí àwọn àfáà wa púpọ̀. Àkọlé ètò wa tòní náà ni asahabul azar. Àwọn kan bẹ tó ṣe pé Ọlọ́run Ọba gbà láyè níbi àwẹ̀ gbígbà pé tó ẹ̀yin, mo yọ̀ǹda fún yín pé ẹ má gba àwẹ̀, a gbà yín láyè kẹ́ ẹ jẹun. Ń bẹ bẹ́ẹ̀ nínú ṣẹ̀ríà inú Islam tí fi yé wa pé ẹ̀sìn wa yìí ẹ̀sìn kan ni tó ṣe pé àánú pọ̀ nínú rẹ̀, kò sí líle nínú ẹ̀sìn Islam. Ọlọ́run Ọba gbà wá láyè ó pọ̀, ó wo bẹ́nì kọ̀ọ̀kan bó ṣe lágbára mọ́ ló ṣe pa á láṣẹ. Ó yẹ ká mọ̀ àwọn ta ni Ọlọ́run Ọba gbà láyè pé tó ẹ̀yin ẹ lè jẹun nínú àwẹ̀, kí wá ní ìdájọ́ wọn? Ó yẹ ká sọ̀rọ̀ nípa rẹ̀. Kó tó di pé a bẹ̀rẹ̀ sí ka àwọn tí Ọlọ́run gbà láyè wọ̀nyí, ó yẹ ká mọ̀ pàtàkì nǹkan kan tó ṣe kókó. Kínníkínní yìí náà ni pé dáadáa tí ń bẹ fún ẹ̀sìn Islam, àánú tí ń bẹ nínú àwọn òfin tí Ọlọ́run Ọba gbé kalẹ̀. Á tọrọ lọ́dọ̀ àwọn ustaz wa pé tó ẹ̀sìn Islam ṣẹ́sìn tó rọrùn ni àbẹ́sìn tó le ni? Àwẹ̀ yìí ǹjẹ́ Ọlọ́run Ọba tún gbà wá láyè ń bẹ? Bẹ́ẹ̀ ni àwọn ìjọsìn míì, ǹjẹ́ Ọlọ́run Ọba ó tún fàyè ńlẹ̀ tó fi ṣàánú àwọn ẹ̀dá? Nítorí pé Ọlọ́run Ọba ọba aláàánú ni. A lọ sọ́dọ̀ àwọn ustaz wa, wọ́n ó bá wa sọ díẹ̀ ní abẹ́ ìbéèrè tí a béèrè yìí.
A dúpẹ́ fún Ọlọ́run, a tún padà tọrọ kẹ́ àti ìgẹ̀ fún Anabi wa Muhammad tí Ọlọ́run bá ó fi Islam tó fi rán sí wa.
Sallallahu alayhi wa sallam.
A kí Dr. wa Ishaq Akani lórí gbólóhùn ìtìsíwájú wọn nípa ètò tí ó gbé wá síbí. Òun náà ni àwọn kan tí Ọlọ́run bá ó ṣe ìdẹ̀kùn fún nínú ààwẹ̀ tó ṣe ní ọ̀rọ̀ yẹn fún wa pé kí a gbà. Ṣùgbọ́n kí a tó lọ bẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé kí ni àkíyèsí wa nípa òfin Islam lórí gbogbo ohun tó jẹ́ ìbádà tó gbé kalẹ̀ fún wa pé kí a máa ṣe. Ó le koko mọ́ wa ni àbí ó wo àwọn kan nínú wa tó já sí pé tí òfin yìí bá ti ṣẹlẹ̀, gbogbo wa kọ́ la fẹ́ wà lórí eré ìpele kan náà níbi òfin Ọlọ́run. Ṣó wo òye sáwọn náà ni ó fi fún àwọn náà lófin tiwọn lọ́tọ̀, àbí ó sọ pé àtẹnitára ò yá, àtẹnitára yá, àtẹni tó lè ṣe, àtẹni tí ò lè ṣe, àtẹni tó lágbà, àtẹni tí ò lágbà, ẹ sá ṣe bí mo ṣe fẹ́ kẹ́ ṣe, bẹ́ẹ̀ ni kẹ́ ṣe, ṣé bẹ́ẹ̀ ni Islam wà nínú àwọn òfin ẹni àbí bẹ́ẹ̀ kọ́? Èsì wa lórí ohun tí Alukurani ó júwe fún wa àti tí Sunna Anabi Muhammad tá a rí kà nínú Sunna Anabi Muhammad àti àwọn ọ̀rọ̀ tí àwọn afa sọ nípa òfin Islam, òun náà ni pé ad-dinul islami dinu yusur.
Allahu akbar.
Ẹ̀sìn wa, ẹ̀sìn Islam, ẹ̀sìn kan tó rọrùn ni tí a lè rí ìrọ̀rùn ẹ̀ nínú ẹ̀sìn kan.
Ẹ̀sìn kan tí ó ń bójú wo ìrọ̀rùn àwọn ẹrú Ọlọ́run tọ́nà bá pa láṣẹ pé kí wọ́n sin ẹ̀sìn náà ni.
Masha Allah.
Ó ń fòye sí gbogbo òfin ẹ̀ tí ó fi kọ́ wa lọ́rùn, kò lé koko mọ́ wa. Kódà a fẹ́ sọ pé ohun tó rọrùn jù nínú ìbádà náà lọ́lọ́run bá ṣe fún wa ní Islam.
Masha Allah.
Tá bá fẹ́ gbé àwọn ọ̀rọ̀ Ọlọ́run kalẹ̀, kábàá sí fúyé, kábàá sí wádìí nípa gbogbo àwọn àyà nínú Al-Qur'an tọ́lọ́run fi sọ̀rọ̀ nípa rírọ̀rùn ẹ̀sìn, bó ṣe rọrùn fún wa, kì í ṣe 10, kì í ṣe 12, ó pọ̀ jù. Àwọn àyà tó sọ̀rọ̀ nípa ìrọ̀rùn Islam, ìrọ̀rùn tọ́lọ́run fi sínú Islam fún wa, ó ti pọ̀ jù. Tá bá tó wá lọ gbé nínú súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ohun tí Ànábì wa Muhammad sọ nípa ẹ̀sìn, tá bá tó wá wò nínú wàkín tá ń pè ní pé pratique wa àti tí bá ṣe ń ṣẹ̀sìn náà sí, tá àti ẹ̀ka ka àyà Quran, tá a sì ka súnà Ànábì wa Muhammad, ká wo báwa náà ṣe ń ṣẹ̀sìn náà àti gbogbo ohun tí ń bẹ nínú ẹ̀sìn náà, fi wọn àwọn ẹ̀sìn kan tó ti ṣíwájú ẹ̀, a rí i pé Islam ló fi ń rọrùn jù.
Allah. Wa ma ja'ala alaykum fi ddini min haraj.
Ọlọ́run ṣàlàyé fún wa pé wa ma ja'ala alaykum fi ddini min haraj. Èmi Ọlọ́run bá tí mo ṣe Islam ní òfin fún yín, mi fi nǹkan tó ní lára síbẹ̀ fún yín.
Masha Allah.
Nínú àwọn àyà yẹn, ọ̀kan ni dòkítọ́rù ká yẹn. Ọlọ́run níbomi ó ní wala taqtulu anfusakum inna Allaha kana bikum Rahima. Ẹ má ṣe fọwọ́ ara yín fi para yín.
Yuridu Allahu bikumul yusra.
Kódà nínú àyà àwẹ̀ tọ́lọ́run bá fi fún wa lófin àwẹ̀, nígbà tí ń ka lọ tí ń ka lọ, ó ní yuridu Allahu bikumul yusra wala yuridu bikumul usra.
Masha Allah.
Bẹ́ẹ̀ ó pọ̀ jù nínú àwọn àyà Al-Qur'an tí Ọlọ́run bá fi bá wa sọ̀rọ̀, tí ń ṣàlàyé fún wa pé wala yukallifullahu nafsan illa wus'aha. Kò sí nǹkan kan tí a fi bọ ẹ̀mí kan lọ́rùn ní nǹkan tí ò lè ṣe, tí ò ní kápá sí. Gbogbo ohun tá a ṣe lófin fẹ́nìkọ̀ọ̀kan wa, á rí i pé ohun tó rọ̀ ọ́ lọ́rùn tó lè ṣe náà la ní kó ṣe. A lè sọ fún ẹrú kan nínú àwọn ẹrú wa pé ṣe ohun tí a fún ẹ ní agbára àti ṣe, ohun tí ó wà lódùn agbára tó ní ní Islam pa wá láṣẹ láti ṣe. Tá bá wọnú súnà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, a tún rí ogunlọ́gọ̀ ọ̀gọ̀rọ̀ nínú ọ̀rọ̀ Ànábì Muhammad tí ń pè wá sí àkíyèsí àti àwọn àpèjúwe àwọn sàábé tí wọ́n fẹ́ ṣe àgbèrè, àwọn kan nínú àwọn mùsùlùmí àná tí wọ́n nífẹ̀ẹ́ sọ́lọ́run tó pé àwọn fẹ́ ṣẹ̀sìn, àwọn fẹ́ ṣe ẹ̀sìn kọjá bí Ànábì fi júwe fún wọn. Ànábì ó dá wọn padà sẹ́yìn pé ẹ̀sìn yìí kì í ṣe ẹ̀sìn kan tó le.
Faman ragiba an sunnati
falaysa minni. Ẹni sìn ó ní ad-dinu yusr.
Bẹ́ẹ̀ni.
Wala yushadu hadha ad-din ahad illa galaba. Ẹni ẹ̀sìn yìí ẹ̀sìn tó rọrùn ni. Ẹnìkan wà ń sọ pé mi ń ṣẹ̀sìn náà ju bó ṣe yẹ lọ, àfi kó jẹ kó ṣàbòsí, kó ṣàbámọ̀ fún rẹ̀. Ẹ̀sìn yẹn ẹ̀sìn kan tó rọrùn ni. Ànábì wa ní la darara wala dirar. Kò sí ìnira kan tí ó ń bẹ nínú Islam.
Kọ́dà àwọn àfáà tó jẹ́ ó yá pé al-mashaqqatu tajlibu
taysir nam nínú àwọn àfáà ní usul qawaid fiqhiyya, wọ́n ní gbogbo bí tá bá ti rí ìnira nínú ẹ̀sìn wa ni o, nínú ìṣesí wa ni o, tá bá ti rí pé ìnira wà ń bí, ẹ ti máa rí lẹ́ẹ̀kan náà pé ìrọ̀rùn á wá ọ̀nà àbáyọ síbẹ̀. Á wá gbogbo ohun tó bá ti jẹ́ ìrọ̀rùn á wá ọ̀nà àbáyọ síbẹ̀. Kódà onú ẹ̀ náà sọ pé ad-dararu yuzal.
Bẹ́ẹ̀ni, ad-dararu yuzal.
Yuzal gbogbo bí kíbi tá bá ti rí dọ́rà, tá bá ti rí ìnira kan, ẹ rí pé Islam dúró, ẹ̀sìn Islam dúró láti yọ ìnira yẹn kúrò, kó gbé ìrọ̀rùn síbẹ̀.
Wọ́n tó fi kún pé ad-dararu madfu'un shar'an.
Naam, shar'an nínú ẹ̀sìn wa, gbogbo kíbi tá bá ti rí ìnira tí fẹ́ ń kọ́dé wa, tí ń bá wa wọ̀ jàkadì nínú ẹ̀sìn wa, dandan ni Islam pa wá láṣẹ, òfin Islam pa wá láṣẹ pé ká yọ ìnira ní kúrò, ká fi rí ọ̀nà lọ láti lè ṣe ohun tí a fẹ́ ṣe. Tá bá fẹ́ máa sọ nípa madahir at-tasamuh wa madahir al-yusr fi din Islam, ó ti pọ̀jù nínú gbogbo ìbádà kọ̀ọ̀kan, ó ti pọ̀jù. Tá a bá gbé ìrun kalẹ̀ nísìn, ká mú hadith kan lápèjúwe tánàbí sọ fún wa, ó ní salli qa'iman.
Bẹ́ẹ̀ni.
Ànábì sọ fún wa, ó ní salli qa'iman. Gbẹ̀ngbà tó máa lọ wàkúmù lillahi qanitin, lọ́lọ́ba sọ náà ẹ dúró déédéé tẹ́ bá fẹ́ kírun bí mo ṣe dá yín kẹ́ dúró dọ́gbadọ́gba. Ànábì wa ń ṣàlàyé fún wa pé bọ́lá ṣe sọ pé ká dúró dọ́gbadọ́gba, kì í ṣe gbogbo náà ni a lè dúró ní òdiwọ̀n kan náà. A máa rí àwọn kan tó yẹ pé ìdúró déédéé yìí bá ṣe lè dúró sàn kò rọrùn fẹ́ lómi.
Àlàáfíà náà
àlàáfíà ò ní bákan náà. Ànábì ń ṣàlàyé fún wa ní ọ̀rọ̀ yìí pé tòun ti bẹ́ẹ̀ náà, salli qa'iman fa in lam tastati fa qa'idan. Dìde kó kírun dúró déédéé, tó o bá lè kí ǹjẹ́ jókòó. Fa in lam tastati, tó bá tún ìjókòó náà bá tún bá gbóró fún ẹ, ó gbóró ẹ láti jó tí ó rọrùn fún ẹ láti jókòó fi kírun, fala jamb. Ànábì ní jẹ́ wà ní bó ṣe wà ní dùbúlẹ̀ kò kí. Tó o bá tún á lè ṣe bákan bákan, àjẹ́ máa fi ẹ̀mí fi kí. Ẹni pé gbogbo kíní ó ń tọ́ka sí àánú Islam. Ẹ bá wo nínú hajj lápèjúwe, ẹni tí ò bá pẹran lápèjúwe, tí ò rí àǹfààní àti pẹran nínú àsìkò hajj, Islam sọ fún pé kó gbàwẹ̀. Àwẹ̀ náà àti gbàwẹ̀ lásìkò hajj, àwẹ̀ 7, Àbí mélòó ni wọ́n ní ká gbà?
Naam.
Ẹni sìn láti gbàwẹ̀ nínú àsìkò hajj, lásìkò movement hajj, ẹni pé ó nira. Ọlọ́run bá ṣe mọ̀rọ̀ àtò hajj tí ò sí nílùú ẹ̀, nínú òrùrù, nínú embouteillage, Ọlọ́run á ṣe mọ̀rọ̀ àtò àsìkò yẹn. Ó ní pé ah, tá a bá ní kó gbàwẹ̀ gbogbo méjèèjì ń bẹ̀ nísìn, wàhálà la fẹ́ kó bá.
Wàhálà ni.
Ǹjẹ́ gba díẹ̀ kan ní Maka, tó bá padà dé lọ́dọ̀ àwọn yẹn, ó ti farabalẹ̀, ǹjẹ́ wàá gbà kan bẹ̀? Gbogbo eléyìí náà nínú yusru Islam.
Allahu Akbar, Allahu Akbar.
Ẹni sìn tá a bá bọ́ sínú ohun tó tá a kọ́kọ́ máa ń ṣe kó tó kan irun náà ní àlùwàlá.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí, kì í ṣe gbogbo ìgbà náà lè fi omi ṣe àlàlá. Ẹlòmíì wà, egbò wà lára ẹ̀, egbò yẹn ò lè jẹ́ kí omi ò gbọ́dọ̀ kan egbò yẹn, tó pé omi ó wálẹ̀, ó fẹ́ ṣàlàlá. Tó bá já sí pé Ọlọ́run bá sọ pé ó dà pé àlùwàlá náà, omi náà ni kò fi ṣe by force, kí la fẹ́ ṣe fọlọ́run?
Kò sún tá a ṣe.
Kò sí sáṣe. Ọlọ́run wa ní tó bá rí bẹ́ẹ̀, Tòun ti bẹ́ẹ̀, tí ẹ bá ń bẹ̀rù àti lo omi, ẹ rómi, ẹ ti lo omi àjẹ, tí omi yẹn ó bá kó ìnira bá yín, ẹ jẹ́ ẹ fomi nílẹ̀.
Àmọ́ tòun ti bẹ́ẹ̀. Ẹ má para yín.
Ẹ má para yín. Ẹ rí sí, ẹ wá ṣe tàyámọ̀ tó pé ẹ mú yẹ̀pẹ̀ tó mọ́ kẹ́ fi ṣe, kódà ó ti dúró nídùú omi.
Allahu Akbar. Allahu Akbar.
Àbomi ibi tómi wà ó pẹ́ sí yín, ẹ rómi. Àwọn nǹkan bẹ́ẹ̀ lóríṣiríṣi tó yẹ pé ó ti pọ̀ jù nínú Islam tó yẹ pé a lè a lè máa kà á tán.
Allahu Akbar. Ó ti pọ̀ jù nínú Islam, ó ti pọ̀ jù. Kódà Tá a bá dúró lórí ìrun ẹnìkan, mo rò pé nǹkan pọ̀ ń bẹ.
Naam.
Lápèjúwe, ẹni tó ṣe pé ìrun tá à ń kí ní mẹ́rin, tó bá di pé a fẹ́ rìnrìn àjò, ó tún fàyè ńlẹ̀ fún wa pé Ó ní mẹ́rin, ó di méjì.
Naam. Naam naam. Pé ká ṣe kọ́sùrù. Ó di méjì dáadáa báyìí.
Ẹ wo rahma.
Dáadáa, ó dáadáa.
Kí ló dá ẹ̀sìn olódà tó ẹ̀sìn ni?
Wàláhi. Wàláhi.
Tó a dúpẹ́ lọ́dọ̀ yín púpọ̀, Sheikh, lórí gbogbo àwọn àlàyé tí ẹ fún wa nípa ọlá tí ń bẹ fún ẹ̀sìn yìí, tó ṣe pé kì í ṣe ẹ̀sìn kan tó lé, ẹ̀sìn tó rọrùn ni, tó sì mú rọrùn wá púpọ̀.
Wàláhi, wàláhi.
Inú rọrùn tó mú wá náà ni àkọlé ìjókòó wa ti àárọ̀ yìí. Tó a dúpẹ́ púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run má ṣàfi ẹ̀sìn náà fi rọ̀ wá lọ́rùn jù báyìí lọ.
Allahumma amin.
Gẹ́gẹ́ bí àkọlé ìjókòó wa náà ni àwọn tó ṣe pé Ọlọ́run ọba ṣe àmójúkúrò fún, tó gbà wọ́n láàyè pé ẹ̀yin, mo yọ̀ǹda fún yín pé kẹ́ má gba àwẹ̀. Ǹjẹ́ ẹ lè ka mélòó kan fún wa nínú àwọn tó ṣe pé Ọlọ́run ọba yọ̀ǹda nǹkan bẹ́ẹ̀ fún, kó tó di pé á bẹ̀rẹ̀ sí fọ́ sí wẹ́wẹ́?
Ah, doctor, wọ́n pọ̀ o.
Naam. Allahu
Wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀. Àwọn ni wọ́n ń pè ní àwọn ashabul andhar.
Naam.
Àwọn tó ní làlúrí, tí wọ́n ní ìdíwọ́, ẹ̀rín sìn, wọn ò sí lórí òdiwọ̀n tó pé, wọn ò sí wọn lórí òṣùwọ̀n tó pé tí wọ́n lè fi gba àwẹ̀.
Naam. Allah. Àwẹ̀.
Wọ́n pọ̀, àmọ́ tí a bá fẹ́ kó wọn jọ lápapọ̀ ní ṣókí, tó pé àwọn kan máa wọnú àwọn kan.
Naam. Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí nínú Al-Qur'an, a rí i pé Ọlọ́run ó ṣàlàyé àwọn méjì kan lọ́tọ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ní wa man kana minkum maridan aw ala safar.
Naam.
Ìyẹn gbólóhùn mọ́ràdí jáde ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Gbólóhùn safar sì jáde ńbẹ̀.
Safar náà sì jáde ńbẹ̀.
Àwọn yẹn ti wà lọ́tọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí sìn, ó wá kó àwọn kan jọ sábẹ́ àyà kan.
Naam.
Ó ní wàhálà lẹ́sìnà yutikunahu fidyatu ala lẹ́sìnà yutikuna.
Naam. Yutikuna fidyatu ta'am miskin.
Gbólóhùn yutikuna Àwọn gbólóhùn wàhálà lẹ́sìnà yutikuna ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó wà lábẹ́ yẹn ó pọ̀ jù. Ìgbà táwọn afá tún ṣe tafsir yutikunahu yẹn, àwọn tí ó tún ṣẹlẹ̀ tó yẹ pé àwọn náà nínú ìdájọ́ àwọn tí ò lágbára, àwọn tí ò lè gbàwẹ̀ lọ́wọ́, wọ́n pọ̀.
Allahu
Àmọ́ tí a bá fẹ́ kó wọn jọ, á rí àwọn èèyàn mẹ́rin, ìran èèyàn mẹ́rin.
Naam.
Alákọ̀ọ́kọ́, almarid.
Almarid.
Náà ni ẹni tó wà malad.
Aláàárẹ̀.
Aláàárẹ̀, ó lè jọkùnrin, ó lè jọbìnrin, tí àárẹ̀ bá ti ṣe ní àárẹ̀ pàpà, ó ní májẹ̀mú.
À ń bọ̀ wá bẹ́ẹ̀ náà.
Ok, ó ní májẹ̀mú. Aláàárẹ̀, ẹni tára ò yá.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀kejì, ẹni tí ó ń rìnrìn àjò.
Allah, onírìn àjò.
Oníjà lọ́kùnrin ni àbí lóbìnrin.
Ó jẹ́ méjì.
Ó jẹ́ méjì. Òun náà pàpà tó ní àwọn májẹ̀mú táwọn àfà wọn kà fún òun náà. Ní ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni ẹni tí ń ṣe Alhamil, káti ẹ̀ bọ́ sí ká sọ pé alhaid.
Alhamil. Walmurdi.
Ẹni sìn, ẹni tí ń ṣe nǹkan oṣù, àwọn obìnrin tí ń ṣe aládàá wọn, tí kinní ẹ̀ bá ṣẹlẹ̀ sí wọn lásìkò àwẹ̀, àwẹ̀ ò sí fún wọn mọ́.
Alhaid, naam. Oṣù. Naam. Kò sáwẹ̀ fún ẹni tí obìnrin tí ń ṣe nǹkan oṣù.
Ẹni kò sáwẹ̀ fún wọn, ti kà wọn náà kún Wọn kà wọn náà kún. Ẹni pé ìgbà tó jẹ́ sí pé Islam ti sọ fún wọn pé kí wọ́n má kírun.
Bẹ́ẹ̀ni.
Ẹni sìn, irun sì ní àkọ́kọ́ tó jẹ́ pé òfin àkọ́kọ́ tó a máa ń ṣe, tó jẹ́ pé ó pàtàkì inú Islam. Ìgbà tó lọ́run ti a sọ fún pé ẹ̀yin tí ó bá ti di àsìkò yìí, tẹ́ bá ti rí o, ẹ má kírun.
Ẹ fi irun lẹ̀.
Ẹ fi irun lẹ̀. Òfin tó mú tó mú wọn níbi irun, òun náà ló mú wọn níbi àwẹ̀ pé ẹ má gbàwẹ̀.
Tó mú wọn bí irun, òun náà ló mú wọn níbi àwẹ̀.
Ẹ̀rí sìn, bọ́ fẹ́ bó jẹ́ pé wọ́n ní sàn, àmọ́ wọ́n san.
Allahu Akbar. Wọ́n sàwẹ̀.
Wọ́n sàwẹ̀, à ń bọ̀ ń bẹ̀ wọn. Bákan náà, nínú àwọn ó di mẹ́ta.
Ó di mẹ́ta.
Ẹlẹ́ẹ̀kẹrin, òun náà ni Anufasa.
Anufasa.
Bákan nínú àwọn kíni, àwọn anufasa, àwọn tó jẹ́ sí pé ó jẹ́ àwọn tí wọ́n bímọ, tí nǹkan ẹ̀jẹ̀ ó tún kù lára wọn, ara wọn tún kù tútù, tí ẹ̀jẹ̀ bímọ àwọn ní wọ́pà ìdájọ́ oní haidọ̀ tí ń ṣe nǹkan oṣù, òun náà ló mú àwọn náà.
Tó pé ẹ̀jẹ̀ bímọ. Naam.
Tó yẹ pé àsìkò yẹn, Islam ní kí wọ́n mọ́ná kó tó di pé wọ́n ṣe ìbádà.
Allahu Akbar.
Ẹ̀rí sìn náà ló fi sọ fún wa pé àwa kọ́ àgbọ́dọ̀ súnmọ́ wọn lásìkò yẹn, nítorí pé ohun tí ń jáde lára wọn yẹn, nǹkan tí ìdọ̀tí, ẹ̀gbin ni tí ó gbọ́dọ̀ jáde lára wọn kí ó ba lè ní àlàáfíà.
Allahu Akbar. ẹ̀gbin ni.
A gbọ́dọ̀ lọ kọlù wọn lásìkò yẹn. Bẹ́ẹ̀ náà ni Islam yìí sì fẹ́ Ẹ̀gbin, parce que alikini an-nadhafa shatrul iman.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ìmọ́tótó.
Ìmọ́tótó ó jẹ́ ìpín kan pàtàkì nínú ẹ̀sìn wa. Gbogbo ibi tí a bá ti rí pé ìdọ̀tí wà, Islam máa ń yàgò fún náà, kí ara kó wá pé kí ìmọ́tótó ṣẹlẹ̀ kó tó di pé èèyàn ó sìn.
Mashallah. Wọ́n jẹ́ mẹ́rin nìyẹn.
Ó jẹ́ mẹ́rin nínú àwọn tó já sí pé wọn ò gbọ́dọ̀
gba
ààwẹ̀, àbí ààwẹ̀ ò tọ́ sí wọn, kò í ṣọ̀rọ̀ yẹn fún wọn láti gbà. A rí aláàárẹ̀, a sì rí Onírìn àjò.
onírìn àjò.
Bákan náà, a rí ẹni tí ń ṣe Nǹkan oṣù, a sì rí
nǹkan oṣù. ẹni tẹ́jẹ̀ ẹ̀jẹ̀ bímọ wà lára ẹ̀.
Àwọn kan wá wà tó yẹ pé wọ́n ń bẹ nínú ìdájọ́ àwọn ẹni tẹ́rù ń bà, àwọn tí wọ́n ń fòyà lórí kí ìnira má kàn wọ́n. Nínú wọn náà ni alhamil.
Alhamil.
Àwọn tí wà nínú oyún, tó yẹ pé tí n bá gbàwẹ̀ nísìnyí, oyún yìí ó lè dààmú mi, àbí nǹkan kan lè ṣẹlẹ̀ sọ́mọ tó wà nínú ẹ̀rín sìn, yóò máa wá bẹ̀rù lórí oyún yẹn.
obìnrin tó ṣe pé ó inú Pé ń bẹ̀rù ẹ̀mí ara ẹ̀.
Bẹ́ẹ̀ ni, àbí káwọn dókítà kọ fún un pé a gbọ́dọ̀ máa jẹ nǹkan báyìí, a gbọ́dọ̀ máa lo ewé báyìí ní àsìkò báyìí. Tó o bá lo ewé ni àbí tó o bá jẹun ni, ẹ̀mí ẹ̀ ń bẹ inú ewu àti ẹ̀mí ọmọ tí ń bẹ inú ẹ̀. Tí a bá ti ń rí àwọn májẹ̀mú bẹ́ẹ̀, tá a ti ń rí àwọn ìdájọ́ bẹ́ẹ̀, ó ti di pé onítọ̀hún pa ti wà nú àwọn tí wọn ò gbọ́dọ̀ gbàwẹ̀. Ẹ̀rí sí. Bákan náà, nínú àwọn ìdájọ́ àwọn tí ẹ̀rù ń bà náà ni ẹni tí ń tọ́ ọmọ.
Almurdi.
Almurdi, ẹni tí ń tọ́ ọmọ lọ́wọ́, tí ń fún ọmọ lọ́yàn. Ó ṣe é ṣe kó jẹ́ pé tóun bá ní máa fún ọmọ lọ́yàn nínú àwẹ̀, yóò bá àlàáfíà tóun pàápàá.
ó lè kó
Ẹni sìn, ó lè kó bá àlàáfíà tóun, kó má sọ pé òun ní ṣaláyè má gba àwẹ̀. Islam ní kó fi àwẹ̀ lẹ̀. Ẹni sìn, àwọn nínú àwọn tó tún wà nínú ìdájọ́ yìí náà ni ẹni tó já sí pé kódà wọ́n ti gbàwẹ̀, ó ti wà nínú àwẹ̀, ebi yẹn wá kọjá àlà.
Ebi yẹn lágbára.
Ebi yẹn wá lágbára.
Àbí òǹgbẹ pàápàá.
Dáadáa, bẹ́ẹ̀ ni, àbí òyìn gbẹ̀ sí kọ pàṣẹ máa ń rí bẹ́ẹ̀.
Tó sì ó ti gbàwẹ̀.
Ó ti gbàwẹ̀, ó ti wà nínú àwẹ̀, ó ti wà lọ́sàn-án àwẹ̀, tó pé ó ti wá kọjá.
Ó wá yíwọ́ lọ́sàn-án àwẹ̀.
Pé kíní báyìí tí ò bá fi wá kàjẹ́ yóò já sálì kìámọ̀ ni. Pé solution yìí náà ni pé kó jẹun. Ó ti wà nù tulqu bi aydikum ila tahaluka.
wala
Ó ti wà nù hukmu mutarru. Ó ti wà nù gbogbo, nítorí pé gbogbo bí tí a bá ti rí pé ẹ̀mí fẹ́ bọ́, tí nǹkan yín ó fẹ́ yíwọ́, Islam máa wá solution fún.
Ó ti di làlúrí.
Ó ti làlórí làlórí Tẹ́bi bá dé, bó ṣe yàtọ̀ gbogbo ẹ̀yẹn nísìnyí, ó wà lọ́dọ̀ ẹni tí ó ń gbàwẹ̀ o, òun ló fẹ́ mọ́ra ẹ̀.
báwọn àgbàlagbà ṣe sọ. Allahu Akbar.
Àfàwọn tó bá ti ń rí àtàwọn tó bá tún rí pé yìí tí ò bá jẹun, bí ọmọ kọ́ gbàwẹ̀ lábẹ́ bàbá ẹ̀ àbí lábẹ́ ìyẹ́ kó ní mo fẹ́ gbàwẹ̀ ni, tá a sì wọ́n pé nǹkan tí ń ṣọmọ yìí, ó fẹ́ afẹ́ pàdánù ẹ̀, ebi ni, àti ó gbọ́dọ̀ jẹun, ó gbọ́dọ̀ jẹun, àbọ̀mọṣẹ́ lọ́dọ̀ ọ̀gá ẹni sìn. Bẹ́ẹ̀ náà ni ẹni tí ń rìn àjò tóun náà ti gbàwẹ̀ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ti wà nínú àwẹ̀, ó ti mọ̀ pé mo fẹ́ gbàwẹ̀, ó wá wà nínú ìrìn àjò tó yẹ pé kìíní wá yíwọ́.
Ó ti wá yíwọ́.
Ó di dandan.
Ó yí dan pé kó
kó jẹun. Àwọn ìdájọ́ bẹ́ẹ̀ ó pọ̀. Kódà nínú wọn náà ni ẹni tó jẹ́ sí pé òun gbàwẹ̀, nǹkan kan ò ṣe, nǹkan ò ṣe òun, òun kọ́ ni nǹkan ṣe. Àmọ́ ó rí ẹnìkan tó yẹ pé tí ò bá lọ sófì ẹ̀ ń tó ń wà ní ìṣòro. Ó yẹ pé lè jẹ́ inú iná kan lọ́fẹ́, inú náà ló wà.
Iná ń jó.
Àbẹ́nájó, àbẹ́ accident kan ṣẹlẹ̀ tó yẹ pé ó wá há síbi kan tó yẹ pé òun ló gbọ́dọ̀ yọ ń tọ̀hún, àbọ̀ ń tọ̀hún fẹ́ tẹ̀rìn sínú omi, tó sì ní ìkápá àti lè yọ jáde kúrò nínú omi tó fẹ́ tẹ̀rìn sí yẹn, nǹkan ò ṣeun o, àmọ́ láti lè lọ yọ ń tọ̀hún, àwọn náà gbọ́dọ̀ ní agbára, ó gbọ́dọ̀ wá nǹkan jẹ tara ó fi lé, tí ó fi lè ṣiṣẹ́ yẹn ṣe.
tara ó fi lé
Kódà òun náà ti wà ní àwọn haif.
Allahu Akbar.
Ẹni sìn, kódà wọ́n sọ pé mujahid pàpà tó pé arí pé anabi wa Muhammad sallallahu alaihi wasallam pẹ̀lú àwọn sábẹ́ wọ́n jagun ní Islam, wọ́n jagun lásìkò kìíní ní Ramadan, wọ́n jagun Badr. Ẹni sìn,
kódà Fatihu Maka gan inú
Ramadan ni àsìkò yẹn tẹ́ni ẹni tí wọ́n jẹ́ mujahid tí wọ́n gbà wẹ̀ lásìkò Ramadan tó jẹ́ àwẹ̀ ọ̀rọ̀ yẹn Ramadan pàpà, káàtẹ̀ má sọ àwẹ̀ náfìlà, ìyẹn ìrọ̀rùn lòún tiẹ̀, káàtẹ̀ jà kí ẹ ti jáwẹ̀ àwẹ̀ náfìlà yẹn, àìtì ẹ̀ sọ sí yẹn mọ́. Àmọ́ ìta ń sọ ní sí àwẹ̀ ọ̀rọ̀ yẹn Àwọn sábẹ́ jagun lásìkò ayé anabi Muhammad sallallahu alaihi wasallam, tó jẹ́ sí pé tí àwọn apá kan ṣínú, àwọn kan ṣínú, àwọn tí ò ṣínú táwọn ẹ bá ṣe àdàmú, anabi ní ulaika al-asun, ulaika al-asun, ulaika al-asun, àbí al-unsot.
lásán. Àwẹ̀ ọ̀rọ̀ yẹn ni.
Gbà tí wọn àwẹ̀ wà pẹ̀lú wọn, wọn ò sì wá lágbára tó pé wọ́n ti yọ tán, wọn ò sì fẹ́ ṣínú. Anabi àwọn sọ pé aláwọn ẹlẹ́ṣẹ̀ láwọn ẹlẹ́ṣẹ̀, àwọn tí àwẹ̀ tó ń gbòwe, tí àwẹ̀ ti sọ ọ́ dàdàkúdà, tó pé wọn ò wá ṣínú, ẹlẹ́ṣẹ̀ ni. Akóbáni ni wọn, akóbáni láwọn yẹn, ẹlẹ́ṣẹ̀ láwọn yẹn. Ń fi hàn pé wọ́n gbọ́dọ̀ ṣínú ni.
Ti fi hàn pé bẹ́ẹ̀ bá tiẹ̀ gbàwẹ̀ tó wà nú àwẹ̀ tẹ́ ń pé tí túláàsì bá dé, Kẹ́yìn ṣínú.
dáadáa báyìí, èèyàn gbọ́dọ̀ ṣínú. Nínú àwọn èèyàn wà lábẹ́ gbogbo àwọn tó jẹ́ pé al-khaifun, àwọn tí ń bẹ̀rù, gbogbo ẹni tí wọ́n ti pé àti rí bẹ̀rù lára ẹ̀, tí nǹkan náà fẹ́ yíwọ́, a gbọ́dọ̀ wá ọ̀nà àbáyọ.
Wallahi, jazakumullahu khaira.
Kó fà wẹ́lẹ̀.
Jazakumullahu khaira. Pẹ̀lú gbogbo àwọn èyí tí a gbọ́ yìí, gbogbo wa náà níbi tí ẹnì kọ̀ọ̀kan wá wà táwọn wo Sunna TV Yorùbá, Ẹ wo àwọn àǹfààní ńláńlá ńláńlá tá à ń rí ní Sunna TV Yorùbá. Eléyìí nísìnyí, ẹ wo ohun tá a gbọ́, ẹ wo adúrú àwọn tí wọ́n kà fún wa bíi irísí èèyàn mẹ́jọ sí mẹ́sàn-án tó ṣe pé Ìsìlámù gbà láàyè pé áá tó bá di túláàsì, bí túláàsì bá dé, bí làlórí bá dé, kò sí ohun tó burú bẹ́ẹ̀. Ẹ̀mí yìí ó tóbi púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀mí ló wà la fi ń kírun, ẹ̀mí ló wà la fi ń gbààwẹ̀. Bẹ́ẹ̀ mi bá lọ, kí la fẹ́ fi sin lọ́hùn?
Ẹ̀sìn dúró nù.
Ẹ̀sìn dúró. Ọlọ́run ò sì fẹ́ kó dúró. Ọlọ́run á gbà wá láyè pé ah, tó bá ṣe pé ebi náà, ebi ni ó fà á lẹ̀mí ò fi lọ, ǹjẹ́ bó jẹun? Tó bá ṣe pé òǹgbẹ náà ni ó fà á lẹ̀mí ò fi lọ, ǹjẹ́ bó mumi? Ẹ wo dáadáa tí Islam ṣe fún wa. A dúpẹ́ lọ́dọ̀ àwọn ustaz wa pẹ̀lú gbogbo àwọn àlàyé yìí tí wọ́n ṣe fún wa. Ibi tá a lọ sìn, ìbéèrè kan ni ustaz náà ni pé pẹ̀lú gbogbo ohun tá à ń sọ yìí, ǹjẹ́ a lè rí ẹ̀rí kan fún nínú Alukur'an àbínú sunna Anabi wa Muhammad tí ń sọ pé tó àwọn nǹkan tẹ́ ń sọ yìí, lóòótọ́ ẹ̀rí wà fún, nítorí àwọn kan wà wọ́n lè máa sọ pé gbogbo ohun táfà ń sọ ọ̀rọ̀ làákàyè ni o, tí ò sí Kò sí ẹ̀rí kan fún, kò sínú Quran, kò sínú sunna, àwọn yẹn wà bẹ́ẹ̀.
Kò sí tọ́ka, kò sí proof kan, kò sí tọ́ka. Bẹ́ẹ̀ni, ẹ̀rí wà.
Àmọ́ láti lè fi yé wọn pé àyè táwa wà yìí, àyè qala Allahu qala Naam.
Qala Rasul sallallahu alaihi wasallam. Ẹ ṣe o, doctor. Ẹ wọ́n ní lil musbit dalil.
Allahu akbar.
Wal munkir dalil.
Allahu akbar.
Gbé bí a ṣe kó wọn kọ́ wa ní usul. Ìpè gbogbo ẹni tó bá sọ pé nǹkan báyìí ọ̀tọ̀, ó gbọ́dọ̀ mú dalil wá, gbọ́dọ̀ mú proof, ó gbọ́dọ̀ mẹ́rin wá pé ah, ihun tó fà tó fi tọ́, kílẹ̀ rí ẹnu Al-Qur'an, kílẹ̀ rí ẹnu sunnah Nabi Muhammad.
Allahu akbar. Yóò mẹ́rin wá. Sallam.
A gbọ́dọ̀ sọ̀rọ̀ lásán láì wá èrè fún. Ẹ̀rí yẹn gangan ni kókó tí máa ń jẹ́ kí ọ̀rọ̀ tí yẹn bá sọ kó rìn lọ́kàn ẹni tó bá jẹ́ mùmínì òdodo.
Allahu akbar.
Kódà tí wọ́n bá tiẹ̀ sọ bẹ́ẹ̀, a gbọ́dọ̀ fún sí. Táwọn èèyàn bá tiẹ̀ á sọ bẹ́ẹ̀, tí wọ́n bá tiẹ̀ rò ó bẹ́ẹ̀, a gbọ́dọ̀ fi sùn gẹ́gẹ́ bí ipò tá a wà àti ohun tá à ń sọ lọ́wọ́ tó pé ọ̀rọ̀ Ọlọ́run, a gbọ́dọ̀ fi sí.
Ó yẹ káwa náà Allahu akbar. Bẹ́ẹ̀ni,
Lẹ́yìn yẹn yóò fi wọn lọ́kàn balẹ̀ pé ah, Ọlọ́run sọ báyìí, Ọlọ́run Ànábì sọ báyìí, kò ní jẹ́ ọ̀rọ̀ ẹnu lásán.
Allahu akbar.
Ọ̀pọ̀ nínú àwọn ìtọ́ka nínú Al-Qur'an tí kò ṣe é kà tán.
Allahu akbar. Allahu
Àmọ́ tá a bá sọ̀rọ̀ nígbà tí pé nínú agbọ́nrin àwẹ̀ la wà, kákú lọ nínú àwọn àyà tó sọ̀rọ̀ nípa
àwẹ̀,
ìdẹ̀kù tó ṣe fún àwọn oní tí ó ní làlúwí.
Tọ́ra ń bá yín jánásì kan náà.
Ẹ̀ naam.
Ẹ̀ ń pé a'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Ya ayyuhalladhina amanu kutiba alaykumus siyam kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. Ayyaman ma'dudat. Faman kana minkum maridan aw ala safarin fa'iddatun min ayyamin ukhar. Wa 'ala alladhina yutiqunahu fidyatun ta'amu miskin. Faman tatawwa'a khayran fahuwa khayrun lahu. Wa an tasumu khayrun lakum in kuntum
ta'lamun.
Ó ní faman kana minkum maridan aw ala safarin fa'iddatun min ayyamin ukhar. Wa 'ala alladhina yutiqunahu fidyatun ta'amu miskin.
Ẹ̀rí doctor.
Naam.
Ọlọ́run bá ọba tí ẹ máa ń sọ̀rọ̀ tán ni.
Allahu akbar.
Kì í sọ kókù níbì kan.
Allahu akbar.
Kì í sọ̀rọ̀ tó bá gbé òfin kankan kalẹ̀, máa ń yànnà náà. Tá a sọ pé ẹni báyìí ńkọ́, ẹni báyìí ńkọ́, báyìí ìdájọ́ báyìí ńkọ́, gbogbo ẹ̀ lọ́nà tí máa ń ṣàlàyé.
Allahu akbar.
Tí ì bá ṣe rí pé ọlá àsìkò ni, a bá sì sọ jókòó náà di tafsir.
Ya salam.
Ẹni sì Àmọ́ àsìkò bọ̀ wá dà lọ́bẹ̀.
Ya salam. Àsìkò náà kúrò pọ̀.
Ẹ̀nà kò kúrò pọ̀. Ọlọ́run bá ní òun ṣe àwẹ̀ lófin fún àwa mùsùlùmí òdodo.
Naam.
Gẹ́gẹ́ bí òun ṣe ṣe ní òfin fáwọn ìjọ kan nínú àwọn ẹlẹ́sìn tó ṣíwájú wa.
Allahu akbar.
Kì í ṣe orí wa ló ti bẹ̀rẹ̀ ká má sọ pé ah, Ọlọ́run bá kí ló fẹ́ fi àwẹ̀ ṣe pẹ̀lú wa, Ọlọ́run fẹ́ fi pa wá ní rárá o. Ọlọ́run bá ní kì í ṣe bẹ́ẹ̀, mo ti ṣe lófin fáwọn kan nítorí àǹfààní kan ni.
Allahu akbar.
Àǹfààní náà kò sí ju pé mo fẹ́ tún ẹ̀mí yín ṣe. Àwẹ̀ wa máa ń wá lọ́dọọdún láti wá fọtifí ẹ̀mí wa, láti wá tún ẹ̀mí wa ṣe fún ẹ̀mí wa mọ́, tó pé àwọn tí ẹ̀mí náà kó dání tí ń bẹ nú kàràkàrà ẹ̀mí wa ní àwọn ìwà tí ò dáa, àwẹ̀ wa tún ṣe ni.
Allahu akbar.
Ó ní làálàá kún tata ó parí ọ̀rọ̀ síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ní àwẹ̀ náà o, ó ní àkókò.
Naam. Bẹ́ẹ̀ni, ayyama ma'dudat.
Ó ní àkókò. Kí wọ́n sọ pé ah, ọjọ́ òun la fẹ́ gbàdà ẹni sìn, ọjọ́ kan tó kéré ni.
Ó nùnkà.
30 àbí 29.
Ọpẹ́ nísìnyí ó ti di mẹ́rin lé ní àbẹ́ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹni tí sọ pé odidi 30 ọjọ́, ó ní ìjọ tilẹ̀ mọ́, gbà tilẹ̀ mọ́ tilẹ̀ ń ṣu, yóò wá tán ọjọ́ kan. Ọjọ́ kan tó ní òǹkà ni, tó o bá ti gbà yóò lọ, yóò sì tán nísìn.
Lọ́wọ́ kan.
Lọ́wọ́ kan ní ó tán nísìn, ó wàá ṣàbámọ̀ pé kí ló tó gbà.
Allahu Akbar.
Nísìn lọ bá bá jẹ́ pé àsìkò náà bá wọlé, ó ṣeé ṣe kó bẹ́ẹ̀ lómi inú àlàáfíà.
Kódà àwọn èèyàn wa ní nígbà táwọn kékeré, wọ́n ń lò nìkan tí wọ́n kún gbà náà fún ẹni tí kì í tí àwọn àjọsán pé àwẹ̀ tán ojú àjọsán dá, àjọsán ṣe bá àwẹ̀ òní
Naam. Kí ni wọ́n sọ? Naam. ta. Ẹ ṣeun, ó ní nọ́ọ̀sì yẹn bá mu.
Allahu Akbar.
Ìgbà ìjọ tó kọ́ bẹ̀ àjọsán pé ha, odidi oṣù kan, ha, ìjọ wo la fẹ́ gbà yí dà? Ẹni sìn ìgbà tó wá lọ díẹ̀ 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 díẹ̀, ìjọ kan ló palẹ̀ pé àwẹ̀ tán lé ní.
Allahu Akbar.
Ojú ẹ̀ wá da pé ha, èmi náà bá tẹ̀ gbà ó ti tán náà nìyẹn.
Ojú wa dá ó ti tán náà
Ẹni sìn Ọlọ́run sọ pé ayyamu madudat.
Allahu Akbar, Allahu Akbar.
Ẹni sìn ayyamu madudat, ọjọ́ kan tó yẹ pé ó ní òǹkà tó yẹ pé yóò tán nísìn, àmọ́ tó bá wá dé báyìí, ó ṣeé ṣe kó já sí pé kó bá àwọn kan nú àwọn ṣe sí kan.
Faman kana minkum marida.
Ó lè bá ẹlòmíì nínú àwẹ̀, Nínú àárẹ̀.
Allahu Akbar. Nínú àárẹ̀.
Ẹni tó bá bá nínú àárẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́, Àwọn àyè méjì yẹn nìyí tó pọ̀ jù tí máa sábà ṣẹlẹ̀ séyàn.
Aw ala safari. Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí sìn, èyí tó pọ̀ jù tínú ìṣesí èèyàn láyé nínú kí àárẹ̀ kó wà fún àbí kó wà nínú Ìrìn àjò.
ìrìn àjò.
Tó bá rí bẹ́ẹ̀, ó lè má gbààwẹ̀ nítorí pé àwọn wàhálà. Ànábì ṣàlàyé fún wa pé asáfàrò kitat min adab.
Bẹ́ẹ̀ni.
Kò sí bí ìrìn àjò kan lè ṣe lè rí tí èèyàn máa ń rí ìrọ̀rùn pípé nínú ìrìn àjò yẹn, tó pé tí èèyàn bá ti jáde kó lé, ohun tó lérò, ohun tó lérò tó lérò ló máa bá pàdé lójú rìn.
Ìpín kan ní ìrìn àjò nínú ìyà.
Gbogbo palẹ̀mọ́ tó wù kó ṣe, tó bá dé orí ìrìn àjò, ó bá ohun tí ò tẹ́ lọ́rùn pàdé.
Allahu Akbar. Allahu Akbar.
Ká ń bèlè ìrìn àjò tó bá gùn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní Ànábì Ọlọ́run ní ǹjẹ́ ẹ fi àwẹ̀ náà lẹ̀ di ìgbà tí ẹ bá ti rí àǹfààní àti san Àwẹ̀ ní padà.
Bẹ́ẹ̀ni. Àwẹ̀ yẹn. Ó tún wá bá wọn ní wa ala alladhina yutiqunahu.
Àwọn tó wá rí pé àwẹ̀ yìí à lè gbà, àwọn sínú ẹni tí ń voyager, wọn sínú aláàárẹ̀, ìdájọ́ míì ni ò jẹ́ káwọn gbà àwẹ̀, gẹ́gẹ́ bí àwọn tí ó jẹ́ pé wọ́n ti dógbó, wọ́n ti dàgbà.
Ó ti ju agbára wọn lọ.
Ó ti dàgbà, àwẹ̀ náà ti ju agbára wọn lọ. Inú ẹ̀ ní gbogbo àwọn tá a kà yẹn, inú ẹ̀ la kó wọn sí.
Allahu Akbar.
Ẹni sìn gbogbo àwọn ni tí ó já sí pé wọn ò ní agbára àti gbàwẹ̀ ní fídíà
Fidyatun ta'amu miskin.
Ǹjẹ́ pé àwọn tí wọn dépò pé kí wọ́n gbàwẹ̀, kí wọ́n máa fún àwọn aláìní lóúnjẹ dípò àwẹ̀ tí wọn ò gbà.
Allahu Akbar.
Àwa máa rí àwọn kan mẹ́rin tó pé wọ́n fún aláwẹ̀ lóúnjẹ táwọn wọ́n tó wá padà san àwẹ̀ yẹn o. Ẹ̀rí sìn, a sì máa rí àwọn kan tó pé oúnjẹ nìkan náà ni wọ́n fẹ́ fún ẹni tí ò ní, tí ó ṣe pé ó ti bọ́ sípò àwẹ̀ tí wọ́n gbà nìkan, kí Ọlọ́run jọ̀ọ́ jàre. Àmọ́ èyí tó pọ̀ jù ń bẹ̀, gbogbo ẹni tó bá jẹ́ pé ó ti ní ìnira pé kò lè gba àwẹ̀, tí àwẹ̀ yẹn ò tún tọ́ sí láti gbà mọ́, kò lè gbà mọ́, oúnjẹ náà ni a máa fi ń tánà.
Wallahi Jazakumullahu khaira. Nípa ohun tó jẹ mọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ ti mú ẹ̀rí wá nínú Al-Qur'an.
Kódà nínú hadith Anabi Muhammad.
Bẹ́ẹ̀ni, nínú hadith gan.
Anabi Muhammad sọ̀rọ̀ ń ṣàlàyé fún wa pé
inna Allaha wada'a.
Naam, inna Allah subhanahu wa ta'ala wada'a al-musafir shatra salat wa siyam wa al-hamil wal murdi.
Mashallah. wa siyam wa Murdi.
Ọba Ọlọ́run bàbá tọ́lá rẹ̀ ga, ó ti ṣe ìdẹ̀kùn fún gbogbo ẹni tó já sí pé onírìn àjò.
Allahu Akbar.
Ó ṣe ìdẹ̀kùn fún wa lórí ìrìn àjò wa.
Bẹ́ẹ̀ni.
Ó mú ìrìn àjò wa tó jẹ́ sí pé ó mú ìrun táǹkì ní ojú ọmọ kan, ó sọ tó onírìn àjò tó gbé bá ní ìrìn àjò tó tọ́, tó bójúmu, tó bá òfin mu, tí yẹn bá tara ìrìn àjò yẹn jáde, Islam ó ṣe ìdẹ̀kùn fún onírìn àjò nínú ìrun ẹ̀. Pé ìrun bíi mẹ́rin táǹkì, àwọn ìrun olóko mẹ́rin bíi àyílà, bíi àlásárì, bíi ìṣáì, ó sọ di méjì.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí.
Bẹ́ẹ̀ni.
Ó sọ di méjì fún wa. Ìpè bẹ́ẹ̀ náà ni ọba tí ọlá rẹ̀ ga, ó tún wá ṣe ààwẹ̀ pápá, ó wo ààwẹ̀ pẹ̀lú gbogbo ohun tó wà nú ẹ̀, ó tún wá ní mo gbọ́dọ̀ ṣe àmójúkúrò fún àwọn ẹrú mi kan nínú ààwẹ̀. Ẹ̀rí sìn, ó ṣe àmójúkúrò fún aláàárẹ̀, ó tún ṣe àmójúkúrò fún ẹni àjò, ó ṣe àmójúkúrò fún ẹni tí ń tọ́ ọmọ àti ẹni tí ní oyún.
onírìn àjò, ó
Ẹ̀rí sìn, gbogbo eléyìí náà inú súnà Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó fi ṣe àlàyé fún wa ni.
Súnà ni. Mo rò pé wàláhì Ọlọ́run kó bá ní san yín lẹ́san rẹ̀.
Allahumma amin.
Bí pẹ̀lú gbogbo etí ẹwí yìí, bẹ́ẹ̀ yẹn bá sọ pé kò sí ẹ̀rí kan, ó ṣe ra rẹ̀ ni.
Ẹ̀rí pọ̀, ẹ̀rí pọ̀. Bí bá ṣàsìkò ní ẹ̀rí pọ̀ rẹpẹtẹ.
Ó dàbí ẹni tí ń béèrè pé tó wọ́n sọ fún pé òòrùn ti ràn, tó wá sọ pé ẹ lọ mú dẹ̀lílù wá pé òòrùn ràn, tá a sì rí pé òòrùn Òun ló sì rà yìí títí wọ́n ń béèrè lórí pé òòrùn ràn.
Òun náà ni ọlọ́rọ̀ yìí. dẹ̀lílù pé
Tó Ọlọ́run kó bá ní dúpẹ́ lọ́dọ̀ yín, Ọlọ́run kó bá ní san yín ní ẹ̀san rẹ̀.
Allahumma amin. Allahumma amin. Allahumma amin.
Ibi tá a lọ báyìí, àwọn tẹ́ ká wa lọ gẹ́gẹ́ bí àwọn tí Ọlọ́run bá gbà láyè nínú àwẹ̀ ń pé ẹ̀yin ẹ lè jẹun.
Naam.
Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ náà ni aláàárẹ̀, almarid.
Naam. Naam.
Lẹ́ni tá a bá wò ọ̀rọ̀ àárẹ̀ yìí ń dá wàhálà ńlẹ̀ púpọ̀ débi pé ẹlòmíì ohun tí ò tó àárẹ̀ ní ń pè pé àárẹ̀ lọ́dọ̀ rẹ̀, ìwọ́n ń torí rẹ̀ pé òun ò ní gba àwẹ̀ nítorí pé erí ń fọ́ òun.
Naam. Allahu Akbar.
Òun ò ní gba àwẹ̀ nítorí pé apá ń dùn òun, òun ò ní gba àwẹ̀ nítorí pé ẹsẹ̀ ń ro òun. Ǹjẹ́ ọ̀rọ̀ àárẹ̀ yìí, a lè rí nǹkan kan tá a fi ṣàlàyé kí ní Islam gbà lérò pẹ̀lú ọ̀rọ̀ àárẹ̀? Irúfẹ́ àárẹ̀ wo ló lè máa ṣèyàn tẹ́yìn wá torí rẹ̀ pé eléyìí ìní gba àwẹ̀, Islam yọ̀ǹda fún mi pé kí n má gbàwẹ̀? Naam.
Gbogbo wa náà la mọ̀ pé àwọn àárẹ̀ tí ń ṣẹ̀dá láyé ìpele ìpele ni.
Bẹ́ẹ̀ni.
Àárẹ̀ náà ni ó sì kó gbogbo ẹjọ́.
Bẹ́ẹ̀ni.
Àárẹ̀ náà lásọ. Àmọ́ ó ní ojú àwẹ̀ tí Ọlọ́run bá gbà lérò pé tí tó bá ṣẹlẹ̀ sínú ìgbésí ayé yẹn kó fi àwẹ̀ lẹ̀. Kì í ṣe gbogbo àárẹ̀.
Kì í ṣe gbogbo àárẹ̀.
Etí lè máa dédé húnyàn àbí kó máa dùnyàn àbí kí erí kó máa fọyàn yẹ tí erí kan tó yẹ pé láàrin ìṣẹ́jú kan síra wọn yóò sì lọ.
Bẹ́ẹ̀ni, yóò lọ.
Ẹni sìn àbí bẹ́ẹ̀ kọ́ kí àbí àrípọ́n díẹ̀ kan kó máa ṣe èèyàn ní àwọn àárẹ̀ kéékèèké.
àárẹ̀ díẹ̀ kan
Ìyẹn kọ́ ni wọ́n gbà lérò. Ẹni tí àárẹ̀ sì ń ṣe ló mọ irú wọ ìhun tí ń ṣe ní àárẹ̀. Tí pé báwo ló ṣe lágbára tó. Ẹni sìn òun ló mọ̀. Gbogbo àárẹ̀ tó já sí pé àárẹ̀ tí ò mú ìfòyà kan dání, tí kò ní wọnú pé kíní ó fẹ́ mú ìparun ikú wá, àárẹ̀ bẹ́ẹ̀ ni Islam sọ fún wa.
Allahu Akbar. Tí ò jẹ́ pé ó lè fàyàn lọ bí ikú.
Ebi ikú tí ó wá mú ìnira kan dání tó pé kíní yẹn yóò àbí àárẹ̀ náà tí kò bá jẹun nísìnyí àbí nǹkan yóò máa lékún sí i, yóò wá fa làlórí ńlá fún àbí yóò wá fa ikú lọ.
Allahu Akbar.
Ìyẹn ni Islam kọ̀ fún wa.
Kódà àárẹ̀ tá a ti wá wòsàn fún.
Bá a ṣe jókòó yìí tó ṣáà ò ṣe yín.
Kò sẹ́ni tí
bá a ṣe jókòó yìí, bá a ṣe jókòó yìí, ẹ ní àlàáfíà tán.
Kò sẹ́nìkan tí ò ní àárẹ̀ lára, à ń gbé káàkiri.
Àbí ẹ̀kọ́ ẹni tí irú ẹni tí ó jẹ́ pé ń dákọ̀ kan lẹ̀ ẹ̀yìn máa ń sábà dùn, àbí nǹkan kan bá gun kẹ̀kẹ́ ẹ̀yìn máa ń dùn, kó sọ pé mo ní pòblẹ́mù ẹ̀yìn kan tí máa ń sábà dùn mí, àwẹ̀ dé ìlè gbàwẹ̀.
Allahu Akbar.
Ẹni sìn irú yẹn ó ti ń fi ẹ̀sìn ṣeré.
Ń fẹ̀sìn ṣeré ni.
Ó ti ń rí Ọlọ́run bá fín.
Allahu Akbar.
Ẹni sìn ó ti ń kó rẹ̀ sínú ìbínú Ọlọ́run.
A'udhu billahi.
Ẹni sìn àbí bẹ́ẹ̀ ni pé ẹ̀kọ́ àrípọ́n kan ń dààmú ẹ̀ ń dákọ̀ kan kó sọ pé mo máa ń ní pòblẹ́mù àrípọ́n. Gbogbo àwọn kìíní ẹ̀ àárẹ̀ tí ó lè falà lórí ikú wá fẹ́yàn.
Allahu Akbar.
Tó lè múyàn jẹ̀bi lẹ́rọ ara ẹ̀ pé kí ni mo fi kí ni mo fi kí ni mo kí ni mo kí ni mo ṣe yìí fún àárẹ̀ bẹ́ẹ̀ ni Islam ó kọ̀ fún wa.
Ó kọ̀ fún wa.
Ìpè káfí ilẹ̀ káfí àwẹ̀lẹ̀.
Ọ̀dà tó bá ṣe pé èèyàn á ń wo ń wá wòsàn fún àárẹ̀ kan tí ń dààmú ẹ̀, gbogbo òwòsàn tí ń wá fáárẹ̀ yẹn kò rí àlàáfíà, kò sí àlàáfíà fún un. Tó ń pẹ́ àárẹ̀ yẹn sáà ń lọ bẹ́ẹ̀ náà ni kí Ramadan tó dé ní ti ń ṣe. Tó ń pẹ́ lápèjúwe oní tension ni. Tension yẹn ní agbára débi pé yóò ó rò pé yóò sàn fóun bí Ramadan bá dé, kò wá sàn débi pé tó bá fi ewé tí ń lò tó bá fi ń lẹ̀ báyìí ẹ̀mí ò lọ.
Irú àwọn àárẹ̀ bẹ́ẹ̀ kò lè gbàwẹ̀.
Allahu Akbar.
Islam kọ̀ fún wa pé Ọlọ́run ní wala tulku bi aidikum ila tahaluka. Àárẹ̀ tí ń ṣe èèyàn tí ò tí ì rí ojútùú ẹ̀, tí kò sì sínú àwẹ̀, tí ń jẹun tí ò tí ì rí ojútùú ẹ̀, tí ń lo ewé tí ò tí ì rí ojútùú ẹ̀, ẹ̀rí tó yẹ pé oúnjẹ sì ni ń fún ara lókun, òun ni ó kọ̀ǹpa, òun ni yóò kún ewé tí yẹn ń lò lọ́wọ́, ni ó fi ṣe kí ni o, ni ó fi rí àlàáfíà kí àárẹ̀ yẹn kó máa tán, àárẹ̀ yẹn kó tún kù pẹ̀lú ntọ̀hún, káwẹ̀ tún wá dé sínú ẹ̀ tí ò ní tó pé ewé tí ń lò kò ní lè léwé, oúnjẹ tí ń jẹ tẹ́lẹ̀ kò ní lè jẹ oúnjẹ náà, ṣe pé àárẹ̀ yẹn yóò fakun fún.
Bẹ́ẹ̀ni.
Irú àárẹ̀ bẹ́ẹ̀ kò tọ́ sí aláwẹ̀ bẹ́ẹ̀ kó gbàwẹ̀.
Allahu Akbar.
Òun làwẹ̀ ń sọ pé gbogbo ẹni òun ni Ọlọ́run bá ń ṣàlàyé fún àwọn Al-Qur'an pé faman kana minkum maridan aw ala safarin fa iddatun min ayyamin ukhar, kó farabalẹ̀ kó léwé kó wá ìwòsàn. Ẹni sìn Ọlọ́run lè ṣeé ṣe, ó ṣeé ṣe kọ́lọ́n kó tara bẹ́ẹ̀ látara ewé tí ń lò àti àwọn oúnjẹ tí ń jẹ, kọ́lọ́n kó fún un níwòsàn kó wá padà dáhùn yẹn padà níkẹyìn.
Allahu Akbar.
Àmọ́ nígbà ó ti wà nù ìṣesí náà tó yẹ pé ò tí ì rí ojútùú ara ẹ níbi pé ò ń jẹun ò tí ì rí ojútùú ẹ, ò ń lo ewé gẹ́gẹ́ bí tọ̀síọ̀n lápèjúwe ò tí ì rí ojútùú ẹ, àbí àárẹ̀ ọkàn ni ló ń lo ewé fún ò tí ì rí ojútùú ẹ, àwẹ̀ wá dé ó wá sọ pé nítorí pé àwẹ̀ ló dé òun gbọ́dọ̀ gbàwẹ̀. Ọlọ́run ní wala tulku bi aydikum ila tahaluka, ẹ má ṣe fi ọwọ́ ara yín fi fa yín.
ikú ara
Ẹni sìn Ọlọ́run sì ní wattaqullaha mastata'tum, ẹ gbìyànjú ẹ páyà Ọlọ́run bẹ́ẹ̀ ṣe ní agbára mọ́.
kí páyà Ọlọ́run
Fi kún pé Ọlọ́run pápá ti yọ̀ǹda fún aláàrẹ̀ pé kó fà wẹ́lẹ̀ dìgbà tí yóò fi rí àlàáfíà.
Allahu akbar. Allah jazakumullahu khaira.
Shukran lakum.
A rí i pé àwọn àfà Ọlọ́run kó bá ní san wọ́n lẹ́san rẹ̀. Wọ́n ṣe àlàyé púpọ̀ nípa ohun tó jẹ mọ́ aláàárẹ̀. Wọ́n fi yé wa pé ọ̀rọ̀ aláàárẹ̀ wọ́n pín wọn sí mẹ́ta. Pé aláàárẹ̀ tó ṣe pé kò sí agbára fún pálípálí láti gba àwẹ̀, tó bá dán o, tó bá lóun fẹ́ gbà, yóò já sí ikú ni. Ọ̀dà, kí ni ìdájọ́ irúfẹ́ aláwẹ̀ bẹ́ẹ̀? Ẹ ti sọ lẹ́ẹ̀kan aláàárẹ̀ bẹ́ẹ̀ pé eléyẹn kò gbọ́dọ̀ gba àwẹ̀.
Wọ́n tún wá mú ẹnì kejì wá ń pé ẹni tó ṣe pé ó ní agbára, yóò gba àwẹ̀, yaqdir ala sawmi masha, àmọ́ pẹ̀lú ìnira, àárẹ̀ yẹn ó máa ṣe, ṣùgbọ́n kò ní kó má gba àwẹ̀. Yóò máa gba àwẹ̀ yẹn, ṣùgbọ́n yóò máa rí ìnira. Irúfẹ́ ilé yẹn, ṣé ó dáa kó gba àwẹ̀ àbí kó fi àwẹ̀ ńlẹ̀?
Ìṣesí aláwẹ̀ mẹ́ta ló wà ní kíá oṣù Ramadan.
Naam.
Ìran mẹ́ta ni ó pín Naam.
aláàárẹ̀ sí.
Aláàárẹ̀ tó já sí pé ó rí pé ìnira ò sí fóun tóun bá gbàwẹ̀, kò sì ní fa, kò ní fa làlúrí kan fóun.
Naam.
Ń pé kóun gba àwẹ̀ yẹn, àwẹ̀ yẹn ò lè fa ìnira kan fóun dépò pé ìnira yẹn yóò wá fa ìnira míì ńlá.
Naam.
Pé ńgbà tí òun gbàwẹ̀ lọ́fà ni ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sóun.
Naam.
Irú aláwẹ̀ bẹ́ẹ̀ ó lè gbàwẹ̀.
Yóò gbàwẹ̀.
Naam.
Tí ò sí, kò sí ẹ̀rí kan fún láti fà
láti fà wẹ́lẹ̀ pé àárẹ̀ tí ń ṣe mí kò tí ì nira gẹ́gẹ́ bí àwọn èyí tá a sọ wá Tá a kà wá lọ pé bọ̀n bí eré díẹ̀ kan kó máa fọ́yàn àbí nǹkan kan àbí ọrùn díẹ̀ kó máa dùn yàn tó pé kò dín lọ́wọ́.
lọ. Gbéga àwọn kan tá a kà wá lọ.
Ẹ̀rí sìn ó mọ̀ pé ààwẹ̀ gangan gan kò lè ní òun lára ní pẹ̀lú àárẹ̀ tí ń ṣe òun yìí. Bákan náà kò sì lè fa ìnira ńlá kan fóun lọ bí sí pé yóò wá fa wàhálà kan, yóò fa ikú kan, yóò fa ìnira kan. Irú ẹni bẹ́ẹ̀ Ó lè gbàwẹ̀.
yóò gbàwẹ̀.
Ẹ̀rí sìn torí pé kò sí ń zùrù kan fún un.
Allahu Akbar. Kò sí ẹ̀rí, kò ní ẹ̀rí kan.
Kò ní ẹ̀rí kan tó lè mú dání pàtó pé ẹ̀rí báyìí tó wá sọ pé kí n ká báyìí ní ṣe kó sọ pé òun fi gbàwẹ̀, yóò jẹ̀bi lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀rí sìn tó pé àárẹ̀ yẹn ò tí ì débi tí ó lè fi àwẹ̀ lẹ̀ fún.
Allahu Akbar.
Ìran kan nìyẹn.
Ìran kan nìyẹn.
Ẹ̀rí sìn ìyẹn ló pọ̀ jù nínú àwọn èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí sìn tó wọ́n sọ pé gbogbo wa náà la ń ṣàárẹ̀.
Kò sẹ́ni tí ò láàárẹ̀ lára.
Bí irú ẹni tó kọsẹ̀, tí tó kọsẹ̀, ìgbà tó kọsẹ̀ wá ní bẹ̀rẹ̀ sí kan lẹ́sẹ̀ tí wọ́n sun ẹ̀ fún, tí wọ́n fi bọ́ǹdì tètè wá sọ pé àárẹ̀ ń ṣe mí nítorí pé ọmọlẹ́sẹ̀ yìí ń dùn mí. Tí wọ́n sì ti sun ayé tó ti ṣe gbẹ̀ fún tí kò ṣe tí sì ń lọ tí ń bọ̀ wá.
Allahu Akbar.
Kó a ní àárẹ̀ ń ṣe òun lẹ́sẹ̀, tẹ́sẹ̀ yẹn ò sì kò fa kankan fún.
Allahu Akbar.
Irú àwọn àárẹ̀ bẹ́ẹ̀ pẹ́pẹ́pẹ́ bẹ́ẹ̀ tí ò lè fa ìnira kan fún àwẹ̀ tó gbà, kò sì lè fa ìnira fún kò lè mẹ́mí ẹ̀ lọ.
Kò lè mẹ́mí lọ.
Eléyẹn kò ní Kò lẹ́rìí kan.
Kò lẹ́rìí kan. Àfi kó gbàwẹ̀.
Àfi kó gbàwẹ̀. Ẹlẹ́ẹ̀kejì nínú àwọn aláwẹ̀ tí ajálá rẹ̀, òun náà ni pé àárẹ̀ náà, àwẹ̀ tó gbà ó lè máa mú ìnira fún un.
Naam.
Ẹ̀rín sìn ìgbà táwẹ̀ yẹn á mú ìnira fún un tó já sí pé wọ́n á rí pé àwẹ̀ yìí ó ní mi lára, àmọ́ kò lè fa ìnira. Ẹ̀rín sìn àwẹ̀ náà ní lára, ó pé àwẹ̀ yìí ó lè ní òun lára, àmọ́ kò ní fa ìnira kan.
Kò ní, kì í ṣe àwẹ̀ tó lè mẹ́mí ẹ̀ lọ.
Irú ìyẹn ó lè tunu, pàṣẹ àwẹ̀ gangan aláàrẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ àrẹ̀ náà ìmọ̀nà sí ẹ̀ mímìnà sí táwọn èèyàn mìnà sí ẹ̀, ó lè má mẹ́mí ẹ̀ lọ o. Àní sìn ó lè máa fa wàhálà kan, àmọ́ àárẹ̀ náà jà kò rọ̀ ọ́ lọ́rùn tó inú àárẹ̀ náà Kò rí bí farasí.
Kò rí bí farasí.
Irú ilé yẹn wọ́n yọ̀ǹda fún pé
Kó gbà Kó má gbàwẹ̀.
kó ṣe kí ni? Kó má gbàwẹ̀. Tó bá jẹun kò ṣe nǹkan kan, nítorí pé ó ti ń rí ìnira fún àwẹ̀ tó bá ó tún jálá rẹ̀.
Allahu Akbar.
Ẹni sìn.
Irú eléyẹn nísìn tó bá gbàwẹ̀ nǹkan jọ níládá.
Ó ní ládàá.
Ká sọ pé ó gbàwẹ̀.
Ó gbàwẹ̀, ó ní ládàá.
Àwọn èèyàn wà bẹ́ẹ̀.
Dáadáa báyìí, ó ní ládàá.
Ibà ní dààmú rẹ̀ lórí pé ibà tí ń dààmú òun yìí, wọ́n ní àwọn tó ní kó lọ sinmi.
Dáadáa.
Ó sì wá rí i pé kò dí òun lọ́wọ́ láti gbàwẹ̀.
Dáadáa. Dáadáa dáadáa.
Ó sì wá gbàwẹ̀.
Bẹ́ẹ̀ni, dáadáa.
Ẹ̀rí.
Dáadáa.
Ìyẹn pé irú eléyẹn nísìn ó ní ládàá.
Ó ní ládàá, ó ní ládàá. Ẹ̀kọ́ mọ́ nísìn pàṣẹ nísìn ó rí pé àwẹ̀ tó ń gbà yìí kò lè fa kú fún un. Ẹ̀rí sìn ó lè rí nira o, àmọ́ èyí tó dájú fún ni pé kó ṣínú.
Allahu Akbar.
Èyí tó dájú ẹni tó bá wà bẹ́ẹ̀, èyí tó dájú fún ẹni tó wà bẹ́ẹ̀ òun náà ni kó ṣínú, pàṣẹ Ọlọ́run ti fún láǹfààní.
Rúkṣọ̀ ni.
Rúṣọ̀ ni. Ẹni sìn Ọlọ́run ti fún láǹfààní pé Ẹ̀hẹ́n, tó bá gbà àwẹ̀ tó bá kíní yukrahu lahu sawm.
Ọlọ́run ti ṣe sàárà fún.
Wọ́n ní wọ́n ò fẹ́ kó gbà àwẹ̀. Tó ń bá wá fi pé agídí ṣe pé ń gbà àwẹ̀ náà ni, gẹ́gẹ́ bí pé ń gbọ́dọ̀ jáwẹ̀ yìí, eré sísìn fọ mi, ń gbọ́dọ̀ jáwẹ̀ yìí, ń gbọ́dọ̀ jáwẹ̀ yìí, yóò gbà àwẹ̀ náà, àmọ́ máa karaha. Ẹni sìn kó gbà àwẹ̀ náà, a fẹ́ kó gbà àwẹ̀, àmọ́ tó gbà àwẹ̀ náà yóò gbà ládàá, pàṣẹ ibi tó wà yẹn Ọlọ́run ti fún ní rúṣọ̀. Ọlọ́run ti fún ní àǹfààní pé ó ti fún ní dẹ̀kùn, ìdẹ̀kùn Ọlọ́run yẹn ó sì gbọ́dọ̀ lò ó. Tó pé ó wà ní hadith Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ó ní inna Allah subhanahu wa ta'ala yuhibbu an tuta rukhasuhu kama yuhibbu an tuta an tuta azaimahu nínú riwaya kan.
kama yuhibbu Bẹ́ẹ̀ni.
Ọlọ́run bá nífẹ̀ẹ́ sí kí ẹ̀dá kó gba faveur, àmójúkúrò tó ṣe fún ẹ̀bùn tó fún ẹrú pé lu ẹ̀bùn yìí. Ọlọ́run bá inú Ọlọ́run bá ń dùn tí èèyàn bá lu ẹ̀bùn.
Allahu Akbar.
Bò ní sọ Ọlọ́run bá fún ẹrú tó bá lò inú ẹ̀ máa ń dùn.
Sàárà ló fi ṣe fún.
Gẹ́gẹ́ bó ṣe máa ń dunnú bí a bá ṣe ohun tó ṣe lọ́rọ̀ yẹn fún wa pé ká ṣe, inú ẹ̀ máa ń dùn. Bákan náà nínú ẹgbà wa mi, Ànábì ṣàlàyé fún wa pé Ọlọ́run bá ọba tó lára ga a máa dunnú sí ẹrú tó bá ń lo faveur, tó bá ń lo ẹ̀bùn àti àmójúkúrò tó ṣe fún.
Bẹ́ẹ̀ni.
Àwọn nǹkan tó ṣe nírọ̀rùn fún tó bá lò, inú ẹ̀ máa dùn.
Gẹ́gẹ́ bí inú ẹ̀ ṣe máa ń banújẹ́, gẹ́gẹ́ bí Ọlọ́run wa ṣe máa ń banújẹ́ tí máa ń kórìíra kẹ́rú kó lọ hùwà ẹ̀ṣẹ̀.
Kama yakrahu an tu'ta ma'siyatuhu.
Bẹ́ẹ̀ni, dáàni Ọlọ́run bá pápá inú ẹ̀ yìí dùn tó bá ń rí ẹrú kan tí máa lọ hùwà ìwà ẹ̀ṣẹ̀. Bí kì í ṣe dunnú bí tí ẹrú tí máa lọ hùwà ẹ̀ṣẹ̀, bẹ́ẹ̀ náà ni inú ẹ̀ máa ń dùn sí ẹrú tó bá jẹ́ pé ìṣòro dé fún un, ó sì wá rí ọ̀nà àbáyọ tọ́lọ́run bá gbé kalẹ̀ fún un pé tọ̀nà yín fi nǹkan náà lẹ̀ tó wá lò ó. Ẹni sìn ẹ̀yà àwọn kan máa ń bi mí léèrè yìí pé inú kọ́sùrù.
Naam.
Inú kọ́sùrù.
Ìyẹn pé olóko mẹ́rin kó
inú olóko mẹ́rin tí wọ́n bá ń voyager, tá a bá débi tá a fẹ́ kírun pé ẹ jẹ́ ká kírun méjì náà tó pé tí yẹn bá kí pípé ńkọ́, mo ní tó bá kí pípé ọ̀dà Ọlọ́run bá gbà rẹ̀, àmọ́ inú Ọlọ́run ò ní dùn. Àwọn béèrè bẹ́ẹ̀ máa sábà wáyé fún wa tó máa ń bi wá lẹ́yìn àwọn béèrè bẹ́ẹ̀ pé àfà lóòótọ́ Ọlọ́run bá ṣe ìrọ̀rùn fún wa pé ìrun olóko mẹ́rin ká sọ di méjì nígbà tá a bá rìnrìn àjò, èyí náà sì ti nídìí ká sọ di méjì, àmọ́ mi ń tèmi tí n bá kí mẹ́rin ńkọ́, Mo ní kí mẹ́rin, mo ní bẹ́ẹ̀ ni Ọlọ́run bá ìrun ẹ̀ wọlé, àmọ́ inú Ọlọ́run bá ò ní dùn.
ó lágbára ti kí mẹ́rin.
Nítorí pé ṣé tí wọn náà bá fún ẹlẹ́bùn tó sọ pé mi ò gbẹ̀bùn ẹ, ìwọ náà gangan tó jẹ́yàn kó kó fún yàn lẹ́bùn kan pé lágbájá, mo fún ẹ ní kàdó yìí, kó wá sọ pé gbẹ̀bùn ẹ kó bẹ̀ mi gbà.
Kó fún yàn lẹ́bùn. Kẹ́yìn wá sọ pé òun gbà.
Mo ní kí ló ti rí lọ́kàn yẹn?
Allahu Akbar. Allahu Akbar.
Kí ló ti rí lọ́kàn yẹn? Wọ́n ní nínú tó ń bàjẹ́. Mo ní bẹ́ẹ̀ ni Ọlọ́run bá gangan ní máa ń banújẹ́ fún ẹ̀bùn tó bá fún ẹrú tó yẹ kó lò tí ò lò. Tó ṣe kìnnà ṣé bá Ọlọ́run lánàá fún ẹlẹ́bùn?
Allahu Akbar.
Bẹ́ẹ̀ náà ni eléyìí náà, ẹni tí ó já sí pé ara ẹ̀ ò yá, tó yẹ pé lóòótọ́ àárẹ̀ yóò lè fa wàhálà kan fún un, àmọ́ òun náà rí i pé ìnira náà ló fi ń gbà wẹ̀yẹn, ẹni yẹn kó lo ẹ̀bùn Ọlọ́run, ó bẹ́tà fún ju pé kó fi ìnira fi ṣe kíní Fi gbà lọ.
kó máa fi ìnira fi gbàwẹ̀ lọ.
Ó jẹ́ bó ṣe rí nìyẹn.
Ìran àkọ́kùnrin, ìran kan.
Ó di ìran kejì.
Ó di kejì tá a sọ.
Ó di kejì. Ìran ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn ẹni tó jẹ́ sí pé ó jẹ́ aláàárẹ̀ tí a ti sọ ìran.
A ti sọ ẹni tó ṣe pé kò rí kò sí ìnira kan fún un, a sì rí ẹni tó ṣe pé ń rí ìnira ṣùgbọ́n kì í ṣe ìnira tó lè mẹ́mí ẹ̀ lọ. So, ó wá kú ẹyọ kan.
Ok, ẹ̀kan èyí tó kàn ní pé ẹni tí kò gbọdọ̀ gbàwẹ̀, ẹni tó pé ọ̀rọ̀ yẹn ni kó má gbàwẹ̀.
Yẹn pé ìnira tiẹ̀ tó bá
tó bá dán wò tó pé wọ́n rí pé ilé báyìí yóò fa àwẹ̀ náà ò ní rọrùn fún un láti gbà náà, èkejì ó tún lè gbẹ̀mí lọ.
Allahu akbar.
Yahrumu alayhi sawm.
Allahu akbar.
Haram ni pé kó gbàwẹ̀, kò gbọdọ̀ gbà ni.
Ó wà ní dùbúlẹ̀ lórí ilé báyìí tí wọ́n so ogun sí
rọ́ọ̀mù. Bẹ́ẹ̀ kò gbọdọ̀ gbàwẹ̀ ni, tó bá gbàwẹ̀ yóò jẹ̀bi lọ́dọ̀ Ọlọ́run.
Allahu akbar.
Ọ̀rọ̀ yẹn ni kó fàwẹ̀ lẹ̀.
Ẹ wo bí Islam ṣe dáa tó.
Ọ̀rọ̀ yẹn ni kó fàwẹ̀ lẹ̀. Nínú ẹ̀ ni òun ní lọ pẹ̀lú pé Ọlọ́run sọ pé wala tulku bi aydikum ila Wala taqtulu anfusakum, ẹ má ṣe pẹ̀mí ara yín.
tahluka.
Gbogbo àwọn àyà yẹn, àwọn kíní abẹ́ ẹ̀ ní lọ. Ìran àwọn èèyàn mẹ́ta nínú àwọn aláàárẹ̀, ibi tí àárẹ̀ pín sí, àwọn ìran aláàárẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta pẹ̀lú ìdájọ́ wọn nìyẹn.
Kódà a kí n púpọ̀ Sheikh, Ọlọ́run kó bá ní san ilẹ̀ san rí. Mo rí pé a rí àsìkò ló dáadáa pẹ̀lú ìran àkọ́kọ́ nínú àwọn tó ṣe pé Ọlọ́run bá ó gbà láyè ní pé wọ́n lè jẹ ọ̀sán nínú àwẹ̀. Á bọ́ sórí ìran kejì fún àsìkò. Ó wù wá ká máa bá a lọ. Nǹkan pọ̀, nǹkan pọ̀ lábẹ́ aláàárẹ̀ tó fi ń pé ẹ̀kọ́, ó yẹ kéèyàn wá ẹ̀kọ́ dáadáa, ó yẹ kéèyàn wá ẹ̀kọ́ jìnnà. Lánàá a máa sọ pé ẹni tí àárẹ̀ ń ṣe, irúfẹ́ ta làárẹ̀ ń ṣe, kí ni Islam sọ, kí làwọn àfa sọ nípa rẹ̀, tó gbogbo àlàyé yẹn kò sí. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run balẹ̀ ní a rí i pé àwọn àfa wọ́n ń fọ́ sí wẹ́wẹ́ fún wa. Faman kana minkum maridọ, ẹ wò maridọ nìkan náà làwọn àfa wà látẹ̀kan. A wà kó lórí marid, a bọ̀ sórí asafar, onírìn àjò. Tá a bá fẹ́ sọ pé onírìn àjò náà, Ọlọ́run bá gbà láyè ń pé tó ó lè jọ̀sán, ó lè jọ̀sán, ó lè fàwẹ́lẹ̀. Ọ̀dà kí la lè fi mọ ìrìn àjò tí Ọlọ́run bá ń sọ? Ìrìn àjò yìí kí la lè fi mọ̀? Ṣé mo kó òǹkú tọnu mo lọ Sákété náà là ń pè ní ìrìn àjò ni? Àbó mo kó òǹkú tọnu bọ́ sí Lagos là ń pè ní ìrìn àjò? Irúfẹ́ kí la, báwo la lè pè ìrìn àjò yẹn? Naam Sheikh.
A dúpẹ́ fún Ọlọ́run. Bí Al-Quran tí Ọlọ́run bá fẹ́ ní lọ́fà ní tafsir, àwọn tradition Al-Quran ló fi ní volume.
Allahu Akbar.
Pé ẹ̀rí àwọn àfa lánàá wọ́n ṣe Al-Quran, wọ́n ṣe tafsir Al-Quran, volume náà máa ń lọ bí 10.
Bẹ́ẹ̀ni.
Ẹni sì pé ọ̀kan ọ̀kan ọ̀jọ̀kan tó pé wọ́n máa tó pé nítorí pé gbólóhùn kan ṣo báyìí, gbólóhùn kan ṣo tọ́lọ́run bá sọ báyìí, wọ́n máa dìtáyẹ̀.
Allahu Akbar.
Gbólóhùn àwọn ala safar tọ́lọ́run sọ Lóòótọ́ gbogbo ẹni tó bá bọ́ sínú mọ́tò àbógun kẹ̀kẹ́ tí ń lọ bìkan náà onírìn Àjò ni.
ala safar. Onírìn àjò ni.
Àmọ́ tí Islam bá, tí sẹ̀ríà Islamiyà bá ń sọ̀rọ̀, ó ní ohun tí ń sọ, ó sì ní ohun tó nídìí nínú ọ̀rọ̀ tó sọ, nínú gbólóhùn tó ń pè yẹn.
Allahu Akbar. Allahu Akbar.
Safar tí Al-Qur'an sọ ń bẹ̀, ihun táwọn agbọ́dọ̀ yẹn nàná ni. Kì í ṣe gbogbo bí ẹni tó kó ní Kútọ́nù Bùsà àṣẹ ni a sọ pé
bọ́sà àṣẹ. Ìrìn àjò lèmi náà, onírìn àjò ni mí.
Àbókò ń bẹ̀, ó bọ́ sí Jẹ̀rẹ̀gbé, onírìn àjò lèmi náà, kó mọ wá ka ẹ̀kún pé mo fẹ́ dé Jẹ̀rẹ̀gbé lọ́la o, ìnígbàwẹ̀.
Allahu
Àwẹ̀ sí fẹ́mi tó pé mo déplacé lọ Jẹ̀rẹ̀gbé láti Àjàṣẹ́ àbí láti Àjàṣẹ́ lọ Sakété. Ẹ̀rí gbogbo àwọn kíní ẹ̀ ẹni tí èèyàn gbọ́dọ̀ gbàgbọ́ yẹ ni.
Allahu Akbar.
Safar oní dọ́bit, ó ní ohun tó de ìrìn àjò ẹ̀ mọ́lẹ̀ tá a fi mọ̀ pé ìrìn àjò tó lọ́nà bá sọ̀rọ̀ táwọn afa ṣàlàyé fún wa, táwọn náà bá sì gbé sí ọpọlọ, á rí i pé òdodo ni.
Allahu Akbar.
Irú àwọn safar tí ó sọ àwẹ̀ di ẹ̀tọ́ pé kéèyàn jùlẹ̀, òun náà ní safar tí ó ní ẹ̀tọ́ pé kéèyàn gé ìrun kúrú nínú ẹ̀.
Naam.
Ìrìn àjò tó jẹ́ pé Islam ń yọ̀ǹda fún ẹni tí ìrìn àjò ni pé nísìnyí o ní ẹ̀tọ́ láti sọ ìrun olóko mẹ́rin sọ di méjì. Ẹni sì tó pé àwọn ìrun tá a máa ń sọ di olóko mẹ́rin, ó ní condition tí aláàrẹ̀ onírìn àjò yẹn gbọ́dọ̀ ní kó tó gérun. Ẹni sì tí condition bá ti pé, tí májẹ̀mú bá ti pé lára onírìn àjò yẹn, kò gbọ́dọ̀ gérun. Tó bá gérun yẹn, ó fi irun ṣe yẹ̀yẹ́ ni, ó fi irun ráre ni, wọn ò ní gbàrún yẹn lọ́wọ́ ẹ̀. Nínú àwọn condition náà, òun náà ni pé kìlómẹ́tì tí yẹn pàkúrí yẹn pé òdiwọ̀n ìrìn tí yẹn ń rìn kó tó di pé ìrun yẹn ó ṣẹ̀tọ́ fún pé kó gérun, ó ní ó ló ń kà. Kódà àwọn afáàn sọ pé yóò máa lọ bí nǹkan 85 kilomètres.
Allahu Akbar.
Ẹni sìn ìrìn yẹn kó tó máa lọ bí nǹkan 85 kilomètres. Olúwa ti jáde kó ní gbogbo olú ẹ̀. Ìlú tó ń gbé Madina yìí, ìlú tó ń gbé Kọ́ríyà tí ń gbé, ó ti jáde kó ń bẹ pátápátá, ó ti di àjèjì níbi tó wà.
Allahu Akbar.
Tí wọ́n sọ pé kò sí nílùú ẹ̀ mọ́, òun náà ti pé ibi tí mo wà yìí mi sí ìlú mi mọ́. Ó ti fi gbogbo àwọn village tó jẹ mọ́lù náà tó jọ mọ́lù, Ó ti jìnnà.
ó ti jìnnà, ó ti rìn jìnnà gan.
Ẹ̀wẹ́ ìrìn tí yẹn bá rìn 85 kilomètres, ìyẹn pé kò tún sí ní gbogbo agbègbè tí ó wà mọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀? Ìyẹn náà, ìyẹn là kọ́kọ́. Ẹlẹ́kejì, àníyàn gbọ́dọ̀ dá lórí ìrìn náà. Sáfàrì tí èèyàn ó ṣe tí ó fi di pé ó fẹ́ jáwẹ̀, àníyàn gbọ́dọ̀ dá lérí ẹ̀. Kò gbọ́dọ̀ jẹ́ àníyàn tó pé ó dá àníyàn burúkú kan.
Kò gbọ́dọ̀ yẹ sáfàrì máa síyà.
Pé ó fẹ́ lọ dẹbí kan rún. Pé ibi tí ń lọ yẹn, ó fẹ́ lọ dá sọ̀rọ̀ ẹbí kan, ó fẹ́ da ẹbí náà rún.
Àníyàn
ẹni pé ó fẹ́ àníyàn dá pé ó fẹ́ lọ fọ́ ẹbí kan, ó fẹ́ fọ́ ẹbí kan, ìjókòó tó fẹ́ lọ jókòó yẹn, ìjókòó kọ́ lọ dètò ètò ẹbí rún àbí kan ni, kò gbọ́dọ̀ ìyẹn sábàbí kì í ṣe kìíní. Àyè bẹ́ẹ̀ kọ́, ìrìn àjò pé ó fẹ́ lọ digunjalè ni, Ọlọ́run máa ṣe wá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ìrìn àjò yìí ṣiṣẹ́ lọ́wọ́ àti wọn náà ìrìn àjò ni àjọwọ́kọ ni àwọn ẹgbàá tájọwọ́ pẹ̀lú àwọn èèyàn, eríṣiríṣi sábàbí olùkàlùkù
nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ló gbé
jáde. Ẹ̀rí sìn, ó gbọ́dọ̀ jẹ́ ìrìn àjò tọ́lọ́run bá yọ́nú sí. Bí pé ìrìn àjò pé ó fẹ́ lọ wọ ẹbí ẹ, àbọ̀ fẹ́ lọ wo èèyàn kan, àbọ̀ fẹ́ lọ ṣe ọrọ̀ ajé, àbí nǹkan kan tó jẹ́ pé nǹkan tó jẹ́ halal ló gbé yẹn jáde, àníyàn bẹ́ẹ̀.
Allahu Akbar.
Òun ni kódà àwọn ṣàlàyé fún wa pé gbogbo ẹni tó bá ní tó bá jẹ́ sí pé ó fẹ́ ìrìn àjò, ó fẹ́ gbàwẹ̀, àwẹ̀ dé, ìjọ yẹn kò fẹ́ gbàwẹ̀ náà, àbí kò fẹ́ gbàwẹ̀ lásìkò yẹn, ó wá sọ pé bọ̀ nísìnyí máa travel, ọ̀nà ń pè ní tahayul, kí ẹ máa dètè fi rìnrìn
tó sì mọ̀ pé òun ò ní ìrìn kan rìn,
tóun sì nígbà tó wá kéré àwọn ìrìn sínú Ramadan, ó wá ń kéré àwọn ìrìn sínú Ramadan, bó bá fẹ́ àwẹ̀ lẹ̀, yóò padà san, yóò tún jìyà lọ́dọ̀ lọ. Ẹ̀rín sí ó dàbí ẹni tó jẹ́ sí pé wọ́n sọ fún ní pé ìjọ jimá o, ẹni tó bá jẹ́ musafiru, jimá ò ṣọ̀rọ̀ yẹn fún, kò sì fẹ́ kí jimá tí gbogbo ẹ̀rọ sáwà ní òfin wa pé nínú àwọn májẹ̀mú jimá kíkí, òun ni kí ẹni tí ń kí jimá kó jẹ́ aráàlú yẹn, kó sì wà nílé, kó má lọ bìkan, kó wọn fi á kí jimá, sọ pé à ń déplacé, ń lọ lomẹ, ń lọ ṣé n bá ti lọ lomẹ ńkọ́, ṣé bí n sáà ní kí jimá náà. Ẹni sìn ó wá kò fẹ́ kí jimá nílùú náà, kò sì fẹ́ kí àwọn tí bá ti kí jimá nílùú náà, ẹni sìn tí bá ti jáde, àwọn tó mọ̀ pé mo fọ àìṣe ni jimá ò sì ṣẹ̀tọ́ fún mi náà, ń wá lomẹ kan lọ àbí nǹkan.
Àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀ nígbà táwọn ẹ dé yìí nísìn.
Ẹni sìn Ẹ̀rí wọ́n máa wá créé àwọn nǹkan tí ò ṣẹlẹ̀. Islam sọ pé gbogbo àwọn dọ́bìtò safar ni pé kó jẹ́ ìrìn àjò kan tí ó jẹ́ mubah. Mubah ni pé ó ṣẹ̀tọ́, ìrìn àjò tó ṣẹ̀tọ́ tí Islam gbà wọlé nínú ẹ̀ láti sọ yẹn, kó jẹ́ ìrìn àjò kan tó bá làákàyè mu, tí ó da, tí yẹn gbalada nù ẹ̀, kó sì á jẹ́ ìrìn àjò tó pé ó ṣe déédéé, ó ti tó òdiwọ̀n ìrìn tá a lè rìn tá a fi gé,
tá a fi sọ ìrun olópo mẹ́rin di òpó méjì
dáadáa báyìí, káníyàn sì dá lérí ẹ̀.
Allahu Akbar. Ọlọ́run kó bá ní san yín ní ẹ̀san rẹ̀. Àríkà nínú hadith tó ṣe pé Abdullahi ibn Abbas radiyallahu anhu ó gba hadith wa pé haraja Rasulullah sallallahu alayhi wa sallam amal fath ila Makkata fi shahr Ramadan. Anabi jáde ní ọdún tá ń pè ní ọdún tí wọ́n ṣí ọdún fath, tó ṣe pé ọdún tí wọ́n ṣí Maka. Ó jáde, jíjáde yìí ó wáyé nínú oṣù Ramadan. Fasọ́ọ̀mà, ó sì gbàwẹ̀ fi jáde. Hatta marra bi Gadir fi tariq wa dhalika fi nahar adh-dhahira, fi débi pé ó gba àdúgbò tá ń pè ní Gadir kọjá. Wọ́n sọ pé Fa'atisha nas.
Naam.
Òǹgbẹ wa mú àwọn èèyàn tí wọ́n ń bẹ pẹ̀lú ànábì. Waja'alu yamuduna a'naqahum.
Allahu akbar.
Ó di pé ẹni kálukú sáà ń na ọrùn pé ah, òǹgbẹ ti ní agbára. Qala fada'a Rasulullah sallallahu alaihi wasallam bi qadahin fihi ma. Ànábì wa tọrọ pé kí wọ́n gbé Igbá kan wá.
Igbá kan. Aha kan tí omi wà nù ẹ̀.
Tómi wà nù rẹ̀. Fa amsakahu ala yadihi hatta ra'ahu nas. Ànábì gbé igbá ní dání tómi wà nù ẹ̀, gbogbo àwọn èèyàn sì wá rí. Thumma shariba. Fa shariba nas. Ànábì wa mú, àwọn èèyàn náà, àwọn náà sì mú.
Allahu akbar.
Tó sì jẹ́ pé ǹjẹ́ pẹ̀lú èyí nísìn, onírìn àjò tó jáde kò ní pé tó ó ti dà níyàn, ó sì ti àjọ jẹ́ sáré ni, ó wá bọ́ sọ́nà, ǹjẹ́ ó lè dárin méjì ọ̀nà kó wá sọ pé tó àwẹ̀ yìí mo jẹ́ àwẹ̀ tèmi? Ǹjẹ́ nǹkan bẹ́ẹ̀ ó lè wáyé fún onírìn àjò?
Doctor, ẹ ṣeun gan. Tá bá rántí níbẹ̀ ọ̀rọ̀ wa, a ti ṣàlàyé fún pé Islam, gbogbo ibi tó bá ti ní, ó bá ti rí ìṣòro, tí ìṣòro ó bá ti fojú hàn fún ẹni tó bá jẹ́ ẹrú Ọlọ́run nínú ìbádà kan, tó wà nínú ìbádà kan, tí ìṣòro wa fojú hàn, tí ìṣòro yẹn ò lè jẹ́ kó tẹ̀síwájú nínú ìbádà yẹn, Islam yọ̀ǹda fún pé kó wá ọ̀nà àbáyọ.
Naam. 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 Allahu akbar.
Ẹni sìn ní wọ́n sọ pé àdúrà yuzal.
Bẹ́ẹ̀ni.
Alimashakọtu tajlibu taysir. Gbogbo kí ni pé gbogbo kíbi tá a bá ti rí ìnira, a gbọ́dọ̀ wá ìdẹ̀kùn sí ìdẹ̀kùn sí.
Allahu Akbar. Ìdẹ̀kùn sí.
Ẹ̀rí ẹni tí ó bá gbàwẹ̀ náà la sọ nígbà tí a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa pé ẹni tí ebi bá ń pa, ó ti gbàwẹ̀ o.
Naam. Bẹ́ẹ̀ni.
Ebi wa bẹ̀ sí pa.
Ebi wa
Ebi yẹn bá fẹ́ bọ́ sí òdì fún náà ni ìdájọ́ tó mú ẹlẹ́bi náà ló mú olóńgbẹ.
Allahu Akbar. Allahu akbar.
Ìdájọ́ tó mú ebi àtẹ̀bí àtòǹgbẹ inú ìdájọ́ kan náà.
Bẹ́ẹ̀ni, wọ́n jọ ń rìn ní.
ní. Ẹni sìn anabi Muhammad sallallahu alayhi wa sallam, anabi ti lè ó ti lè fara da pàṣẹ Ọlọ́run bá ó ní kápá, Ọlọ́run bá fún anabi ní kápá pé fún ọjọ́ 4 ó lè má jẹun, tó bí ó wà nù hadith ẹ̀ bẹ́ẹ̀ pé òun máa ń fún òun lóúnjẹ.
Allahu Akbar.
Àmọ́ anabi Muhammad ó fi kíni Ọlọ́run gbé kíní ẹ̀ wá, ó fi fún wa ní ẹ̀kọ́ ni. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sànàbí Muhammad ó fi ṣe ẹ̀kọ́ fún wa fáwọn tá à ń bọ̀ ni, kì í ṣe torí tiwọn.
Allahu akbar.
Kì í ṣe torí tiwọn.
Bil mu'minina ra'ufur rahim.
Rahim. Ẹni sìn ni anabi fi gbé omi yẹn ló fi mú. Tànàbí ò bá sì mú, àwọn tó kù lè sọ pé àwọn mú mi.
Wọn ò ní mu.
Wọn ò ní mu. Tànàbí bá mu, wọn ní pé èmi gangan tí mo jáná bí yín, èmi náà mo wà náwẹ̀, èmi náà ti mú mi, ọ̀yá àwọn náà bẹ̀ sí.
Kọ́dà nọ́ọ̀sù mi tó wáyé bẹ́ẹ̀ tó ṣe pé Ó sọ fún wọn tó ṣe pé Wọ́n kọ̀.
wọn ò ní mu. wọn kọ̀. Bẹ́ẹ̀ni, ẹ̀rí ṣé bóun náà ni mo Wọ́n pè é haula usot, haula usot, àwọn tó jagun tí ebi ń pa wọn lójú ogun tí wọ́n fẹ́ ṣìnà ẹ, ẹlẹ́ṣẹ̀ láwọn yìí.
Wọ́n kọ̀. Ẹ ti sọ wá lọ.
Ẹ̀rí gbogbo àwọn kíní ẹ̀ bẹ́ẹ̀yàn bá wà nù àwẹ̀ níbà ṣókí, tí ó bá wà nù ìrìn àjò tó ti gbàwẹ̀ láti ilé, tó ń pé mo fẹ́ gbàwẹ̀ náà ni pàṣẹ lóòótọ́, èwo ló rọrùn fálá rẹ̀ fún wọn onírìn àjò? Wọ́n ní ọ̀rọ̀ ara ẹ̀ òun náà ló yé.
Bẹ́ẹ̀ni.
Onírìn àjò láàrin pé kó gbàwẹ̀ ni kó má gbàwẹ̀ ni, òun náà ló yé. Ṣúà náà ọwọ́ ẹ̀ ló wà. Ẹ̀rí sìn ìgbà míì à ń bọ̀ nbẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí sìn kéèyàn wá sọ pé bọ̀n ń gbàwẹ̀, pàṣẹ onírìn àjò tó mọ̀ pé òun àjò tó sì gbàwẹ̀, ó pèfèrè àwẹ̀ ni. Yẹn pé ó ṣẹ̀ṣà àwẹ̀ pé àwẹ̀ nígbà ìní ṣaláì gbàwẹ̀. Ìgbà tó wá gbàwẹ̀ òun tán, tó wá di ọ̀sán àwẹ̀ tí wá ń bá àrìnàjò ẹ̀ lọ, àbódébì kan tí làlórí ẹ̀gbin dé àbí nǹkan náà yíwọ́, kó wá sọ pé òun ní ṣínú, tí nǹkan náà sì fẹ́ ń fa ikú lọ, tí òǹgbẹ ti gbẹ̀mí ẹ̀, tó wá pé òun náà ti ń rí kú, ń ti ń rí fèrèfèrè àlùkìyàmà, kó wá sọ pé dandan òun bá wọn yẹn dé lálẹ́ lálẹ́. Ẹ rí i pé ọlọ́bọ̀ nífẹ̀ẹ́ sí, ó gbọ́dọ̀ jáwẹ̀ yẹn.
Allahu akbar. Ó gbọ́dọ̀ jáwé
Ó gbọ́dọ̀ jáwẹ̀ yẹn gẹ́gẹ́ bí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam.
Jazakumullahu khaira, jazakumullahu khaira. Ee, ó tún kù ìbéèrè kan ní abẹ́.
Nígbà tó lọ́n sọ ní famani tọ́ra gẹ́rẹ́ Muhammad sọ̀tì ní wàlà kìnìkan tó tán sọ ẹni sìn gẹ́rẹ́ adi wàlà bági, gbogbo kìnìún ẹni sìn Ọlọ́run bá ti ṣàlàyé fún Al-Qur'an pé gbogbo kíbi tá a bá ti rí là lórí Inú rukhas ni, Inú favẹ́ ni.
inú rukhas náà ni. Inú rukhas ni.
Inú favẹ́ ni, naam.
Allahu akbar. Gẹ́gẹ́ bí onírìn àjò bákan náà,
Naam.
Ohun tí wọ́n ṣàlàyé fún wa, táwọn afa ṣàlàyé fún wa tí ń bẹ lọ́dọ̀ àwọn Lajna Daima ni pé bí onírìn àjò tó bá ti lo ọjọ́ 4 nínú ìlú kan, ó ti di Ó ti dọmọ ìlú, kì í ṣe onírìn àjò mọ́.
ọmọlú.
Ọ̀dà onírìn àjò tó gbéra láti Benin tó sọ pé onírìn àjò lòun, tí ń lọ sí Paris lápèjúwe, ó lọ Paris, onírìn àjò ni. Ọ̀wá ìjọ mélòó tó bá lo ọjọ́ 4 ní Paris, ǹjẹ́ a tún kà sí onírìn àjò àbó ti di dandan fún pé tó ìjọ tó lò yìí ó ti dọmọ ìlú? Báwo la ṣe sọ̀rọ̀ àní méjì yẹn gbà?
Naam. Kọ́lọ́n kò ṣe àmọ̀nà wa.
Allahumma amin.
Àwọn àìgbọ́ ìṣẹ̀rí àyè ń gbà mí ẹ máa ń sábà fa ọ̀pọ̀lọpọ̀ fatuwa tí kì í Kì í jẹ́ kí àwọn awam, àwọn àwùjọ tí à ń lo, à ń bá sọ̀rọ̀, a máa ń kún sínú wàhálà. Ẹ̀rí sìn, àti pé àwọn mazahib mi tí ẹnìkankan ń gbé kalẹ̀, tí ń gbé jáde, ẹ máa sábà fa èyí mazhabi tó ń tẹ̀lé tó fẹ́ fi sọ̀rọ̀, tó pé nígbà mìíràn sọ pé gbogbo ẹni tó bá ti jẹ́ pé ẹni ọjọ́ 4 tó bá ti ṣe bí ó ti di ọmọ, ó ti di ọmọ ìlú. Ẹ sì ń wáyé lọ́dọ̀ àwọn anabi Muhammad sallallahu alaihi wasallam àti àwọn afáì pé gbogbo ẹni tó bá yẹ pé bùkátà kan gbé jáde, tó pé bùkátà kan ló gbé jáde, ó lọ Paris, ó pé ó fẹ́ ṣe ọjọ́ 4, ní pé nínú ìdájọ́ ọjọ́ 3 sọ́jọ́ 4 ó tún wà ní musafir. Ó wá dọ̀hun, ohun tó bá lọ
kìíní ò tí ì yanjú.
Kìíní ọ̀hún yanjú. Ẹni sìn, ìwọ mọ̀ pé láàrin ọjọ́ 3 yín padà sẹ́yìn, yín sì máa wà ní ìdájọ́ onírìn àjò, yín sì máa gérun kúrò, ẹni sìn, yín sì máa wà ní hukumu onírìn àjò. Wọ́n wá dọ̀hun kan náà yín wọ́, àbí kò tẹ̀ tó dọ̀hun gangan ni o ti ń bá àwọn program náà ti ń tà sí kíní ẹ̀, kò tún wá gba ọwọ́ pé kó o tún lo ọjọ́ 4 yẹn mọ́, ó tún bẹ̀ sí á lo àwọn ọjọ́ tó ju 4 yẹn lọ, ó ti wà ní ìdájọ́ musafir náà ni.
mẹ́rin lọ. Inú musafir náà ló wà.
Musafir náà ló wà.
Allahu Akbar.
Ẹni sìn, ó ti wà ní ìdájọ́ musafir. Ẹ̀ pé lókun gbà tó pé ìgbà tó dọ̀hùn, ohun tó bá lọ tó fẹ́ yanjú, nǹkan náà ò ti yanjú.
Kò tí ì yanjú.
Àbíbẹ̀kọ ìrìn àjò ẹ tó wá gbé ẹ pé tó gba báyìí lọ, àbíbẹ̀ náà lọ wà pé wọ́n sọ pé ó ti dìgbà tó bá ọ̀sẹ̀ kan ló ṣe.
Ìyẹn pé tó bá ti lè jáde ìrìn àjò
dandan báyìí, ó di ọ̀sẹ̀ kan ló ṣe, àbí kódà kó tún wá jẹ́ pé kó tún jọ̀sẹ̀ kan lọ. Lóyún ìgbà tí o ti dàníyàn pé o fẹ́ lọ jókòó kalẹ̀ sí ọ̀hún, tó yẹ pé ọ̀hún ló dé ní nǹkan náà tó wá ń yíwọ́ padà sí nǹkan tó lérò tẹ́tẹ̀lẹ̀ rí, inú musafir lọ wà.
Allahu Akbar. Àmọ́ tó bá ti pé ó dà níyàn pé tó ibi ìlú tóun lọ yìí, òun fẹ́ lọ gbé ọ̀hún
òun fẹ́ lọ gbé ọ̀hún ni, lẹ́ẹ̀rin ọjọ́ 3 sí ọjọ́ 4 ó ti dọmọlú.
Ó ti dọmọlú.
Yóò bẹ̀ sí lo ìdájọ́ àwọn ẹni tí ń gbèlú ń bẹ̀, kò tí sí musafir mọ́.
Yẹn pé kò tún sí pé tó onírìnàjò Yóò máa gbàwẹ̀ ní Allahu Akbar.
Onírìnàjò mi mọ́, yóò bẹ̀ sí gbàwẹ̀ ní pípé bí wọ́n ṣe ń gbà. Yóò máa gbàwẹ̀ ní pípé bó ṣe ń gbà. Tá bá wo kísọ̀ Aisha nínú àsìkò hajj, ẹni rọjá Allahu anhu nígbà hajj pé ahabisatuna hadhihi, ẹni sì ìdájọ́ tó pé gbogbo àwọn kíní yẹn, gbogbo ìrìn àjò tí ànábì Muhammad bá jáde, tó yẹ pé gbà tó dọ̀hún tán, nǹkan náà ó yí padà sí bó ṣe tó sí, wọ́n máa ń kà kún ẹni tó wà nínú ìdájọ́ onírìn àjò.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ ló ṣe, bẹ́ẹ̀ bó ṣe lọ nìyẹn.
Jazakumullahu khairan. Jazakumullahu khairan. Èyí tí a fi parí ọ̀rọ̀ onírìn àjò ni pé èwo ló dáa jù? Ayyuhuma afdal musafir, as-sawm awil fitr? Ṣé àwẹ̀ ló dáa fún onírìn àjò ni àbí kó túnu kó jọ̀sán? Òun ló, èwo ló dáa fún bẹ́ẹ̀, èwo ló lẹ́la ló dáa fún bẹ́ẹ̀ pé kó mú inú méjèèjì?
Ẹ náà ni onírìn àjò lórí rẹ̀ ló mọ rẹ̀. Onírìn àjò ló mọ rẹ̀. Tó bá fura mọ̀ wípé àrìn àjò tí mo ń lọ yìí, wàhálà wà nù ẹ̀, wàhálà wà lọ́nà náà, ẹ̀rí sìn, wàhálà wà nínú ọ̀nà ìrìn àjò tí mo lọ yìí, yóò ní mi lára. Èyí tó dájú fún ni pé kó fà wẹ̀lẹ̀.
Allahu Akbar. Pé ìnira ń bẹ lórí ìrìn àjò ni.
Ìnira Náà, ìnira wà mí, òun pa ìnira bá pàdé ń bẹ. Èyí tó dájú tó pé òun náà ló mọ̀ra ẹ̀, bal insana ala nafsihi Basira.
basira.
Pé òun ló ní ó tún lè àrò pé ìrìn àjò kò ní sí wàhálà kan, gẹ́gẹ́ bí ọ̀tá sọ tẹ́lẹ̀, kó gbàwẹ̀, tó bá ti bá ohun tó bá pàdé ní ìṣòro, kó túnu.
Kó túnu.
Àmọ́ tó bá jásí pé ó wá rí pé ìrìn àjò tí mo ti ń lọ, tí mo ń bọ̀, tí kò sí wàhálà kan bẹ̀, ṣe bẹ́ẹ̀ kó ń bẹ̀ ni àbí kíní kan ni àbí Abidjan tí a ti pé ń wà fiọ́n sì sọ̀kalẹ̀ sọ́hun kankan, tó bá rí pé kò sí ìnira kan, ìnira tó wà ń bẹ̀ kan òun lè farada, ìnira tó wà lójú ọ̀nà yẹn òun lè farada, kò lè ní òun lára láti gbàwẹ̀. Èyí tó dájú fún ni kó gbàwẹ̀.
Allahu Akbar.
Èyí tó dájú fún ni kó gbàwẹ̀, nítorí pé tí ò bá gbàwẹ̀, yóò padà wá san.
Allahu Akbar. Wa an tasumu khairun lakum.
Wa an tasumu khairun lakum. Ọlọ́run tó pé kẹ́ ẹ gbàwẹ̀ yẹn, òun ló dájú.
Allahu Akbar.
Ó tètè mọ ibi bọ́ kó nínú ọ̀rọ̀ yẹn tọ́lọ́run.
Gbèsè tó wà
gbèsè wà lẹ̀ fún ẹ, tó pé tó bá bó ṣe ń jẹ́ kalẹ̀ ló wà sọ̀rọ̀ san. Ọlọ́run sọ pé wa an tasumu khairun lakum.
Masha Allah.
Àmọ́ tí ó bá já sí pé kò sí wàhálà kan, àti wàhálà kan bá wà tí ọ̀nà bá mọ̀, tíyẹn bá èyí tó wá dá mbẹ̀ ni pé tíyẹn bá gbàwẹ̀ náà o, ìyẹn lè dàníyàn pé òun fẹ́ gbàwẹ̀, kó wá di àárín kan, kó wá rí pé kò lọ́mọ́, kó tu ọ́ da fún ju máa kó má sọ pé òun fẹ́ òun gbàwẹ̀ lọ.
gbé kó tiẹ̀ Allahu Akbar. Allahu Akbar.
Wa an tasumu khairun lakum.
Jazakumullahu khaira. Lẹ́yìn àwọn mẹ́ta yìí, a ti rí aláàárẹ̀, a sì rí onírìn àjò, aró onírìn àjò. A bọ́ sórí ìran kẹta náà ni alhamil walmurdin, ẹni obìnrin tí ń fún, tí ń bẹ lóyún. Alhamil, ibi tí Lárúbáwá dá sí nìyẹn, nítorí pé ọkùnrin Kì í lóyún.
kì í lóyún. Àìsọ pé alhamila.
A ní sọ pé hamila. Alhamil walmurdin, obìnrin tí ń bẹ ní oyún àti obìnrin tí ẹni tí ń fún ọmọ ní ọyàn mu. Ọ̀dà, ǹjẹ́ Mujarrad pé nítorí pé obìnrin ń bẹ lóyún, ó lóyún oṣù kan, ó lóyún oṣù 2, àbóṣe ó bímọ, ẹ̀rí alhamdulilayi, kò sí ẹ̀jẹ̀ bímọ lára rẹ̀, ṣùgbọ́n ọmọ mumu ń sá ń tọ́mọ.
Ó ń tọ́mọ ṣá, ń sá ń tọ́mọ.
Ǹjẹ́ pẹ̀lú yẹn nìkan obìnrin ti lè sọ pé tó òun ò gba àwẹ̀?
Rárá o, doctor. Àwọn kankan ní ẹ máa ń jẹ́ manat alhukum.
Allahu Akbar.
Ẹ̀rín sìn, tí ìdájọ́ kan bá wà nú ẹ̀sìn, nǹkan kan ní máa ń fa sábàbí ìdájọ́ yẹn. Ẹ̀rín sìn.
Ó ní ẹ̀ńlá tí wọ́n fi gbé.
Ẹni ẹni àndẹ́bẹ̀ ni ó ń jẹ́ ńlá kan wà bẹ́ẹ̀ tó yẹ pé òun ni wọ́n ń wò ni wọ́n fi sọ pé kó ń tọ̀hún kó ṣe báyìí. Ẹ̀rín sìn, á rí i pé gbogbo ohun tá à ń sọ láti òkè lẹ́yìn pé wàhálà lẹ́sìn náà yóò ti kú náà wò.
Allahu Akbar. Naam.
Ẹ̀rín sìn, Ọlọ́run pèsè sí ẹ̀ pé àwọn tó já sí pé wọ́n fẹ́ ní lára.
Naam.
Bí ìnira yẹn tí yẹn bá ti níbẹ̀rù ìnira yẹn, ìnira náà lè máa wà nísìn. Kí yẹn máa níbẹ̀rù ìnira yẹn pé ah, ìnira báyìí ó kàn mí. Ẹ̀rín sìn, kíní yẹn òun ni pé bí yẹn bá ti ní ìbẹ̀rù, tí ó bá ti mú ìbẹ̀rù dání, ó ní aboyún tí ìbẹ̀rù wà fún lérí oyún tó ní, yálà ìbẹ̀rù yẹn lórí ara ẹni, ìbẹ̀rù yẹn lórí ọmọ tó wà nú ẹni, ìbẹ̀rù yẹn ní n tí Islam fẹ́ lò.
Allahu Akbar. Kì í ṣe pé bóyá
Kì í sọ pé bí abára aboyún mi tó pé kò ní ìbẹ̀rù kan, ẹnìkan Kò sí bẹ̀rù fún pé kò sí wàhálà, àbí wọ́n sọ fún alágbègbè ò ní pòlẹ́mù tó bá gbà wẹ̀, dòtó kò sọ fún pé ò ní pòlẹ́mù kan, ọmọ ẹ̀ wà dáadáa, ìwọ náà ò ní pòlẹ́mù kan, ṣé kó má jẹun látàárọ̀ dé àsìkò báyìí ni ò ní pòlẹ́mù kan, tó nǹkan fọkànbalẹ̀ eléyẹn tí ó bá fi àwẹ́lẹ̀ ó ṣe rẹ̀ yóò sì jẹ̀bi Ọlọ́run.
kò sí bẹ̀rù fún. Wa anta khairun lakum.
Wa anta sumu khairun lakum, Khairun lakum.
Èyí tó pé náà ni pé
Khawfu yẹn ni òun ni ńlá.
Allahu Akbar.
Ìbẹ̀rù yẹn, ìbẹ̀rù yẹn kì í ṣe mùjárù pé ó ti lóyún kó fà wẹ́lẹ̀, àbí mùjárù pé ó ti ń tọ́mọ, àìmọye ẹni tí ń tọ́mọ tó sì ń gbàwẹ̀ tí nǹkan ò sì ṣe ọmọ kò ṣe òun náà.
Àbí ń tọ́mọ. Ìyẹn pé ohun tí Islam ń sọ ni pé ìbẹ̀rù fẹ́mi àbí bẹ̀rù fọ́mọ.
Ẹni sì- ìbẹ̀rù ìbẹ̀rù fẹ́mi àbí fọ́mọ òun ni kó wà fún ẹni tí ó fẹ́ fà wẹ́lẹ̀ tọ́jú obìnrin ẹni tí ó fẹ́ fà wẹ́lẹ̀, ìbẹ̀rù ni.
Allahu Akbar, Wàhálà ń ṣẹlẹ̀ nínú àwùjọ wa, Sheikh.
Ẹni sì. Àwọn tí ò bá fẹ́ gbàwẹ̀ ni tó pé wọ́n ti Wọ́n wá makhraji, wọ́n wá hílà, ète.
Wàhálà ń ṣẹlẹ̀ nínú àwùjọ wa. Ète pọ̀.
Eléte lọ́pọ̀ jù. Náà ni, eléte lọ́pọ̀ jù.
Ète pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin lè ní ń pé tó oyún lòun wà, òun ò lè gbàwẹ̀ mọ́, òun tọ́ ọmọ, àwọn àfáà tí ní bọ́yẹn bá ti ń tọ́ ọmọ kò lè gbàwẹ̀.
Náà
So a ti fi kíní yẹn fi.
Yàbá ti wọ yutikunahu, wọ́n lè sínú yutikunahu, gbólóhùn yẹn mo sọ pé nǹkan pọ̀ ńbẹ̀, nǹkan pé ibi tí ìnira bá wà ní Ọlọ́run sọ̀rọ̀, ẹni tó bá pé ìnira wà fún ẹni sì tí ò lè ṣe tí ìnira wà fún, àmọ́ ìnira ò sí fún ẹ, kò ní problem kan, ò ní kankan tí ó ní ẹ lára láti gbà.
Allahu Akbar. Ọ̀rọ̀ Sheikh, ní abala ọ̀rọ̀ yìí, kí ni a rí pé gbogbo ẹ̀ ó ti jáde nínú ọ̀rọ̀ náà pé hikma tọ́lọ̀ ń torí rẹ̀ fi ṣe fún fi fún obìnrin tó ṣe pé ń bẹ lóyún àbí ń tọ́ ọmọ, fi yọ̀ǹda fún pé tó mo yọ̀ǹda fún yín pé kí kẹ́ ẹ má gbàwẹ̀. Àti rí hikma tó wà mẹ́ni pé màṣákọ̀ ìnira tí ń bẹ fún obìnrin yẹn, ìnira tí ń sá fún fẹ́mi ara rẹ̀ àbí fún ọmọ ni. So kí Ọlọ́run kó bá ní san yín ní ẹ̀san rẹ̀.
Àmín, àtẹ̀yìn náà, inshallah.
Níbẹ̀ yẹn, tó bá di pé arábìnrin tí ń páyà, ó ṣeé ṣe kó jẹ́ pé aboyún ni àbí kó jóbìnrin tí ń tọ́ ọmọ ni wọ́n ń páyà pé ah, tí mo bá lọ ń fi òun fàwẹ́ lẹ̀, kò wá lè gba àwẹ̀, ìnira ẹ̀ wà fún lóòótọ́, ìpayà wà fún lórí ẹ̀mí ara ẹ̀, kò wá gba àwẹ̀. Tí ò bá gba àwẹ̀, kí ni ìdájọ́ obìnrin yẹn?
Tí ó bá gbàwẹ̀, yóò ṣe tó bá yá tí àwẹ̀ bá kólẹ̀ lẹ́yìn ìgbà tí Ramadan bá lọ, òun náà ni yóò ṣe kọ̀dọ̀.
Yóò ṣe kọ̀dọ̀.
Kọ̀dọ̀.
Ìyẹn pé yóò san.
Yóò san àwẹ̀ náà, yóò padà san iye ọjọ́ tó dín.
Yóò san iye ọjọ́ tó dín.
Bá Dín tó ẹ̀rùn fi bá tí ó fi pé ìnira wà fún òun, ọjọ́ tó dín yẹn, wọ́n yẹ pé gbogbo ọjọ́ náà ni yóò padà san nínú oṣù mi.
Oṣù mi.
Ẹni sì tó bá rí pé àǹfààní wà fún òun, ó lè tètè san, ó lè pẹ́ kí Ramadan mi kó sá tó máa Kó má tún bá ẹni sì yóò san kọ̀dọ̀ òní.
kó má tún bá. Allahu Akbar. Allahu Akbar.
Kọ̀dọ̀ òní.
So Ọlọ́run kó bá ní san yín lẹ́san rẹ̀.
Yóò san.
Á ní sinmi díẹ̀ rápẹ́ díẹ̀ kó tó di pé a máa bá ètò yìí lọ. Kí Ọlọ́run kó san àwọn ustaz wa lẹ́san rẹ̀. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhaid ń bọ̀. Ọpẹ́ ni fún Ọlọ́run.
A dúpẹ́ púpọ̀ fún Ọlọ́run ọba tó ní kí a bẹ̀rẹ̀ ètò yìí. Ètò yìí, gẹ́gẹ́ bá a ṣe sọ níbẹ̀rẹ̀ náà ni ọ̀rọ̀ nípa àwọn tó ṣe pé Ọlọ́run ọba ó gbà wọ́n láàyè, ó yọ̀ǹda fún wọn pé ẹ̀yin oṣù Ramadan ọ̀rọ̀ yẹn mo ṣe àwẹ̀, ṣùgbọ́n mo gbẹ̀yìn láàyè fáwọn sábàbí kan láwọn ìdí kan pé ẹ fàwẹ̀ ńlẹ̀, ẹ má gba àwẹ̀. A ti wá bẹ̀rẹ̀ àlàyé lórí àwọn ìran tí Ọlọ́run ọba ṣerúfẹ́ oore báyìí fún, àwọn tó ṣe pé Ọlọ́run ọba ó ṣerúfẹ́ sàrà báyìí fún. Aka àkọ́kọ́ náà ni aláàárẹ̀. A ṣe àlàyé púpọ̀ lábẹ́ ohun tí ń jẹ́ àárẹ̀, nítorí lẹ́nìí gbogbo wa náà la máa ń sọ pé àárẹ̀ àárẹ̀, ọ̀pọ̀lọpọ̀ torí ẹ̀ wọn kì í gba àwẹ̀ fún Ọlọ́run ọba, tí wọn ò sì mọ̀ pé inú ẹ̀ṣẹ̀ náà làwọn wà. Irúfẹ́ àwẹ̀ wo ló lè mú ni, irúfẹ́ àárẹ̀ wo ló lè mú ni tá a fi ní gba àwẹ̀? A ṣàlàyé rẹ̀. Èkejì náà ni onírìn àjò, alimusafir. A sọ̀rọ̀ lórí ìrìn àjò. Kí ni òfin tí Islam gbé kalẹ̀ fún ìrìn àjò tó lè múni má gba àwẹ̀? Àwọn àlàyé òní tó à ń bẹ lábẹ́ onírìn àjò tó ṣe pé ó fẹ́ fi àwẹ̀ ńlẹ̀, a ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàyé ń bẹ. Ẹ̀kẹta tá a sọ̀rọ̀ nípa rẹ̀ náà ni àwọn ìyá wa, àwọn àǹtí wa tó ṣe pé wọ́n ń bẹ lóyún àbáwọn tí wọ́n ń tọ́ ọmọ. Kí ni Islam sọ nípa ẹni tó lè aboyún tó lè fàwẹ̀ ńlẹ̀, àbí ẹni tí ń tọ́ ọmọ tó lè fi àwẹ̀ ńlẹ̀? A fún àwọn àlàyé lábẹ́ eléyìí náà. Èyí tí ó kàn báyìí tá a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ náà ni àwọn bàbá wa, àwọn ogbó wa, àwọn ìyá wa tó ṣe pé wọ́n ń bẹ ńlé, tágbà ti dé, arúgbó ilé ni wọ́n, àgbà ti dé. Báwa náà bá rí wọn á rí i pé àwọn eléyìí àgbà ti dé. Àmọ́ tòun ti bẹ́ẹ̀, tá a bá wó lé nìyí, kọ́dà arúgbó míì ó fẹ́ lè mọ sáré sídìí àwẹ̀ púpọ̀ ju ọ̀dọ́ lọ. Ẹ̀rí wọ́n sáré sídìí àwẹ̀ ju àwa ọ̀dọ́ lọ. Kí ni Islam sọ nípa àwọn arúgbó? Tó sì jẹ́ pé Ọlọ́run ọba, àwọn àfa òsà ti sọ fún wa níbẹ̀rẹ̀ pé inú àwọn tọ́lọ́run ọba gbà láàyè tó yọ̀ǹda fún, tó fàwẹ́ ṣe sàrà fún, inú wọn làwọn arúgbó wà. Á wá sọ̀rọ̀ nípa arúgbó. Èyí tó fẹsẹ̀ múlẹ̀ ni pé kò sí khilaf, fàǹfà ò sí láàrin méjì àwọn àfa nípa pé ṣé arúgbó yóò fi àwẹ̀ ńlẹ̀ àbí ò ní fi àwẹ̀ ńlẹ̀. Ibi tí wàhálà gbé wà ni pé ọ̀dà bí arúgbó bá fàwẹ̀ ńlẹ̀, kí ni ohun tí arúgbó ṣe, kí ni ó fi tán àwẹ̀ tó fi kalẹ̀? Ibẹ̀ láàfi á lọ sọ́dọ̀ àwọn òṣàzò wa, wọ́n fún wa ní àlàyé ní abala àárín méjì yìí pé tó arúgbó, àwọn arúgbó wa tí wọ́n ń fi àwẹ̀ ńlẹ̀ tí wọ́n ò lè gbàwẹ̀ mọ́, kí ni ohun tí wọ́n fi tán àwẹ̀ wọn? Jazakumullahu khaira.
A dúpẹ́ fún Ọlọ́run, doctor.
Alhamdulillah.
Ẹ ṣeun, ẹ kú ìfọ́síwẹ́wẹ́ ètò náà àti àwọn ọ̀nà tààtọ̀ fi tẹ́ àwọn tí ń wò wá lọ́rùn nípa gbogbo ohun tí ń ṣẹlẹ̀ láwùjọ, nípa àwọn kan tí ó jẹ mọ́ àwẹ̀ wa. Ẹ rí níbi àwọn àgbàlagbà ni, lẹ́yìn ìgbà tá a ti ṣàlàyé àwọn aláàárẹ̀ àti àwọn onírìn àjò àti àwọn tí wọ́n lóyún ní àwọn ìyá wa àti àwọn tí wọ́n ń tọ́mọ lọ́wọ́, mo pé èyí tí ó tún kàn òun náà ni àwọn àgbàlagbà. Ẹ rí sí àwọn àgbàlagbà, kó tó di pé ń lọ di ibi tí ẹ sọ̀rọ̀ sí.
Naam.
Àgbà wà nú àgbà.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ní jẹ́ ká dàgbà kan tó ń pè ní arzalil umur.
Allahu akbar.
Arzalil umur ni pé ó ti dàgbà náà títí tí làákàyè ò tún sí bẹ̀ mọ́. Ẹ̀rí wọ́n mọ̀ pé ní alhaziyal. Kò pé làákàyè ò sí bẹ̀ mọ́, kò tún mọ̀ tí ń ṣe mọ́.
Òun náà mọ̀.
Ó ti dọ́mọ kékeré, làákàyè náà ò sí bẹ̀ mọ́, tó pé Islam ń bá onílàákàyè sọ̀rọ̀.
Allahu akbar.
Nínú àwọn kíní tí kíní tẹklif mọ̀nà tẹklif ní làákàyè.
Gbogbo àṣẹ tí Islam pa, Àwọn onílàákàyè ní bá wí.
Gbogbo àṣẹ tí Islam pa yẹn, ó làákàyè ní bá wí. Tó làákàyè yẹn bá ti kúrò lọ́fà ni Islam ọba sọ bí ìwé àwọn ọmọ kékeré. Ẹ rí i pé Islam kò ṣe ọ̀rọ̀ yẹn kan fún un.
Allahu Akbar.
Ó dìgbà tó bá bàlágà. Wọn ni rúfin alkolam and thalath. Gbogbo àwọn tó jẹ́ sí pé àwọn mẹ́ta tí kò sí ẹ̀ṣẹ̀ fún, tá a fẹ́ kọ ẹ̀ṣẹ̀ kan fún wọn, ọmọ kékeré wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni, anaim.
Anaim, kí ló fà á tí wọn kọ ẹ̀ṣẹ̀ fún olóorun, ẹni tí ń sọ̀run, ẹni tí ń sọ̀run? Ṣé bí làákàyè tí ò sí ń bẹ̀ fún un? Pàṣẹ kò máa ti ń ṣe lásìkò tí ń sọ̀run yẹn.
Almajnun.
Gbogbo wọn tó bá ti jẹ́ pé làákàyè bá ti kúrò lára èèyàn, tí làákàyè ò bá ti fọ́n sọ ní mọ́, tí èèyàn bá ní làákàyè, yálà pẹ̀lú oorun ni, yálà pẹ̀lú pé ó jẹ́ wèrè èèyàn ni, Nǹkan kọlù ni, àbí èèyàn á dàgbà títí títí tí kò tún sí làákàyè mẹ́ fún, ó ti á padà dọmọdé.
Nǹkan kọlù yàn.
Islam ò bá wọn wí. Gbogbo ohun tí ń jẹ mọ́ nǹkan òfin Islam kò tọ́ sí wọn, Kò kàn wọ́n mọ́.
Kò kàn wọ́n mọ́.
Pàtàkì lọ níbi àwẹ̀.
Bí yẹn bá ti á dàgbà tó wá gbé tí wàá di ọmọdé tí ò lè yan, kò mọ nǹkan yàtọ̀ sí sọ́tún òsì mọ́.
Allahu Akbar.
Àwẹ̀ iṣẹ́ ọ̀rọ̀ yẹn fún un, kò fẹ́ san kankan.
Nítorí làákàyè rẹ̀ ò sí bẹ̀ mọ́.
Kò fẹ́ san kankan, kò fẹ́ làákàyè ò sí bẹ̀ mọ́. Wọ́n kàn wá sọ nǹkan tó ń sọ kó jẹ́ pé kó lè jẹ́ protection, kó lè jẹ́ ìdáàbòbò fún Islam, ni pé tí ó bá tají wá, tó bá mọ nǹkan yàtọ̀ nígbà míì, ni pé tó bá jẹ́ pé inú àwẹ̀ ni, wọn ò ní jẹ́ kó jẹun lójú àwọn èèyàn. Ẹ̀rín sí ìyẹn. Bẹ́ẹ̀ náà ni ẹni tó bá jẹ́ wèrè.
Allahu Akbar.
Wèrè pàápàá ó lè jẹ́ àgbàlagbà, kì í ṣe ọmọdé. Àwọn alápọ̀ jẹ́ wèrè, làákàyè ò sí fún un. Ẹ̀rín sí Islam ò pa láṣẹ pé kó gbàwẹ̀.
Allahu Akbar.
Nítorí pé làákàyè ni Ọlọ́run bá mú. Mẹ́rin tó bá wá tají lásìkò kan tó yẹ pé lásìkò àwẹ̀ ni, wọ́n ní kò gbọ́dọ̀ jẹun.
Allahu Akbar.
Kò gbọ́dọ̀ jẹun.
Àpọ́nlé.
Àpọ́nlé fún Islam.
Islam.
Àpọ́nlé fún Islam. Mẹ́mẹ́ ẹni tá à ń tiẹ̀ ń sọ nísìnyí pé ń jẹ́ aláwẹ̀, ẹni tó jẹ́ aláwẹ̀, tó jẹ́ onírìn àjò tá a sọ kọjá nígbà tá à ń ṣe abala àkọ́kọ́, tí ẹni tó bá jẹ́ onírìn àjò tó bá sọ̀kalẹ̀ sí ààyè tó wà tó gbó onírìn àjò, wọn Islam sọ fún pé kó má jẹun ní ojú àwọn èèyàn. Pàṣẹ ó jẹ́ kíní kan tó já sí pé gbogbo èèyàn kọ́ ló fẹ́ gbọ́ yé pé onírìn àjò ni. Àwọn ń rí nínú yẹn pé mùsùlùmí eléyìí, kí ló dé ń jẹun? Ẹnì àwọn púpọ̀ lómi pé mùsùlùmí eléyìí ó sì ń jẹun lọ́sàn-án àwẹ̀. Fún ìdáàbò àṣẹ wọn ní kò gbọdọ̀ jẹun ní gbangba.
Allahu Akbar.
Ẹ̀rín sì gbogbo àwọn kíní yẹn, Islam tó kọ́ wa ní ẹ̀kọ́ nínú àwọn nǹkan tó yẹ pé àsìkò bá gbà wá, á tún yẹn nàná ẹ̀ ni.
Allahu Akbar.
Tó yẹ pé kí gbogbo ẹni tọ́lọ́run bá yọ̀ọ̀dá fún pé ẹ jẹun lọ́sàn-án náà ni yóò àgbóúnjẹ síta.
Yóò agbóúnjẹ síta ń pé tó èmi ń tèmi o.
Èmi ń tèmi o.
Islam gbà mí láyè pé kí n máa jẹun.
Àfàwọn tó yẹ pé wọ́n jẹ́ àgbàlagbà tá a fẹ́ sọ̀rọ̀ nípa wọn yìí, táwọn pé eléyìí kò tẹ̀lé gbà kan mọ́, wọ́n ní táwọn yẹn bá wọn jẹun, bí wọn bá rí àwọn yẹn tó bá ń jẹun, wọ́n mọ̀ pé alẹ́ eléyìí kò tún sáré kan fẹ́ gbà mọ́. Ẹ̀rín sìn, a lè yọ̀ǹda fáwọn díẹ̀. Ẹ̀rín sìn, àmọ́ ẹni tó bá jẹ́ pé oní haidọ̀ ni lóbìnrin tó yẹ haidọ̀, ṣé gbogbo yẹn ló fọ́n pé ń ṣe haidọ̀? Gbogbo yẹn onímọ̀ wọ́n ní tó bá fẹ́ jẹun kò gbọ́dọ̀ jẹun níta. Islam fún wa ní ẹ̀dá yìí pé ẹni wọn pé tó pé gbogbo yẹn kọ́ ló fẹ́ máa mọ̀ pé eléyìí kí ló fà á tí ò jẹun.
Gbogbo ẹ̀ ló tún lẹ́kọ̀ọ́.
Gbogbo ẹ̀ ló tún lẹ́kọ̀ọ́. Ẹ̀rín sìn, ká wá padà sí rí ọ̀rọ̀ tẹ́ béèrè.
Arúgbó.
Ṣé rí àwọn arúgbó tó já sí pé wọ́n tún kù tó yẹ pé wọ́n ń dá sọ̀rọ̀, wọ́n ń sọ̀rọ̀ fún wa, wọ́n ń gbọ́ ohun tá à ń sọ, àwọn náà ń sọ̀rọ̀ kankan, wọ́n tún wà làákàyè wọn ń ṣiṣẹ́. Àwọn ni àwọn tí Islam gbà lérò nípa ohun tá a fẹ́ sọ yìí.
Allahu Akbar.
Ẹ̀rí sìn, tí wọn ò lè gbà àwẹ̀, kò ságbára àwẹ̀ fún wọn mọ́. Àmọ́ àìságbára àwẹ̀ ni pé wọ́n tún ń dá sọ̀rọ̀, àtúnrí pé àbábá wọn arí wọn, wọ́n ń dá sọ̀rọ̀, wọ́n ń ṣe gbogbo ẹ̀ kankan, àmọ́ kò sí okú àti gbàwẹ̀ fún wọn mọ́.
Agbára ò sí fún wọn.
Agbára ò sí fún wọn mọ́, wọn ò sì lè gbà, kò tún sí ìran kan pé wọ́n lè gbàwẹ̀.
Tí wọ́n bá sì láwọn fẹ́ tú láṣẹ ara wọn.
Wọ́n tún lè fi kún tí ń ṣe wọn.
Allahu Akbar.
Ó lè sún ọjọ́ wọn, sún mọ́ wọn pé àsìkò ikú wọn kó tó, kí wọ́n tún lè ṣẹ̀mí ju àsìkò tí wọ́n wà lọ. Islam ní kí wọ́n fi àwẹ̀ lẹ̀. Òun ni wọ́n sọ pé wa ala allazina yutiqunahu.
Allahu Akbar.
Kí ni ìdájọ́ wọn? Ọlọ́run ní fidyatu ta'amu miskin.
Fidyatu ta'am miskin.
Oúnjẹ làwọn fi máa fi rọ́pò àwẹ̀.
Àwẹ̀ wọn.
Wọ́n máa fi oúnjẹ rọ́pò àwẹ̀ ní ojoojúmọ́.
Allahu Akbar.
Wọ́n máa fi oúnjẹ rọ́pò àwẹ̀ ní ojoojúmọ́. Yálà tó bá jẹ́ pé gbogbo oṣù náà, 30 ọjọ́ náà ni ló fẹ́ fi fóúnjẹ, ó lè ṣe ní ìbẹ̀rẹ̀, ó sì lè ṣe ní parí, ó sì lè máa ṣe lójoojúmọ́ kankan.
30 ọjọ́ ni. Allahu Akbar.
Islam gbà láyè bẹ́ẹ̀. Àmọ́ kó tètè máa kó tètè máa ṣe, kó tètè máa ṣe, kó máa ṣe tẹ́bílì àzìmọ̀, kó máa fi yọ ẹ̀tọ́ ẹ̀ kúrò lọ́rùn pé àjọ tèmi mi ò gbàwẹ̀, mo ti yọ kúrò rẹ̀, èmi náà dàbí ẹni tó gbàwẹ̀ ni.
Kó máa fún aláìní lóúnjẹ jẹ lójúmọ́ kọ̀ọ̀kan. Mo ti yọ ìdìbò.
Kó má fi sọ pé bọ̀n ó dìgbà tí wọ́n bá parí gbogbo àwẹ̀ kí n tó yanjú ẹ̀, tó pé ẹ̀mí ò lọ́jọ́, àrùn òsì dóṣù náà sọ.
Àwọn kan máa ń sọ ọ̀rọ̀ kan tí wọ́n máa ń bi wá ní ìbéèrè lórí ẹni pé irúfẹ́ àwọn arúgbó bẹ́ẹ̀ pé dandan àwọ̀ ẹnìkan tí ó gba àwẹ̀ fún wọn, ń pé àwẹ̀ bí wọ́n bá parí, bí Ramadan, ń pé bí Ramadan bá parí nsìn, àwọ̀ ẹnìkan tí ó bá wọn gba àwẹ̀.
Naam. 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 Kò sọ́nà
Tí wọ́n bá gba, wọ́n gba àwẹ̀, wọ́n ó sì tún fún yàn lóúnjẹ jẹ. Ǹjẹ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀?
Kò sọ́nà bẹ́ẹ̀.
Kò sí ohun tó jọ.
Kò sóhun tó jọ, kò sóhun jọ. Ó ní àwẹ̀ tí yẹn máa ń gbà nípò èèyàn, ó ní àwẹ̀ tí yẹn máa ń gbà sípò èèyàn.
Allahu Akbar. Allah.
Àwẹ̀ tó bá yẹ pé àwẹ̀ naziru, kí yẹn ti ní naziru.
Naam.
Naziru ni pé o ṣàdéhùn pé mo fẹ́ gbàwẹ̀.
Ó ti ṣàdéhùn.
Ó ti wà ní àárín ẹ pẹ̀lú Ọlọ́run pé mo fẹ́ ṣàdéhùn, mo fẹ́ gbàwẹ̀, ní àwẹ̀ yẹn wàá bọ́ sí i tí ẹ̀mí náà fi lọ. Àwọn ọmọ lè gbàwẹ̀ tí wọ́n bá mọ̀, wọ́n lè gbàwẹ̀ dípò
Allah.
àwẹ̀ yẹn ó ti di gbèsè sí lọ́rùn.
Tó ti di gbèsè.
Mẹ́ kì í ṣe bí àwẹ̀ ṣu Ramadan pẹ̀lú àwọn àgbàlagbà.
Allahu Akbar.
Kì í ṣe pé àwẹ̀ kan tí yẹn ń gbà fẹ́ nìkan pé ẹ á máa ṣe ń jẹ ẹnìkan máa gbà fún, rárá, bẹ́ẹ̀ kọ́.
Kódà ní
Ẹ̀rí sìn, kò síbẹ̀ ní òfin. Ìhun tí Ọlọ́run ṣe lófin òní ká tẹ̀lé. Ọlọ́run ní gbogbo ẹni tí ò bá lè gbà tó jẹ́ àgbàlagbà tí ò tá àtúnràn kan kó lè gbàwẹ̀ mọ́, kó máa fún oúnjẹ sípò àwẹ̀ tí kò gbà ní lójoojúmọ́ fún aláìní.
Allahu Akbar. Kódà èyí tó tún jọrúfẹ́ béèrè yìí, A bá ọ̀rọ̀ kan kọjá nípa àwọn aboyún pẹ̀lú ẹni tí ń tọ́ ọmọ, débi pé àwọn kan sọ pé aboyún àtẹni tí ń tọ́ ọmọ, nǹkan méjì ló wà fún: yóò san gbèsè, Yóò sì tún fún yàn ní oúnjẹ jẹ.
Naam. Naam. Naam.
Ẹ̀rí pé yóò san gbèsè, yóò tún fún yàn lóúnjẹ jẹ, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àfà èyí tí ó ibi tí wọ́n lọ sí jù ni pé gbèsè ni kó san, nítorí ìnira ni pé kó tún máa fún yàn ní oúnjẹ jẹ. Ẹ̀rí, ìnira ni pé tún fún yàn lóúnjẹ jẹ.
Kódà nínú àwọn tí ó tẹ̀sí gbólóhùn yẹn, Ibn Abbas.
Ẹ̀rí.
Ibn Abbas kan náà àwọn Muhammad Ṣàlàyé pé yóò san gbèsè náà, yóò tún máa fún àwọn oníjẹ.
Nínú àwọn sàábé Ànábì ni. Radiyallahu anhu.
Wọ́n kà á kún walladhina yutiqunahu Fidyatun ta'amu miskin.
Yutiqunahu.
Àmọ́ ìtàwọn afa lọ lórí ẹ̀ jù ni pé kọ̀dọ̀ nìkan ni.
Kọ̀dọ̀ òní.
Kọ̀dọ̀ nìkan ni, parce que kílẹ̀ ṣe
Ìyẹn pé gbèsè nìkan yóò kà san gbèsè àwọn tó jẹ ni.
Kò pé kílẹ̀ ṣe onítọ̀hún, ẹni tí bàbá tó dàgbà tí àbí ìyá tó dàgbà tí ò lè gbàwẹ̀ mọ́, tóun bá ń san oúnjẹ ẹni sìn lórí pé kò lè gbàwẹ̀ mọ́, tó jẹ́ pé oúnjẹ nìkan ni ó ń san.
Nítorí pé kò lè gbàwẹ̀ mọ́.
Eléyìí lè gbàwẹ̀. Ẹni sìn ṣe kílẹ̀ ṣe pé ṣẹ̀ṣẹ̀ pé nígbà tó jẹ́ sí pé kílẹ̀ ṣe tí wọ́n
Ìran kí ló dá tó ṣe pé yóò san àwẹ̀, yóò tún fún oúnjẹ?
yóò tún máa fún oúnjẹ, Tí ó bá tún wà lọ lágbára ńkọ́? Kò bá lágbára oúnjẹ tó ń kọ́, ó dà pé Islam Ó ti àti ń sọ ọ́ di nǹkan tó lágbára tó náà sì yà sáré fún wa.
La ilaha ó ti lágbó. Ìnira ni.
Ẹni sìn bó ṣe rí nìyẹn.
Allahu Akbar. Allahu Akbar.
Ẹni sìn ẹni tí ó bá ti jẹ́ aláboyún àbí ń tọ́mọ lọ́wọ́ tí kò bá lè gba àwẹ̀ ìkíní tí ò bá lè gbà àwẹ̀ lásìkò tí ó ń tọ́mọ lọ́wọ́ àbí tí oyún wà lára ẹ̀, tó bá ti wá ní ìkápá lẹ́yìn ìgbà tí àwẹ̀ Ramadan bá lọ, yóò wá san àwẹ̀ padà.
Yóò san ohun tó gbèsè tó jẹ.
Kọ̀dọ̀ òní ó ṣe. Kọ̀dọ̀ òní ó ṣe.
Ọ̀dà Ọlọ́run kó bá ní san ilé san rẹ̀, Sheikh.
Naam.
Bákan náà, gẹ́gẹ́ bí àwọn arúgbó lọ́dọ̀ wa, a ti rí i pé arúgbó ò lè gbàwẹ̀, oúnjẹ láṣẹ fún arúgbó, yóò fún aláìní lóúnjẹ jẹ ni.
Naam.
Ǹjẹ́ a lè mọ òdiwọ̀n oúnjẹ tí arúgbó lè máa fún aláìní jẹ lójúmọ́ kan? Òdiwọ̀n wọ́n jẹ́ ó yé wa pé kúkún ọwọ́ kan, ẹ̀rí kúkún ọwọ́ kan, àwọn ẹlòmíì wọ́n ṣí sí pé kílò ń pé taba ń pé wọ́n bùn pé robo sàn, robo sàn, tá a sì mọ̀ pé sàn lọ́dọ̀ ànábì ń jẹ́ arba'ata amdad, òdiwọ̀n ọwọ́ 4 náà ní sàn kan. Ẹ̀rí ìyẹn pé rúbùn rẹ̀ ń jẹ́ òdiwọ̀n ọwọ́ kan, kí sì ṣe pé ẹni ọwọ́, ẹni tó ní ọwọ́ kékeré nísìn tó fi lọ bu ìrẹsì, Kó jẹ́ ọwọ́ tó wà mùtàwọ́sì táwọn náà rí pé eléyìí tá a bá bú yàn, tá a fún yàn lóúnjẹ jẹ pẹ̀lú eléyìí, yóò gbádùn ẹ̀, yóò sì yó, yóò wà kẹ́ ẹ ṣàlàyé díẹ̀ fún wa.
Ó yàtọ̀ sẹ́ni tí ọwọ́ ẹ̀ tóbi. Naam. Gẹ́gẹ́ bí ìwádìí lọ́tún lọ́sìn tó pé kíní ẹ̀ máa ń kó ìrújú wá fún àwọn nǹkan ìwọ̀n ìgbàlódé.
Naam. Naam. Naam.
Parce que sàn lóòótọ́ bá a bá tẹ̀ ní abárí mọ́dù tí a fi ń wọ jákà, tí a fi ń mesure, a fi ń ṣe ètò jákà wa, pé nǹkan báyìí òun ló represent sọ ànábì Muhammad sallallahu alaihi wasallam. Àmọ́ tó ti bẹ́ẹ̀, ẹ máa ń mú ìrújú wá. Wọ́n ti wá gbé sérí ohun ìgbàlódé nísìnyí pé oúnjẹ tí ẹni tí ó fẹ́ san oúnjẹ fi dípò àwẹ̀ nígbà tí ó bá lè gbàwẹ̀, ohun dè díẹ̀ pé wọ́n gbọ́n ní pé rúbùn sàn nàbáwí, wọ́n á wo rúbùn sàn nàbáwí, ìdá mẹ́rin sàn nàbáwí láti tí ànábì ìdá mẹ́rin yẹn náà ni ẹ̀tọ́ ẹni tí ó fẹ́ fi oúnjẹ fi san àwẹ̀ nígbà tí ó bá lè gbàwẹ̀.
Ìdá mẹ́rin yẹn, rúbùn ẹ̀.
Wọ́n á wò pé ó ṣe déédéé kíni, wọ́n ní ó ṣe déédéé ìdajì kílò.
Ìdajì kílò.
Ó lé 10 gram.
Ìdajì kílò.
Ó lé díẹ̀.
Yẹn pé tá a bá mú kílò kan tá a pín sí méjì.
Ẹni sìn á bu díẹ̀ fi kún, ẹni sìn á bu díẹ̀ fi kún màmẹ́ ìdajì náà Ó lé díẹ̀.
díẹ̀.
Wọ́n ní pé 10 gram ló lè fi kún, pé tíyàn bá ti bu bẹ́ẹ̀, tíyàn bá fẹ́ ṣe wa man tatawwa'a khairan fahuwa khairun lahu, àmọ́ àkọlù ẹ̀ ní pé ọdún ẹ̀ náà ni pé ìdajì kílò ó lé díẹ̀. Òun ni ó ń dúró ní pé kíní rúbùn sọ ànábáwí sallallahu alaihi wasallam. Tíyàn bá ti rí kílò tó bá pín sí méjì, ẹni sìn mọ̀ pé ẹnìkan ò lè jẹ oúnjẹ kílò kan tán. Kó jẹ́ pé ká sọ pé wọ́n gbé ẹ̀ sí kílò kan, wọ́n sè kalẹ̀ fẹ́yàn kó fi jẹ tán.
Kílò kan, àríyàn mẹ́rin, èèyàn mẹ́rin sí márùn-ún di kílò kan.
Wọ́n ní ìdajì kílò. Bó bá fẹ́ ṣe kíní, ó lè ṣe pẹpẹ fún sínú ẹ̀ fún tọ̀hún.
Allahu Akbar.
Àti pé kílò fà tí Islam bá lọ gbé tó bá lọ jù bẹ́ẹ̀ lọ, tí ìfìsè pé ọjọ́ kan ṣe ló jẹ, kì í ṣe ọjọ́ 2, ó jẹ́ pé bíi tán jù jẹ́ pé ó tún ti ń ní ó ti ń kó ní wa, kì í ṣe pé òun gbapá ló sọ ẹ̀dá bẹ́ẹ̀, òun pápá kọ́, òun kì í ṣe òun gangan ló sọ ẹ̀dá lẹ́ni tí kò fẹ́ gbàwẹ̀. Ẹni sìn làlúrí ni Lọ́sọ̀ọ́ dání tí ò lè gbàwẹ̀ mọ́.
ló sọ́dà bẹ́ẹ̀.
Ẹni sìn kọ́kàn á ṣe nǹkan kan kó fi tánà ká fi mọ̀ pé ohun tí ò lè ṣe, ó san nǹkan padà sípò ẹ̀. Islam fi gbé kíní ẹ̀ sí nípò ẹ̀. Tá a bá lọ wá nǹkan tó tún á jù bẹ́ẹ̀ lọ, ẹ rí i pé kódà wọ́n sọ pé ẹni tí ò bá tún ní pàpà ó bọ̀ fún ẹni tí ọjà àgbàlagbà, ó sì gbọ́dọ̀ san oúnjẹ fún mẹ̀kúnnù láfi tánà Àwẹ̀ tí ó gbà ẹni sìn tí ò bá tún wá ní oúnjẹ náà sákòtò àánú.
Allahu Akbar. Naam. Ó bọ̀ fún.
Ọbọ̀ fún.
Aláìní fákìdù ṣe
Fákìlì ṣe ìláyọ̀ tí ó yọ̀dà fún pé kò sí nǹkan kan. Donc ìdí nìyẹn, wọ́n ní ìdajì kílò ó lé díẹ̀ kan òun ni.
Allahu akbar. La yukallifu Allahu nafsan illa wusaha.
Òun ni kí máa rúbùn sọ.
Ọlọ́run kó bá ní san yín lẹ́san rẹ̀. Ọlọ́run kó bá ní san yín lẹ́san rẹ̀. Àwa ń gbọ́ pé ǹjẹ́ fídíà yìí, ohun tí wọ́n ní ká fi tán àìgbàwẹ̀ wa yìí, ǹjẹ́ oúnjẹ láṣẹ ni àbá lè yọ lówó? Ǹjẹ́ a lè yọ lówó? Èyí tí ń fi sọ pé mo fẹ́ sóúnjẹ fún aláìní, ṣé mo lè gbé owó ẹ̀ kí n sọ pé tó mo ṣíye ìjọ tí ìyá mi, bàbá mi tó ń pẹ́ arúgbó ni wọ́n, iye ìjọ báyìí 30 ọjọ́ ni wọ́n fẹ́ fi gbàwẹ̀, ń ṣe owó ẹ̀ kí n sì gbé owó ẹ̀ fún lágbájá?
Ẹ mi rí kàbẹ́, a rí kàbẹ́ nínú sunna Anabi Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo àdìsí tó sọ nípa ẹ̀, tọ́hámù tọ́hámù ni wọ́n sọ. Wọ́n ní tọ́hámù min burrin jayyid.
Allahu Akbar.
Wọ́n ní pé kó jẹ́ oúnjẹ nínú àwọn nǹkan grain. Ẹni sìn nǹkan grain gẹ́gẹ́ bí ọkà bàbà, gẹ́gẹ́ bí àgbàdo, gẹ́gẹ́ bí ráìsì, gẹ́gẹ́ bí àwọn kankan bẹ́ẹ̀ ní oúnjẹ táwọn èèyàn ń lẹ́kì tó oúnjẹ tó jẹ́ oúnjẹ tó bá àsìkò náà, oúnjẹ lànà bí Muhammad sallallahu alaihi wasallam.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ bá fẹ́ àfọwọ́ sí ajẹ́ ìyẹn kó ti dọ́gba náà.
Kọ́dà àyà gan wa ala allazina yutiqunahu Ta'am ló pè é.
Tó bá fẹ́ fídíà tó ta'am. Ẹ̀sìn kọ́ wá gbé fídíà tó àwọn fídíà pọ̀ jù. Àwọn gbàtọ́ náà bọ́ ó sílẹ̀ sí ní pé fídíà tó ta'am Miskin.
Miskin.
Donc oúnjẹ ló jáde ńbẹ̀.
Allahu Akbar.
Àríkà ipe anabi Muhammad sallallahu alayhi wa sallam ó fi owó ṣe, wọ́n sì ń lówó lásìkò ayé anabi Muhammad.
Allahu Akbar.
Ẹ̀sìn wọ́n ń lówó.
Ká máa sọ pé bọ́yá sówó.
gbàtẹ́ pé kò sí owó tó ń lò, wọ́n ń lówó, wọ́n ń lówó gbàdá kó tó di pé oúnjẹ ni anabi Muhammad sallallahu alayhi wa sallam ó fi di pé oúnjẹ ló sì wúlò lóòótọ́, owó pàpà wúlò, àmọ́ oúnjẹ yẹn gangan ni Islam nídìí pé ká fi Bí yẹn bá ṣe tó bá ní nínú ó finú fẹ̀dọ̀ fún ẹ pé mo fẹ́ gbalada fi kún ló wá fi owó kan sí rí ẹ̀, ìyẹn ó ti inú Kò sí ohun tó dáa tó ẹni sìn.
Allahu Akbar. Oúnjẹ ló ṣe pàtàkì jù. Kò sí ohun tó dáa tó.
Àmọ́ tó oúnjẹ yẹn òun ni.
Tálíkà tá sáfù ló ń jẹjẹ tó bá jẹun bùṣe, bó bá ṣe pé nǹkan kan ni, ọsàn kan yóò tó rà, àbómi yóò tó rà tó mú sórí ẹ̀.
Dáadáa. Dáadáa. Dáadáa báyìí. Dáadáa báyìí. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run kó bá ní san yín lẹ́san rí.
Oúnjẹ gangan ni Islam nídìí.
Oúnjẹ Oúnjẹ ní Islam sọ lọ́dọ̀ wa.
Ọ̀dọ̀ wa.
Ọlọ́run yóò bá ní san yín lẹ́san rí. Èyí tí lẹ́yìn àwọn arúgbó.
Ẹ rí i pé tá a bá tún bọ́ sínú jíha zakatul fitr, àwọn awuyewuye mẹ́ẹ̀ tó máa ń sábà lọ́pọ̀lọpọ̀ Tó yẹ pé jákà yìí náà gangan ni Islam ní Islam ní tí Islam bá gbé kalẹ̀ òun ní kí wọ́n lò fún.
Naam. Bẹ́ẹ̀ ni, máa ń wáyé gan bẹ́ẹ̀ yẹn náà, máa ń wáyé bẹ́ẹ̀ náà.
Kì í ṣe pé bóyá àbí Islam gbàgbé lérí nǹkan.
Allahu Kì í sọgbọ́n orí.
Ọgbọ́n orí lọ́gbẹ̀gbọ́n gbàgbé ní bọ́yá wájú ọ̀rán tí gbà náà ní gẹ́gẹ́ bí nǹkan táwọn sọ tí wọ́n owó ló wúlò nísìn. No, no, no. Ihun tí Islam bá gbé kalẹ̀ òun náà ní ká Ká tẹ̀lé.
Allahu Akbar. Òun náà ní ká tẹ̀lé. Òun ní ká tẹ̀lé. Ọlọ́run yóò bá ní san yín lẹ́san rí.
Allahumma amin.
Èyí tí ó kàn inú àwọn tẹ́ kà fún wa níbẹ̀rẹ̀ ń pé Ọlọ́run ọba ó yọ̀ǹda fún wọn pé wọ́n lè jọ̀sán, wọn ò ní gbàwẹ̀. Inú wọn náà ni ẹni tó ṣe pé ebi rẹ̀ ó ní agbára púpọ̀, àbí òǹgbẹ rẹ̀ ó lágbára tí ò gbọ́dọ̀ má jẹun, kò sí gbọ́dọ̀ má mumi, bí ó bá jẹ́ bẹ́ẹ̀ ẹ̀mí ó bọ́ lára rẹ̀. So tó bá wá rí bẹ́ẹ̀, irúfẹ́ èèyàn bẹ́ẹ̀, a ní agbẹ́gi, àbá ní kápẹ́ńtà, àbá ní bíríkìlà tó ṣe pé wọ́n ń ṣe iṣẹ́, ó ti wá wà lẹ́nu iṣẹ́, ó rí pé iṣẹ́ tóun ṣe yìí, agbára ti tán lára òun, inú àwẹ̀ ló sì wà, agbára ti tán lára, àfi kóun jẹun àbí àfi kóun mumi, bí ó bá jẹ́ bẹ́ẹ̀ nǹkan ó bàjẹ́. Tó bá dà bẹ́ẹ̀, ìyẹn pé ó di dandan pé kó jẹun. Tó bá wá jẹun, kí wá ní ìdájọ́ rẹ̀?
Ìdájọ́ yẹn náà ni kó san àwẹ̀ náà padà.
Ìdájọ́ ẹ̀ ni pé kó san àwẹ̀ ní padà.
Kì í ṣe tó pé ibi tó yọ sí yẹn, kì í ṣe pé ó mọ̀ọ́mọ̀.
Allahu Akbar.
Tó pé ìdájọ́ ẹni tó mọ̀ọ́mọ̀ jẹun tí nǹkan kan ò ṣe, tí kò sílà lórí kan fún un, ó dàbí ìdájọ́ ẹni tó fẹ́ gbà tí ó gbàwẹ̀ ni, tí ó fẹ́ gbàwẹ̀ ni, ṣé mọ̀ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Pàṣẹ ó ti jẹun, ó ti ń báwẹ̀ lọ, ó sì dédé mọ̀ọ́mọ̀ jẹun, kí kò ní ìnira kan tó lọ jẹun.
Allahu Akbar.
Àmọ́ ẹni tí ó ní ìnira, ìnira ní Islam wò, èyí ìnira ní Islam bá dájọ́ ẹni tó ní ìnira, ẹni tó rí ìnira àti ẹni tí ò ní rí ìnira. Láàrin pé a rí ìnira, ìdájọ́ wà lọ́tọ̀. Orí ìnira kò tó ṣe, Ọlọ́run sì mọ̀, ìwọ náà mọ̀.
Allahu
Àrísìn èrí ìdájọ́ ẹ̀ náà fún ẹ. Ẹni tí ìwọ ò rí ìnira, nǹkan kan ò ṣe ẹ́ kó tó lọ jẹun, ìdájọ́ tiẹ̀ náà yàtọ̀tọ̀. Gbogbo àwọn kíní ẹ̀ ní Islam wò ló fi ń gbé ìdájọ́ kalẹ̀ fún àwọn ẹrú ẹ̀. Ẹni sìn ẹni tí ó jẹ́ bíríkìlà àbọ̀jẹ́ télọ̀ ni àbí irúṣẹ́ ìwúlù kó máa ṣe, tí ó wá di ọ̀sán àwẹ̀ tí nǹkan náà ó gbòdì fún, tẹ́bí wá ń pa tó fẹ́ bọ́ sí ọwọ́, ó fẹ́ gbòdì fún sí ọ̀nà míì, tó bá wá jẹun, ẹ̀tọ́ ẹ̀ ihun tó fi tán ni pé kó san àwọn yẹn padà.
Allahu Akbar.
Òun náà lè kọ́dọ̀.
Al-qada, ẹni pé kó san àwẹ̀ padà ni.
kó san àwẹ̀ Padà lódùn ọjọ́ ìjọ nǹkan tí náà ṣẹlẹ̀. Ẹni sìn tó bá sì jẹ́ pé ó fẹ́ jẹun náà ni, kó jẹun náà lódùn wọn.
Ad-darura
Àdọ̀rúra yẹn tó bá jẹ́ tán, Kó mọ̀ máa jẹ láti ìgbà tó ti ń jẹ yẹn títí di gbogbo ìgbà tó bá ti no, no, no.
Kó má fẹnu fi jẹ́.
Pàṣẹ Ọlọ́run fẹ́ mọ àníyàn Ọlọ́run fẹ́ wò pé ṣébi náà ló ń pa ẹ́ àbọ̀ fẹ́ jẹun. Tó yẹ pé nígbà tó bá ti jẹun náà tẹ́lẹ̀ pé ah, mo sì rí àmì nísìn, kó sì tún dẹnu ẹ̀ dúró bẹ́ẹ̀.
Allahu Akbar.
Kó tún máa jẹ nǹkan mímọ́, kó pé inú àwẹ̀ làwọn wà, kó fún àwẹ̀ náà, kó fún oṣù náà ní ọwọ́ ẹ̀, kọ́nà kó rí mọ̀ lọ́kàn yìí pé ah, oúnjẹ tó jẹ yìí o, nítorí làlúrí tó ṣẹlẹ̀ sí ni. Làlúrí yẹn sì ti kúrò, kó tún dánu dúró. Mẹ ọjẹ ń bí nísìnyí, ó tún gbà pé ah, èmi ti làlúrí ti dé, mo ti ń jẹun.
Allahu Akbar.
Kó máa jẹ bí, kó máa jẹ lọ́tún, kó máa jẹ ní gbangba, yóò padà tún dẹlẹ́ṣẹ̀.
Allahu Akbar.
Jẹ bó ṣe rí nìyẹn. Ẹ̀rí sí làlúrí yẹn gan ni Ọlọ́run bá wò.
Allahu Akbar. Òun lọ́lọ́run wò.
Olówó ló fi sọ pé bọ́n tó bá ti ṣe bí làlúrí yẹn bá ti kúrò, yóò jẹun, àmọ́ yóò padà san àwọn yẹn náà padà ní ọjọ́ mi.
Allahu Akbar. Jazakumullahu khaira.
Naam.
Lábẹ́ bẹ́ẹ̀, lábẹ́ ìbéèrè yìí ni pé àwọn kankan ń ṣẹlẹ̀ nísìn, aláwọn ọmọ tí wọ́n ń gbá bàlọ́n, wọ́n ń gbá bàlọ́n tó pé bọ́ọ̀lù léṣẹ́ wọn.
Naam. Naam.
Wọ́n wá sọ pé tó nítorí pé òun ní match, àwọn ní match ní lẹ́nìí, nítorí bẹ́ẹ̀ òun ò ní gba àwẹ̀ nítorí pé bọ́ọ̀lù wà. Ṣé a lè kà wọ́n sí abẹ́ pé àwọn onílà lórí náà tó ṣe pé ohun tí wọ́n fẹ́ lọ ṣe yìí ìbádà kọ́, kò ta mọ́ ìbádà? Ẹ̀rí, ṣé oníbọ́ọ̀lù a lè kà wọ́n náà sínú onílà lórí?
Oníbọ́ọ̀lù kò sínú onílà lórí, kò sí nǹkan tó fi tan mẹ́sìn.
Allahu Akbar. Eré ni.
Kò sí nǹkan kó fi tan mẹ́sìn, eré ni. Eré ayé ni, eré ayé ni, eré kan tó já sí pé tí o ò bá ṣe lásìkò yẹn, o lè ṣe ń gbà mí.
Allahu Akbar. Allahu Akbar.
Tí o ní di pé tó o bá ti ṣe lásìkò yìí, o lè ṣe ń gbà mí. Eré kan ni tí Islam kò sọ pé ká má ṣe, tó pé inú ọ̀rọ̀ ayé wa ni.
Naam.
Àmọ́ kò gbọdọ̀ dín ẹ̀sìn lọ́wọ́. Tí yẹn bá ti wá gbé kalẹ̀ tó yẹ pé wá ń torí eré ni ìpè kí òun fẹ́ gbàwẹ̀, yóò jìyà lọ́dọ̀ Ọlọ́run.
Allahu Akbar.
Yóò jẹ̀bi kódà.
Yóò jìyà lọ́dọ̀ Ọlọ́run.
Kò tiẹ̀ sí Yusufu kàfàrà ni, ó mọ̀ mọ̀ fàwẹ́lẹ̀ ni.
Ah, Allahu Akbar.
Àyẹ̀bẹ̀ tó bá tó wá gbàwẹ̀, tó bá wá gbàwẹ̀, tí ọba bẹ̀ ti ṣeré yẹn, tó bá di kíní, yóò ṣe kíní o, yóò jẹun o, tó pé Ọlọ́run ò ní sọ pé nítorí pé àwẹ̀ ẹ̀kíní bọ́ọ̀lù ló ń sáré fún ló làlúwádé kó má jẹun, yóò jẹun náà, nítorí pé Ọlọ́run fẹ́ kọ́, Ọlọ́run ò nídìí pé kò nídìí ikú ẹnìkan. Ẹ̀sìn yóò sọ bí ẹ̀mí ara ẹ̀, àmọ́ kó mọ̀ pé òun ti kàfàrà, òun ti jẹ̀bi kàfàrà.
Allahu Akbar.
Ẹ̀sìn yẹn pé ìtanràn.
Ó ta ó máa mọ̀ fi jáwẹ̀ ni.
Náà ni ó máa mọ̀ jáwẹ̀ ni, ó máa mọ̀ bàwẹ̀ jẹ́, ó máa mọ̀ jáwẹ̀ ni.
Ó sì gbọ́dọ̀ tán.
Kò sínú ìdájọ́ àwọn tó já sí pé
Ọlọ́run fún wọn láyè pé ẹ̀yin tí ayọ̀ǹda fún yín.
Ok, láyè Bó ṣe rí nìyẹn.
Fatuwa pọ̀ léni gan, fatuwa pọ̀ léni.
Kọ́lọ́n kó ṣàánú wa.
Fatuwa pọ̀ léni.
Ẹ̀sìn.
Àwọn yẹn sì ń ka fatuwa lórí Google, wọ́n ń ka fatuwa lórí íńtánẹ́ẹ̀tì lóríṣiríṣi tí wọ́n ń pè wá ń pè tó àwọn kàǹkà báyìí, àwọn àfáàní ó lè lọ. So àlàyé lẹ́ ń gbọ́ yìí lórí Sunna TV Yorùbá.
Ó kù káàtó.
Pé ó kù díẹ̀ káàtó.
Bọ́ọ̀lù sínú nǹkan tí èèyàn ń torí ẹ̀ fi jáwẹ̀.
Allahu Akbar.
Torí ẹ̀ tó ń sọ pé òun fẹ́ gbàwẹ̀, bọ́ọ̀lù sínú ẹ̀.
Bọ́ọ̀lù sínú ẹ̀.
Bọ́ọ̀lù sínú ẹ̀. Kódà àwọn gbà tí wọ́n tún ń ṣàlàyé nípa kọ́sùrù, wọn ò fara mọ́ kéèyàn jáde lọ bọ́ọ̀lù nílùú mi látara pé ọmọ kúrò nílùú kan, mò ń lọ bí lòmẹ̀ nísìnyí, mo fẹ́ lọ wo bọ́ọ̀lù, kí n máa ṣe kọ́sùrù. Àwọn afa ṣẹ̀ríà wọn sáfà wọn ní wọ́n fagilé wọn pé kì í ṣe inú, kò sínú mizanu àwọn sáfàrù tíyẹn lè ṣe kọ́sùrù nítorí ẹ̀.
Sáfàrù máa sí àní. Allahu Akbar.
Ká sọ pé àwẹ̀.
Allahu Akbar. Jazakumullahu khaira.
Kọ́lọ́n kó ṣe àmọ̀nà wa.
Ah, Ọlọ́run kó bá ní san yín lẹ́san rí. A kò ń bẹ̀, a tún bọ́ sí ìpele míì. Ẹ̀yin náà lẹ rán wa ń ṣẹ́.
Naam.
Ẹ ti ka àwọn nǹkan kalẹ̀ fún wa.
Naam.
Àwọn èèyàn sì ń retí àlàyé lórí àwọn nǹkan tí ẹ kà kalẹ̀.
Bismillah.
Èyí tó kàn báyìí, ẹnì kẹfà, òun náà ni alhaid wa nufasa.
Naam.
Àríkà pé ìkànnú àwọn tàbíìyàt, ẹ̀rí àtàbíìyàt tó ń pé tàbíìyà ni arábìnrin kan tó ṣe pé wọ́n ń pè ní Mu'adha al-Adawiyya.
Naam.
Arábìnrin yìí, inú àwọn tí wọ́n kẹ́kọ̀ọ́ púpọ̀ lọ́dọ̀ ìyá wa Aisha ni, ará Basra ni.
Naam.
Ẹ̀rí, ó kẹ́kọ̀ọ́ púpọ̀ lọ́dọ̀ Aisha radiyallahu anha, tàbíìyà ni. Qalat, ń sọ pé sa'altu Aisha ta radiyallahu anha fakultu ma balu al-haid taqdi sawm. Bó ló ṣe jẹ́ fún obìnrin tí ń ṣe nǹkan oṣù tó ṣe pé tó bá parí nǹkan oṣù bùṣe, tí ò bá gbàwẹ̀, á dá á san gbèsè àwẹ̀ tó jẹ, wala taqdi sọ́lá, ṣùgbọ́n kò ní san ìrun.
Naam. Ọ̀run.
A rí pé obìnrin tí ń ṣe nǹkan oṣù ń san àwẹ̀, àmọ́ kì í san Kì í san Kì í san ìrun.
Kì í san irun. Kì í san irun.
Faqalat, Aisha wa sọ fún pé aharuriyatun anti, arabo ni ìwọ arábìnrin? Harura, ìlú kan ni nínú àwọn ìlú Iraq Tó ṣe pé àwọn Khawariji ló wà ń bẹ̀, tó ń pé àwọn tí wọ́n lágídí púpọ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n lágídí púpọ̀.
Àwọn Akatakítí.
Àwọn akatakítí ló wà ń bẹ̀.
Àwọn alákatakítí.
Ṣé ibẹ̀ ni wọ́n obìnrin yìí ti wá ni?
Àbí kí ló dé?
Ìbolo tí kò kóòtù lastu bi haruriya. Arábìnrin yẹn sọ pé ah, òun ṣe ara haruriya o, walakinni as'al, mo ń bèrè ní ìbéèrè ni. Qalat, Aisha wa sọ fún pé kana yusibuna dhalik, bẹ́ẹ̀ ni ìmọ̀ ń ṣẹlẹ̀ sí wa, à ń ṣe nǹkan oṣù, fanumar bi qada isawm, ànábì a máa pa wá láṣẹ pé ká san àwẹ̀.
Àwẹ̀.
Wala numar bi qada is-sala, wọ́n yìí pa wá láṣẹ pé ká kí Ká sànù.
irun.
Ẹ̀rí wọ́n yìí pa wá láṣẹ ti irun. Ọ̀dà gẹ́gẹ́ bí àwọn nǹkan tí ń lọ lẹ́nìí, à ń gbọ́ pé obìnrin tí ń gbẹ́nu nǹkan oṣù ó lè gbàwẹ̀.
Allahu akbar.
Ó lè gbàwẹ̀, pé nǹkan oṣù kò ní kóbìnrin kó má gbàwẹ̀.
Subhanallah.
Àbóbìnrin tí ń ṣe tó pé ẹ̀jẹ̀ bí má wà lára rẹ̀, pé ẹ̀jẹ̀ ò dí lọ́wọ́ láti gba àwẹ̀, nítorí pé ìbáàdà kan ni àwẹ̀ jẹ́. Ẹ̀rí tó ṣe pé àwọn fatuwa eríṣiríṣi ń lọ káàkiri lórí àwọn rèzó káàkiri. So ó yẹ ó wù wá kẹ́ ẹ fún wa ní àlàyé ní abala yìí, kí Ọlọ́run kó bá ní san yín lẹ́san rẹ̀.
Ìbéèrè wa àti pé ẹ̀bẹ̀ wa fún àwọn irú àwọn àfa báyìí.
Allahu Akbar.
Tó pé àwọn tí ń ṣe fatuwa yìí náà, àfa náà ni wọ́n ń pera wọn. Ẹ̀rí kí ká bẹ̀rù Ọlọ́run.
Allahu Akbar.
Ká sì mọ̀ pé alifta, ká ṣe fatuwa, ká sọ̀rọ̀ nípa ẹ̀sìn, àwọn àfa sá fún púpọ̀. Láwọn àfa tí wọ́n tó bàbá sùn nínú ọyẹ́.
Allahu Akbar.
Wọ́n bẹ̀rù fatuwa dé pé wọ́n tún máa ń tì síra wọn.
Mufti tiwa pọ̀ lẹ́yìn.
Dáadáa, wọ́n tún máa ń ti fatuwa síra wọn pé ìwọ ni kò sọ, ìwọ ni kò sọ, lẹ́nu pé wọ́n ń bẹ̀rù fatuwa yìí la wá di ló wá di kọ́dà báwa náà ṣe sọ yìí, kọ́dà àti kàtàrà kàtọ́ kàlósì.
Tíra là ń ka.
Àtúndé ẹ̀mísọ́, àtúnjọ́ àbá àjókòó.
Àtúnjókòó náà.
Àtúnjókòó, àtúnjọ fọ̀rọ̀ wéra òpè kílẹ̀ rí sí, kílẹ̀ rí sí, ká tó máa wá sọ yìí tá à ń sọ yìí náà. Kọ́lọ́n kó tún kó kọ́ àmọ́ ṣe ni.
Allahumma amin.
Fatuwa kì í ṣe nǹkan tí èèyàn ń tasọ̀ dára yóò kàn.
Pé mo láyà ẹ̀, mo lè sọ.
Sọ̀rọ̀ báyìí tó pé huwa al-tawqi anillah.
Allahu Akbar.
Gẹ́gẹ́ bí Ibn Qayyim sọ̀rọ̀.
Allahu Akbar.
Al-fatwa tawqi anillah. Ó dà pé ìwọ ló ń sin yé sáàrin sí ọ̀rọ̀ Ọlọ́run bá ní.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí sí ọ̀pẹ Ọlọ́run sí bí òun pé nǹkan tí mo sọ yìí, bọ́lọ́run ṣe sọ bọ́lọ́run ṣe sọ Bẹ́ẹ̀ ni mo sáyẹ̀nsì pé bó ṣe rí nìyẹn.
Ọgbọ́rọ̀ Ọlọ́run kalẹ̀, ó sì sáyẹ̀nsì. Òun ni mufti.
Òun ni mufti.
Allahu Akbar.
Wallahi at-tawqi anillah. Bí yẹn bá mọ̀ bẹ́ẹ̀ pé ọ̀rọ̀ tóun bá sọ, òun fọlọ́run bá jẹ́rìí sí ohun tó ń sọ ni pé bó ṣe rí nìyẹn, tóun pé òun sì rójú ẹ̀.
Allahu Akbar.
Lórí bẹ́ẹ̀ ṣẹ́rí kò wáyé lọ́dọ̀ ànábì Muhammad, gbogbo àwọn àlàyé la ṣe yìí pé Ọlọ́run bá ọba tẹ́ ọlá rẹ̀ ga. Ṣé nígbà tí kò sí náà sùn hamilu nínú àyà sọ ní gbé wọn sọ máa sọ yìí tí wọ́n sọ ní àyíbáwò tó pé ẹni ṣé kí ló tó fẹ́ kọ́ lọ́n sọ ẹ̀yìn sìn a sì rí pé kọ́ńkọ́n sọ pé nígbà tó ń sọ pé ẹni tí ó ní haila kó lè máa kírun, àyíbẹ̀kọ́ ó ti lè gbàwẹ̀. Kọ́ńkọ́n sọ pé nígbà tí ó lè gbàwẹ̀ kò sí nǹkan kan, kókó máa kírun, kó máa ṣe gbogbo nǹkan tí yẹn ń ṣe. Ọ̀dà ṣé kò ti tó fún wa ní dẹ̀lílù pé Ọlọ́run bàbá tẹ́ ń ṣàlàyé tó ń sọ pé tí àwọn obìnrin wa bá ní nǹkan aládà lọ́wọ́, káwọn máa súnmọ́ wọn. Mo pé ṣé kò ti tó ìyẹn ní kò ti tó ní dẹ̀lílù pé kì í ṣe nǹkan tó wà láwọn ẹ̀gbin ni, àbí àyà tó fi hàn wá pé ẹ̀gbin ni, ṣé ká máa sin Ọlọ́run bá nínú ẹ̀gbin òun ló dáa.
Allahu Akbar.
Gbogbo nǹkan tí èyí tẹ́mi lè sọ bẹ́ẹ̀ ni pé ká rọ̀ wọn pé kí wọ́n bẹ̀rù Ọlọ́run.
Allahu Akbar.
Pé èmi rí fíkra àbí àwíjàre kan tí a lè máa wá tí wọ́n lè máa gùn lé lórí fi sọ àwọn nǹkan yìí di halal fún àwọn obìnrin.
Kọ́dà làákàyè gan ò gbà.
Ẹ̀rí kò sí
Làákàyè gan ò gbà.
Kò bójú mu. Àwọn nǹkan tó yẹ sí pé kò tiẹ̀ ó tiẹ̀ lójú láti máa sọ sí.
Làákàyè gan
Kì í ṣe nǹkan tí yẹn máa nà kọ́ṣà tí yẹn máa wá sọ̀rọ̀ lé lórí ní nǹkan tó yẹ pé àwọn nǹkan tó yẹ pé inú àwọn sàwárí ti dì ní àná tó ti fẹsẹ̀ múlẹ̀ lẹ́sìn pé kò gbọ́dọ̀ wáyé, haram tiẹ̀ ni.
Allahu Akbar.
Pé ká sọ pé obìnrin gbàwẹ̀ wọ́n pé ànufasa Wàlhóyà, àwọn tó wá jẹ́ pé ẹ̀jẹ̀ ń jáde lára wọn tó jẹ́ pé ẹ̀jẹ̀ òbí àbí ẹ̀jẹ̀ haila, èèwọ̀ ni, haram ni pé kí wọ́n gbàwẹ̀.
tó sì wà nù kan. Allahu Akbar.
Binasin qati.
Allahu Akbar.
Kọ́lọ́n kó ṣamọ̀nà wa.
Jazakumullahu khaira.
Kọ́lọ́n kó ṣamọ̀nà wa.
Jazakumullahu khaira. Ọ̀dà ìsìn àwa rí i pé wọn ò gba àwẹ̀, kí ni wọn ò gba àwẹ̀, kí ló kàn lẹ́yìn ìgbà tí oṣù Ramadan bá lọ? Ṣé gbèsè ni wọ́n san àwẹ̀ ni àbí kí ni wọ́n ṣe?
Wọ́n san àwẹ̀ náà ni.
Wọ́n san àwẹ̀.
Kọ̀dọ̀ òní.
Kọ̀dọ̀ òní.
Kọ̀dọ̀ òní, wọ́n san àwẹ̀ ni. Àwọn ẹni tí ó jẹ́ alhaid àti anufasa Tí àwẹ̀ bá ti lọ, tí wọ́n bá ti padà rí pé àwọn ní àlàáfíà, tá ara wọn bọ̀ wá sí sípò tí kò sí ẹ̀jẹ̀ tí ń dààmú wọn mọ́, àwẹ̀ ni kí wọ́n san.
Jazakumullahu khaira.
Wọ́n san, wọ́n fi tánà ni.
Ọlọ́run kó bá ní san yín lẹ́san rí. Ìkan yòókù tí a fi parí ètò yìí, inú àwọn tó ṣe pé Ọlọ́run ọba gbà láàyè tó yọ̀ǹda fún pé wọ́n lè má gba àwẹ̀, ẹ ti mẹ́nubà níbẹ̀rẹ̀ pé ẹni tó ṣe pé ó gbàwẹ̀ dáadáa, ṣùgbọ́n iná ni wọ́n ń jó lọ́sàn gangan, ọ̀sán àwẹ̀, wọ́n á rí pé iná tí ń jó yìí, ó yẹ kí n wá nǹkan ṣe sí, tí ò bá sì sí agbára nínú rẹ̀ Kò lè ṣe.
kò ní lè ṣe.
Àbó rí pé ọmọ ló já sódò, a rí pé ọmọ já sódò,
àbá bọ́ sínú inú kànga tó sì lè lágbára àti lè yọ.
Ó bọ́ sínú kànga, agbára sì wà fún un láti lè wọnú kànga lọ yọ, ṣùgbọ́n inú àwẹ̀ ló wà, ó ti rẹ̀ ẹ́, wá rí pé àfi kó ń gbé nǹkan sára ná kó tó di pé òun lọ yọ ọmọ yìí.
Òun náà ti wà fẹ́ tẹ́lẹ̀ fún
Tó irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀, kí ni ṣẹ̀ríà sọ ń pa wọn? Yóò wù wá kẹ́ fún wa lálàyé.
Ok.
Naam.
Ó wà nù ìdájọ́ àwọn khaif.
Àwọn khaif.
Àwọn khaif náà kó wọn sábẹ́ gbogbo nǹkan tó bá jẹ́ ìbẹ̀rù.
Allahu Akbar.
Ẹni sìn tíyẹn ní ìbẹ̀rù fún, tí èèyàn ń bẹ̀rù pé kí nǹkan má ṣẹlẹ̀ sóhun, ẹ̀rí tó pé ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí ọ̀tọ̀, òun gangan gan lè máa bẹ̀rù pé kóun lè nágbára wọ́n pọ̀. Òun náà ń pè ní al-gharik, al-munqidh lil-gharik.
Allahu Akbar. Bẹ́ẹ̀ni.
Ẹni tí ó fẹ́ kó èèyàn yọ, òun kọ́ nìkan ṣe, òun kọ́ nìkan ṣe, àmọ́ ó fẹ́ yanjú ètò kan tó pàtàkì tí Islam pàpà sì náwó sí pé ká ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀. Iṣẹ́ tó fẹ́ ṣe nìyẹn, kò sì lè dá yẹn iṣẹ́ yẹn ṣe tí ò bá jẹun, nítorí pé òun náà gbọ̀ngàn tí ó ti lẹ lára.
Bẹ́ẹ̀ni, ó ti lẹ.
Ó ti lẹ, Àfi kó wá gbára sí i.
kó wá gbára.
Inú wọn náà nìyẹn tí ó fẹ́ yọ èèyàn níbi tí iná ń jó, àbọ̀ fẹ́ paná.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yìn sì yálà ó fẹ́ paná níbi tí iná ń jó, àbọ̀ fẹ́ yọ èèyàn nínú ibi tí iná ń jó, àbẹ́nìkan wà nínú omi tó bọ́ já sínú odò tó fẹ́ kó yọ, àbí nínú ọkọ̀ tómi wà gẹ́gẹ́ bí kànga ó fẹ́ kó yọ. Àyè bẹ́ẹ̀ kọ́, ẹni tí ó bá fẹ́ gba nǹkan ẹ̀tọ́ ẹlẹ́tọ́ kan fún lọ́dọ̀ ẹni tí ó gbé.
Naam.
Ẹni sì èèyàn gba nǹkan ọjà nǹkan oníkan gbà tó ṣe pé ó sì mọ̀nà tó lè gbà tó fi gba kíní ẹ̀ padà. Inú wọn ni àwọn náà wà, àbí mujahid.
Wọ́n pọ̀ gan.
Wọ́n pọ̀ rẹpẹtẹ. Aláwọn yẹn inú ìdájọ́ àwọn khaifu ni àwọn afa kó wọn sí. Aláwọn ìpapà wọ́n lè ṣínú.
Àwọn náà lè ṣínú.
Islam yọ̀ǹda fún wọn pé kí wọ́n ṣínú.
Allahu Akbar.
Ẹni sìn láti lè fi ní agbára fi ṣe àwọn iṣẹ́ yìí.
Nítorí pé wọ́n fẹ́ lọ du ẹ̀mí ni.
Wọ́n fẹ́ du ẹ̀mí ni, wọ́n fẹ́ du ẹ̀mí ni. Ká sì du ẹ̀mí yẹn, ó jẹ́ mabda kan ní àwọn mabadi alẹ́ Islam. Kí Ọlọ́run bá kó ṣamọ̀nà wa. Táwọn bá ti wá ṣe bẹ́ẹ̀, wọ́n wá san àwọn náà padà.
Àwọn náà tó san àwẹ̀ Wọ́n san àwẹ̀ wọn padà.
náà padà. Nígbà tí Ramadan bá kó bá
Allahu Akbar. Jazakumullahu khaira.
Nínú wọn náà ni àwọn ìdájọ́ àwọn tí ó jẹ́ pé wọ́n jẹ́ nínú àwọn asab lanzar, àwọn tí a rí ọ̀rọ̀, tí a rí ọ̀rọ̀ aríbìkan gbé ọ̀rọ̀ wọn kà nínú àwọn nílà lórí làwọn náà.
Allahu Akbar.
Tí Islam bá yọ̀ǹda àwọn kan bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀tọ́ àti àwọn ìwọ̀ àwọn èèyàn yóò bàjẹ́. Ẹ̀rín sìn.
Bẹ́ẹ̀ni.
Islam sì máa ń dáàbò bo gbogbo ohun tó bá jẹ́ mi ni.
Bẹ́ẹ̀ni.
Nínú àwọn nǹkan àwọn darurat tí Islam wa bójútó nínú ìgbésí ayé wa, a rí i pé ẹ̀mí lẹ́yìn ẹ̀sìn, ẹ̀mí làkọ́kọ́.
Bẹ́ẹ̀ni.
Adin wa nafs.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rín sìn. Gbogbo ibi tí a bá ti ń rí pé ẹ̀mí ní làlúrí, ẹ̀mí ní wàhálà, àwọn ẹ̀mí yẹn wà nú ewu, a gbọ́dọ̀ wá solution fún. Gbogbo tí a bá ti rí pé ẹ̀sìn wà nú ewu, a gbọ́dọ̀ wá solution fún.
Allahu Akbar.
Owó wa, Islam wa dáàbò bò.
Bẹ́ẹ̀ni.
Gbogbo tí a bá rí pé owó yìí, owó yẹn ń bàjẹ́, owó yẹn ń dànù, àbí à ń náwó náà síbi tí ó da, Islam wa gbọ́dọ̀ wá solution fún. Làákàyè wa, ihun tí Islam wa ṣe nínú ìgbésí ayé wa nìyẹn.
Allahu Akbar.
Kì í ṣe pé Islam ó wá fún ìgbésí ayé gbogbo nǹkan ni fún wa ni.
láti wá dáàbò bo
Tá a bá rí pé làákàyè wa náà ni ó fẹ́ máa dànù látara nǹkan jíjẹ àbí nǹkan kan ni, Islam ń ṣetán láti dìde sí.
Allahu Akbar.
Ẹ̀rín sìn, gbogbo àwọn kíni là ń pè ní ad-darurat al-khams. Ẹ̀rín sìn, bí ó bá ń ṣe ọkàn bẹ́ẹ̀ bá ń ṣẹlẹ̀, owó èèyàn ló fẹ́ bàjẹ́ ni, owó dúkìá ló fẹ́ bàjẹ́ ni, ìyẹn bá sọ pé ah, dúkìá ò gbọdọ̀ bàjẹ́, ó sì wà nú àwẹ̀.
Allahu Akbar.
Dúkìá kì í ṣe dúkìá tí ó bàjẹ́, ó sì wà nú àwẹ̀.
Kò gbọdọ̀ bàjẹ́.
Kò gbọdọ̀ bàjẹ́, ó lè jẹun kó fi tún dúkìá yẹn ṣe kí dúkìá yẹn má bàa bàjẹ́.
Allahu Akbar.
Làákàyè yẹn ló fẹ́ bàjẹ́ ni pé ah, lágbájá bá mú kinní báyìí, àbí lágbájá bá lu nǹkan báyìí, làákàyè kò ní dún ní làákàyè mọ́. Tó bá já sí pé kó jáwẹ̀ kó fi tún làákàyè yẹn ṣe, ó ti lè jáwẹ̀.
Nínú àwọn làrúrí.
Inú àwọn làlúrí ni.
Allahu Akbar.
Ẹni sìn, bó sì jẹ́ pé ẹ̀sìn náà ló fẹ́ bàjẹ́ níbi kan tó pé wọ́n fẹ́ dẹ̀sìn, wọ́n fẹ́ bẹ̀sìn jẹ́ nílùú kan níbi kankan lọ́yẹ́ pé ká fà wẹ́lẹ̀ ká fi tún ẹ̀sìn ṣe ni, ó ti lè fà wẹ́lẹ̀.
Allahu Akbar.
Àwọn nǹkan tí Islam wa bójútó nìyẹn.
Allahu Akbar.
Bí yẹn bá torí ìyẹn fi àwẹ́lẹ̀, kò jẹ̀bi ọ̀dọ̀ Ọlọ́run. Tó bá fà bẹ́ẹ̀, tó bá wẹ̀ bá lọ, tí Ramadan bá tán, yóò wá padà gba àwẹ̀ padà nísìn.
Yóò wá san.
Inú àwọn ní àwọn nílà lórí náà ni.
Jazakumullahu khaira, jazakumullahu khaira. Tá a fi parí ètò yìí ni pé a ti rí àwọn tí Ọlọ́run bá gbà láàyè tó ṣe pé ó yọ̀ǹda fún wọn pé ẹ̀yin, òun yọ̀ǹda fún yín pé kí kẹ́ ẹ fàwẹ́ ńlẹ̀.
Naam.
A wá rí i pé pẹ̀lú gbogbo àwọn kan tá a kà yìí, ẹnìkan wá wà Kò sínú gbogbo yìí tá a kà yìí, ló dédé fi àwẹ̀ ńlẹ̀ ní ọ̀sán Ramadan.
Naam. Allahu Akbar.
Ó fàwẹ̀ lẹ́ pé òun tóun òun ò gba àwẹ̀. Kí ni ìdájọ́?
Kò sínú àwọn orílà lórí kan nú àwọn ìtaka yìí.
Kò sí láàrin méjì wọn.
Kì í ṣe aláàárẹ̀, kì í ṣe onírìn àjò.
Kì í ṣe aláàárẹ̀, kì í ṣe onírìn àjò, kì í ṣe pé obìnrin kan tí ń mójútó ọmọ àbí tó wà lóyún àbí àgbàlagbà kan ní. Gbogbo ohun tá a kà yìí kò sínú, kò jẹ́ kan nu gbogbo ohun tá a kà. Ó sì wá rí i pé àá òun fàwẹ́ lẹ̀sẹ̀, òun gbàwẹ̀.
Kí Ọlọ́run kó ṣamọ̀nà wa.
Allahu amin.
Alákọ̀ọ́kọ́ náà, àníyàn yẹn láfi ṣèdájọ́ fún àti gbólóhùn tó bá sọ. Inú kó jẹ́ pé ó tako àwẹ̀ inú Islam, gẹ́gẹ́ ṣe èèyàn ṣe máa ń tako ìrun. Inú kó má jẹ́ mùsùlùmí, tó pé èèyàn lè jórúkọ, ó lè máa jórúkọ mùsùlùmí kì í sì ṣe mùsùlùmí.
Kì í ṣe mùsùlùmí.
Ẹ̀rí.
Ó gbèrú ni.
Ó gbèrú ni, tó pé ẹ̀sìn tá à ń sìn inú ọ̀kan ló ti ń wá, àkídà ni.
Bẹ́ẹ̀ni.
Bí àkídà ẹ̀ ò bá gba àwẹ̀ wọlé, tá a bá rí i mọ̀ pé eléyìí kò gba àwẹ̀ wọlé, kò gba àwẹ̀ wọlé sínú ẹ̀sìn, pé ó ka àwẹ̀ kún pé àwẹ̀ kò sínú ẹ̀sìn, ẹ̀rí sìn òun gbà wọlé, kèfèrí ni.
Ìyẹn pé ẹ̀yàn lè di kèfèrí.
Ìyẹn lè di láàrin tó bá ti fà tó pé tíyẹn bá ti fi ọ̀kan nínú orígun márùn-ún tó gbé Islam dání, tó bá ti takò, tí ò bá ṣe lẹ́ni pé kò gbà gbọ́ ni, tó pé ìgbàgbọ́ ni máa mú yẹn ṣe nǹkan. Ẹ̀rí sìn ń bẹ nínú wọn tó pé ẹlòmíì ò gbàgbọ́, ọ̀pọ̀ mùsùlùmí tí kì í gbàwẹ̀.
Tó ṣe pé kò inú gbàgbọ́ tiẹ̀.
Inú gbàgbọ́ tiẹ̀ pé àwẹ̀ yẹn Ọlọ́run bá ìfẹ́ pípa nìkan, Ọlọ́run bá ò fẹ́ fìyà jẹ wa, òun pọmọ Ọlọ́run, mi ò pọmọ Ọlọ́run.
Àwẹ̀ ò Yóò wá fàwẹ́ lẹ̀.
Yóò wá fàwẹ́ lẹ̀, kò ní gbà, kò sí ohun tẹ́ fẹ́ ṣe fún níwàásí.
Allahu Akbar.
Tírú àdìọ́kàn bẹ́ẹ̀ bá wà fún ẹnìkan tó bá jẹ́ mùsùlùmí, ẹ ti mọ̀ pé eléyìí kèfèrí ni, kèfèrí yẹn ni. Ká má wulẹ̀ dájọ́ pé ṣó náwẹ̀ àbí ò náwẹ̀, àbọ̀ fẹ́ sàn àwẹ̀ àbí kò fẹ́, kèfèrí ni. Kọ́nà kí ṣe wá sí fún kọ́nà kó ṣe ni, kọ́nà kó tún dá padà sí Islam òun ni.
Lábala yìí ṣe ni pé wàlá Ọlọ́run ni kó ṣàánú wa.
Àmín, àmín.
Kódà ń bẹ nínú tá a gbọ́ àfáà mi gbapá náà tó ṣe pé yóò máa mọ̀ yóò sì filẹ̀.
Allahu Akbar. Subhanallah.
Yóò máa mọ̀ yóò filẹ̀ ní pé òun ti súnmọ́ Ọlọ́run ọba ju pé Kó máa gbàwẹ̀ lọ.
kó máa gbàwẹ̀ lọ. Àṣetán ló jẹ lérè, Ọlọ́run jẹ́ kí ṣetán kó jẹ wá lérè.
Pé òun ti súnmọ́ Ọlọ́run ju pé kó máa gbàwẹ̀ lọ.
Ọlọ́run má jẹ́ kí ṣetán kó jẹ yẹn lérè. Ṣetán ti jẹ lérè ńbẹ nìyẹn. Tí ṣetán bá ti ń jẹ lérè lórí àwọn kan tó jẹ́ rúkùn, tó jẹ́ pé orígun nínú Islam, tó jẹ́ pé ibẹ̀ lèèyàn lọ ṣubú sí, tó jẹ́ pé inú àwọn fòrún lèèyàn tẹ̀ ní problem ó tún sàn. Àwọn pé inú àwọn orígun òpó tó jẹ́ Islam doni dó dání ọ̀nà ìbúni al-Islam alhams, ọ̀rọ̀ agbọ́nrin tá a gbọ́dọ̀ sọ sí ni ó ti pọ̀ jù la gbọ́dọ̀ láàfin yà síbẹ̀. Ń pé nínú àwọn orígun tó gbé Islam dúró, tí ọkàn bá yẹ Islam yẹn yẹ, òun náà ni àwẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àbẹ́ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni.
Òun náà ni àwẹ̀. Tí èèyàn bá ti wá takò àwẹ̀ látọkàn wá nínú àkídà ẹ̀ tí ò ká kún, ẹ̀rín sìn tí ò ká kún, kí ni ṣe Islam fún?
Wàláyé kódà ká tó mú àpèjúwe zakat ńgbà anabi sọsọlám tánàbí kò láyé, táwọn apá kan láwọn fẹ́ yọ zaka mọ́, tí Abubakar radiyallahu anhu tó dìde.
Bẹ́ẹ̀ni, tí Umaru ṣàlàyé pé ó wàá gbógun sí àwọn tí wọ́n kírun.
Wọ́n kírun.
Tí wọ́n jẹ́ pé zaka ni wọ́n yọ.
Ń pé zaka ni wọ́n yọ.
Tí wọ́n sọ pé anabi sì gbógun ti àwọn sọ pé tí wọ́n sọ pé la ilaha illallah ọ̀nà gbógun ti ẹ̀rín sìn èwo ní tiẹ̀.
Àmọ́ tòun ti bẹ́ẹ̀ Abubakar ni àti irun àti zaka òpó kan náà ni wọ́n.
Ọmọ ìyá kan náà ni.
Ẹni bá fọ̀kan lẹ́nu ẹ̀.
Dáadáa, òun gbógun ti wọn.
Òun gbógun ti.
Dáadáa náà ni àwẹ̀ pápá. Ẹni tó bá ti jẹ́ mùsùlùmí tó pẹ́ ẹni mùsùlùmí tí kì í gbàwẹ̀, tí ò sì kan ò sì ṣe, tí ò ní lálùkà, tó pé àkídà ẹ̀ àdéhọ́kàn ẹ̀ fún ẹ̀ ni kò lọ bí pé àwẹ̀ jẹ́ ọ̀ranyàn, tí ò bá fẹ́ gbà, tí ò fi gbà á, kẹ́fì mọ̀ pé gèfèrí ló ń tọ̀.
Allahu Akbar.
Ẹ̀rín sí ìyẹn ò tún nídìí pé a máa sọ pé ó fẹ́ sàn àwẹ̀ ni, ó fẹ́ tán àwẹ̀ ni kankan. Ìsìlámù ẹ̀ ti bàjẹ́. Ìsìlámù ẹ̀ ti bàjẹ́.
Ìsìlámù ní ó kọ́ lọ tún ṣe náà.
Dáadáa báyìí, tẹ́ bá sì fura, ẹ bá fura sí, ẹ rí i pé kì í ṣàwẹ̀ nìkan. Ẹ rí i pé kì í ṣàwẹ̀ kan, àwọn òpó mi pápá ti wà tó ti blẹ̀ sí lọ́dọ̀ ẹ̀.
Ibi tó kó bá tẹ̀ ti blẹ̀ sí, kí wá làwọn àwọn fòrún àwọn nǹkan míì ti ń bẹ lábẹ́.
dáadáa báyìí, Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ti blẹ̀ sí lọ́dọ̀ ẹ̀. Àwẹ̀ tó já sí pé nínú oṣù 12, oṣù kan ṣo náà ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀sìn nígbà tí ẹ̀ ń sọ̀rọ̀ nípa hadith Aisha pẹ̀lú Haruriya tí wọ́n ń bèèrè tẹ́tẹ́, ẹ̀rín sìn èmi rí tàlíl díẹ̀ kan fún un. Wọ́n yẹ pé bọ̀n gbogbo nǹkan kọ́ ni hikima gbogbo nǹkan kọ́ ni Islam máa ń gbé kalẹ̀ fún wa, ni máa ń sọ pé nítorí nǹkan báyìí, nítorí nǹkan báyìí. Tó yẹ pé wọ́n sọ pé ah, ó ní ká má kírun, ká má sàrùn, àmọ́ sì ní ká san àwẹ̀. Kí ni hikima tó sábẹ́? Ẹ̀rín sìn ìgbà míì ìmọ̀ hikima máa ń yé wa, ìgbà míì hikima kì í sì yéèyàn. Àmọ́ mi rí pé irun àsìkò orun gùn.
Bẹ́ẹ̀ni.
Àsìkò orun ó gùn, ó máa kí lọ rẹpẹtẹ ni.
Àmọ́ àwẹ̀ ìkan náà ní
ìkan ṣúná ní lọ́dún. Ẹ̀rín sì kó tó wá fàwẹ̀ náà lẹ̀, Ẹ̀ kó tó wá fàwẹ̀ lẹ̀ pé kò ní ẹ̀rín sì ẹ̀mí mi rí kàánú nínú àtúrà àmọ́ mo rí pé dáadáa
pé kò ní san. bí ò rí àyílà bẹ́ẹ̀ kí yóò rí tọ̀lá kí.
Ọdún sì pọ̀ tí ó fi kírun rẹpẹtẹ. Ká máa sọ pé ọjọ́ 5 tí obìnrin fẹ́ fi ṣe nǹkan àládà ẹ̀ ká kó filẹ̀ yẹn kò tí ì dín kankan nínú tó fẹ́ ṣe.
Allahu Akbar.
Àmọ́ àwẹ̀ Oṣù kan ṣo kó wá fi bí ọjọ́ 5 fi filẹ̀ ká sọ pé ó yà yọ̀ǹda fún un. Ó dà pé ẹ̀sìn náà, ẹ̀sìn obìnrin náà kò fẹ́ pé gan ni. Ẹ̀sìn wọn ti pé tẹ̀tẹ̀lẹ̀ ká tó wá yọ̀ǹda yẹn fún ẹ̀rí sìn ìdí nìyẹn kí ẹnìkan kó wá dìde nísìnyí kó jẹ́ ẹni tó ń dálàáfíà kó wá sọ pé òun ò gbàwẹ̀ tó jẹ́ mùsùlùmí tó tún jọkùnrin, ṣé òun ṣe hélà ni?
Ọ̀rọ̀ yìí yẹn.
Ọlọ́run kó ṣàánú wa. Ẹ̀rí sìn.
Ìyẹn pé tá a bá ti rí i pé irúfẹ́ yẹn bẹ́ẹ̀, ọ̀nà méjìlá gbà fi wò. Ọ̀nà àkọ́kọ́ ni pé kó jẹ́ pé Islam ò sí lára rẹ̀ Irú eléyẹn nísìnyí a ti mọ̀ pé tó sísan ò kò sí ohun tó kàn pẹ̀lú.
Kò sí lára ẹ̀. Dáadáa báyìí ẹ̀yin ẹ̀ pé ká ṣe wáàsí fún un pé kó tún wọnú Islam ni, ká tún wọ Islam fún ẹ fún ni aza murtad. Ẹni sìn mẹ́ẹ̀ tó bá já sí pé àṣetá ní jẹ́ lérè nípa pé kásálì òròjú àbí àìgbàgbọ́ yé ẹ̀sìn náà, àbí kọ́kàn kan pé Ọlọ́run kò ní wàhálà tó bẹ́ẹ̀ kankan, kò lè tó bẹ́ẹ̀ kankan, ká ṣe wáàsí fún, ká ṣe wáàsí fún, ká sì fún kùtùrà ẹ̀, ká fi ewu tó wà lérí àìmágbàwẹ̀ kí yẹn fi hàn ẹ̀sìn. Ihun tí èèyàn bá gbà tọ́nà ni kí yẹn san padà ẹ̀ pé nǹkan náà ti lágbára nìyẹn, àti ẹ̀san tí ń bẹ nínú àwẹ̀ gbígbà kí yẹn jẹ́ kó mọ̀. Tó pé ẹlòmíì bí èèyàn bá mọ̀, tí ò bá mọ ẹ̀san aláwẹ̀, kò mọ̀ tí ń jẹ́ ẹ̀san fẹ́ni tí ń gbàwẹ̀, kò sì mọ oríire pàtàkì àwẹ̀ gbà, èèyàn lè máa fi ráre. Ẹ̀rí sìn ibi táyé sì ti ń lọ yìí, alhamdulilayi, oṣù Ramadan bá dé, adéyà pé àwọn ṣẹba púpọ̀ ní wọn máa ń jáwọ́ lára nǹkan tí yẹn bá tó á kù lórí pé orí pé kò tí kàwé kún náà tí ibi tó dé, níbi tí àwọn báwẹ̀ bá ń bọ̀ kìkì tí máa ń kà àti báwọn ẹ̀rí àwọn mọ́sálásí máa ń kún.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí tí àwọn ṣẹba gbogbo nǹkan máa ń ṣe tó wáyé pé èèyàn tó á kù pé wọn náà kò wò.
Futihat abwabul janna wa ghulliqat abwabun nar.
Àwọn kìíní ẹ̀ láfi nìyẹn fi ṣe wá sí fún irú èèyàn bẹ́ẹ̀. Ẹ̀rí sì bóyá Ọlọ́run lè ṣe, Ọlọ́run lè fi mọ̀nà.
Allahu Akbar. Jazakumullahu khair. Ọ̀dà tó bá di pé ẹni tí à ń sọ yìí òun dédé mà lọ́sàn-án àwẹ̀, kò jáde kúrò nù Islam, ó sì kúrò nù Islam, ṣùgbọ́n wá dédé mà ló sì fi àwẹ̀ ńlẹ̀ ní kò gba àwẹ̀, kí ni ìdájọ́ tí ń bẹ fún irúfẹ́ èèyàn bẹ́ẹ̀?
Kàfàrà ni.
Kàfàrà, yóò ṣe kàfàrà ni.
Kàfàrà ni.
Kí la gbà lérò ìtanràn?
Tó máa irú ẹ̀ náà ni tó máa tó jẹun pàṣẹ kò gbàwẹ̀, àbó pé àbí ó ti bá wọn jẹ sàárì ló sì yá ló di ọ̀sán, nǹkan kan ò ṣe nǹkan jẹun.
Ká dédé jẹun.
Àbó sọ pé mi fẹ́ gbàwẹ̀.
Ọ̀rọ̀ kàfàrà yìí, ìtanràn yìí, báwo la ṣe ṣe?
Wọ́n ní
Báwo la ṣe ṣe? Àwọn àfáàjọ yóò wá pé al-itqu, as-sawm, al-it'am, ó jẹ́ nǹkan mẹ́ta. Yóò wá kẹ́ fún alálàyé ráńpẹ́ lórí ẹ̀.
Wọ́n ní ala tartib.
Naam.
Itqu raqaba. Itqu raqaba.
Naam.
Wọ́n ní ìtanràn yẹn ó jẹ́ nǹkan ìtanràn kan tó yẹ pé sanction ńlá ni tí Ọlọ́run bá gbé kalẹ̀ kó fún mọ̀ pé ihun tá a fi lẹ̀ yẹn nǹkan tó pàtàkì ni. Torí pé tí bí sanction bá ṣe wá, bí bọ́ọ̀lù à ń pè gbà ní Yorùbá, ìtanràn lásọ̀.
Naam.
Bí ó ṣe tó ni a fi ń mọ rírì nǹkan tá a fi lẹ̀.
Ìyẹn pé bí ìbáwí ẹ̀ bá ṣe tó,
ìdájọ́ ìbáwí bá wá fún nǹkan tó bá ṣe tó láṣẹ mọ̀ pé nǹkan tó lágbára.
ohun tá a fi lẹ̀ kíní ẹ̀ tóbi púpọ̀.
Ṣé rí i pé gbogbo ìtí àwọn sọ tẹ́lẹ̀ tọ́lọ́run Ọlọ́run pàpà ló yọ̀ǹda sọ pé ẹ̀san àwẹ̀ náà padà, ẹ̀san padà, ẹ̀san padà, ó jẹ́ pé ẹ̀kan náà ló fẹ́ san.
ẹ̀san padà,
Àmọ́ tó bá di wípé èèyàn wá finú fẹ̀dọ̀ sọ pé mi ò fẹ́ jẹun, nǹkan ò ṣe mí, ìbáwí náà máa ń gba lágbára. Ìbáwí náà lágbára. Ìbáwí náà mẹ́ta ni.
Naam.
Alákọ̀ọ́kọ́, èèyàn ó bọ́kù ẹrú.
Naam.
Yẹn pé yóò lọ rẹ ẹrú ló kó ẹrú, yóò sì libere ẹ̀.
Àwa lẹ́rú mọ́lẹ̀ ni.
Ẹ̀rín sìn etí kò rọ́kọ̀bà òun ni kò sì sá sí ẹrú.
Bẹ́ẹ̀ni.
Tí ò bá sẹ́rú àbí tí ò ní kápá, yóò wá bọ́ sínú pele kejì.
Naam.
Ẹ̀rín sìn.
Ìpele kejì asọ́ọ̀mù.
Òun náà ni
pé àwẹ̀.
Àwẹ̀ yẹn dépò kó fi gba oṣù kan tó fi ilẹ̀ tó gbà yẹn, wọ́n dọ́bùlù ẹ̀ fún.
Yóò gba oṣù méjì.
Yóò gba oṣù méjì.
Oṣù kan ló filẹ̀.
Tẹ́lẹ̀, ó gba oṣù méjì.
Ó fi gba oṣù méjì.
Oṣù tọkún tó sì fi ilẹ̀ yẹn, ó lápá àwọn tọ̀hún wọ́n gbọ́ oṣù kan, ó pọ̀ oṣù kan náà tẹ̀lé tẹ̀lé ni. Ṣe pé wọn yóò àwọn ọmọdé kì í ṣe pé mo fẹ́ gbà tẹ̀lé kí n gbà tọ̀la kí wọ́n gbà kó sápò oṣù kan bẹ́ẹ̀ kọ́ lọ́run ó pa wá láṣẹ àwẹ̀ ká gbà á tẹ̀lé tẹ̀lé kó fi tán ni àbẹ́ẹ̀kọ́ tó pé Ramadan ó ní àyàmọ̀dù dat. Ìwọ wa nígbà tiẹ̀ kó jẹ́ pé ìwọ náà sọ pé ńgbà tó yẹ pé mi ò jẹ́ mo á ń gbà bó ṣe wù mí, ń gbà lónìí, ń gbà ìwọ náà gbà tiẹ̀ náà báwọn náà ṣe gbà àmọ́ lóṣù méjì bẹ́ẹ̀ ni kò gbà.
Tẹ̀léra wọn.
Tẹ̀lé tẹ̀lé àwọn mọ́tàtà bí ẹ̀yìn ṣàárẹ̀ mọ́tàtà bí ẹ̀yìn tẹ̀léra wọn tó pé àwọn náà àwọn tó ń pàpà àwọn náà gbà tẹ̀léra wọn ni ìwọ náà gbà tiẹ̀ náà tẹ̀léra wọn àmọ́ kó jẹ́ oṣù méjì.
Ó wá kan ìtàm.
Tó bá tí ò bá lè ṣe yẹn wọ́n ní ìtìyàmù sí tí miskina.
Àwọn tọ̀hún tẹ̀lé ọgbọ̀n ọjọ́ ni wọ́n sọ fún wọn.
Ní wọ́n sọ fún wọn.
Àmọ́ òun tiẹ̀.
Ọdí ọgbọ̀n kìíní 60.
Ń jẹ́ 60 fún òun nìyẹn.
60 ló jẹ́ fún un. Ẹ̀rí wọ́n sọ fáwọn tó pé ẹni tó ń pé ìjọ kan ṣo olùkọ́ máa fún miskin kankan lóúnjẹ. Ẹ̀rí sìn òun pa miskin méjì papọ̀. Ìjọ kan ṣo.
Jẹ́ pé 60 miskin aláìní ló fún lóúnjẹ.
ká sọ pé Ká sọ pé onítọ̀hún nísìn kò ní agbára àti gbàwẹ̀, ó sì ní wà nùlà lórí. Ẹ̀sìn òun nísìn gẹ́gẹ́ bí àwọn àgbàlagbà.
Tí ò lè gbààwẹ̀ mọ́, wọ́n sọ pé kó fún èèyàn lóúnjẹ ní ọjọ́ kan ṣo, fún oúnjẹ kan ṣo lọ́jọ́ kan, oúnjẹ kan ṣo lọ́jọ́ kan. Ẹ mọ̀ pé yóò fún èèyàn lóúnjẹ fún 30 jours, fún 30 ọjọ́. Àmọ́ òun tiẹ̀ nísìnyí yóò fún èèyàn lóúnjẹ fún 60 jours.
Allahu Akbar. Wàláhi, a dúpẹ́ lọ́dọ̀ yín púpọ̀, Sheikh, lórí gbogbo àwọn àlàyé yìí. Ètò yìí bí ẹni pé kó máa lọ, ká má dìde ni. Bí ètò yìí ṣe ń lọ, inú wa dùn púpọ̀. A sì rò pé gbogbo yín tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wa, gbogbo yín náà inú yín ó máa dùn fún ètò yìí tí ń lọ. A bẹ̀ Ọlọ́run, Ọlọ́run kó san wá ní ẹ̀san rí. Ẹ̀sìn náà, Ọlọ́run kó fi rọ̀ wá lọ́rùn jù báyìí lọ. Ọlọ́run kó gbogbo ohun tá a bá ṣe nínú oṣù Ramadan yìí, Ọlọ́run má ṣàtẹ́wọ́gbà ní ọ̀dọ̀ wa. Ọlọ́run kó fàlùbáríkà sínú gbogbo ohun tí à ń ṣe. Ní ìparí, a sọ fáwọn ustaz wa, wọ́n bá wa ṣe àdúrà tá fi kó ètò yìí kún lẹ̀.
Ṣíwájú náà, a kí Dr. Ishaq Akani pé lórí gbogbo àwọn atọ́nisọ́nà àti gbogbo ibi tẹ́ gbé ọ̀rọ̀ gbà tó sẹ́sí pé gbogbo ẹ̀ náà ni ó wúlò tó ṣe àwọn jàmá ní àǹfààní, tó yẹ pé gbogbo ohun tí ẹ béèrè fún, tí ẹ gbà lọ́tún gbọ̀nà lósìn láti ti máa bí wá, gbogbo ẹ̀ náà ni ó jẹ́ nǹkan tó yẹ pé ó ń kó àìrójú bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìyá wa ní Islam, tí a sì tan ìmọ́lẹ̀ sí lọ́dún wọn bí Ọlọ́run bá ṣe fẹ́ yé àwa náà. Ó kù jù bẹ́ẹ̀ náà lọ, àmọ́ gẹ́gẹ́ bí àsìkò, akin púpọ̀, kọ́lọ́run mọ́ṣẹ́ bá san lẹ́san, wá ṣe àlékún àlùbáríkà ìmọ̀ yìí fún yín.
Àmín, àmín,
Ọlọ́run mọ́ṣẹ́ ṣe bẹ́ẹ̀. Á tọrọ fún iléeṣẹ́ yìí, Ọlọ́run má jẹ́ nǹkan kan kó ṣe láburú Ọlọ́run bá gbogbo àwọn olóòtú iléeṣẹ́ náà, láti rí directeur fi kárí gbogbo àwọn òṣìṣẹ́ náà. Ọlọ́run jọ̀ọ́ jàre, má ṣe bá kún wọn lọ́wọ́, má ṣe bá dúró tì wọ́n lọ jàre. Ipa tí TV Sunna Yorùbá ó ń kó nílùú Benin kì í ṣe ipa kékeré látara àwọn nǹkan tí à ń rí káàkiri pẹ̀lú nǹkan tá à ń gbọ́ àti ní gbogbo àgbáláyé. Ọlọ́run má balẹ̀ iṣẹ́ náà jẹ́, Ọlọ́run jẹ́. Àwa tọrọ fún atọ́kùn wa tó jẹ́ pé aṣojú wa, tó jẹ́ òní responsable Dr. Abdulrahim Shitsani, lórí àwọn àkọlé kankan tí ń gbé jáde, bó ṣe bọ́ sí nínú àsìkò kọ̀ọ̀kan, èyí tó bá àsìkò kọ̀ọ̀kan mu òun náà ní ń gbé jáde. A ní sọ̀rọ̀ àwẹ̀ nínú iléyá, a sì ní sọ̀rọ̀ hajj nínú àsìkò míì, tó yẹ pé gbogbo àsìkò kọ̀ọ̀kan pẹ̀lú tẹ́ẹ̀mù tó bá mu ni, tí a sì wá ń yànnà náà bí pẹ̀lú àwọn ọ̀pọ̀lọpọ̀ ogunlọ́gọ̀ àwọn afa lórí ìrìnà. Ọlọ́mọṣẹ́ bá dúró tí àwọn náà, ọlọ́mọṣẹ́ dúró tí wọn jàre. Ramadan tí a sì á bẹ̀rẹ̀, ọba tó fún wa ní bẹ̀rẹ̀ rí, Ọlọ́mọba yóò fún wa ní ìparí náà rí. Àwa àríṣẹ́ olóore àríṣe ń bẹ̀, gbogbo èyí tó jẹ́ àṣìṣe, Ọlọ́mọṣẹ́ ìdáríjì wa. Èyí tá a máa tún wá ṣe láṣìṣe, Ọlọ́run jàre, máṣe máa kó wa yọ̀ ń bẹ̀. Ọlọ́run kó gbà fún wa, kó jẹ́ ká ṣe pé ká jẹ́ ká ṣe jìnnà. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilaik. Subhana rabbika rabbil izzati amma yasifun,
wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
وسهلا يا رمضان، شهر التوبة والغفران، مرحبا بك رمضان رمضان، شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام، مرحبا بك رمضان رمضان، أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله، أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران، مرحبا بك رمضان رمضان، شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام، مرحبا بك رمضان رمضان، أهلا وسهلا يا رمضان.